Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá jákèjádò gbogbo àgbáyé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Èmi náà ni mo ṣe sàlámù àlékún o fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Tuntun tún lélẹ́yìí tí mo tún gbé wá yìí o. Tuntun tẹ́ bá gbọ́, ó tún sẹ̀. Tuntun eléyìí tún zẹ̀, ó tún sẹ̀, ó tún lágbára. Wọ́n tún gbé wa débẹ̀, wọ́n tún já wa sí kankan o. Hey, gbogbo ẹ̀yin màmá bàbá tẹ́ wà lókè òkun àbí tẹ́ wà Nàìjíríà, tẹ́ máa ń lọ sílùú Nàìjíríà, wọ́n ní ẹni agbójú òkun lè kò jẹ́ ní agbá o. Ibi tẹ́ fojú sí ọ̀rọ̀ gbábẹ́ o. Ṣé fídíò tí mo mú wá fún wa yìí, àwọn nǹkan tẹ́ máa gbọ́ níbẹ̀ ó pọ̀ gan. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa pátápátá ẹ jẹ́ ká dìímú sọ́wọ́ sí wa o. Ẹ má jẹ́ ká fi jẹun, because àwọn nǹkan tá expect tẹ́ bá ń gbọ́ ó lẹ́tìkẹ́, ó lágbára yéye. Àwọn nǹkan tá máa gbọ́ nínú fídíò yìí, àwọn nǹkan tó ká màmá tó lágbára tó kọjá bẹ́ẹ̀, òun la máa gbọ́. Ah, ilé ayé ogun, ilé ayé wàhálà, ilé ayé ogun, ilé ayé wàhálà. Ẹ má yẹ kí Lady K láàgùn jìnnà jù. Ẹ jẹ́ kí sáré gbé wọlé, ká sáré jọ ṣe kíni, ká sáré jọ gbọ́. Tẹ́ bá wá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ má gbàgbé láti turn notification bell yín. Ẹ má tún wá gbàgbé láti bá wa share. Ẹ bá mi share ètò yìí, ó lágbára o. Ah, ilé ayé, hey, Yorùbá, àfi k'Ọlọ́run kó ṣàánú wa, àfi kí Ọlọ́run kó ṣe kíni, kó ṣàánú fáwa ìran Yorùbá ní ìkóríta tadé dúró yìí pẹ̀lú gbogbo ohun tó wá tẹ̀. Ẹ má tẹ̀ jẹ́ kí n rojọ́ jìnnà tó sọ́dọ̀ ẹ̀ pé mo ti fẹ́ máa lọ, mo ti fẹ́ máa rojọ́. Ẹ̀yin jẹ́ ká jọ kọ́kọ́ gbọ́ná. Ẹ ṣé gan.
Ti jẹ̀bi, màá pù tiẹ̀ bọ́ ẹbí yẹn, ẹni tó record yẹn, ẹ jẹ́ kí gbogbo aka fast forward àbí ká rewind, ká wò pé ṣó yẹ kí bọ̀bọ̀ in the right sense ẹ̀ pé Wàsíù ní àwọn èèyàn gàmú, because this is a private talk. Wàsíù jókòó pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀. Ah, ẹ̀yin ọlọ́pọlọ ni mo fẹ́ bí o. Ẹ̀yin ọlọ́pọlọ tẹ̀lé fi ọpọlọ gbé kíní yìí sílẹ̀, ẹni mo fẹ́ kẹ́ make a comment. Wàsíù gbé kíní yẹn sílẹ̀, àmì Wàsíù ń sọ̀rọ̀, ìwọ tó wá ń record ẹ̀, ìwọ gangan ló yẹ kó wí pé ah, ṣé tí n bá post kíní kò ní di gòbe? Ó ti yé yín. K1 the Ultimate, ẹ má bínú o, mo lè má pe Wàsíù Wàsíù. Kò sí nǹkan kan tó bá di tí yẹn bá pe Wàsíù. Tó bá fa máa pe bàbá Adéyẹmí, Lámídì Adéyẹmí lẹ máa pè é, torí mo rí ẹ̀kọ́ tó sọ fún pé stop saying Wàsíù Wàsíù. Wàsíù Àyìndé ni Wàsíù Àyìndé ń jẹ́. Kí n ju Wàsíù lọ, tí bá dé iwájú Wàsíù lẹ́nìí, ó máa pè mí lórúkọ mi ni. Òun ló dífá fún nǹkan tó ṣẹlẹ̀ tí àwọn kan tó kọ́kọ́ sọ̀rọ̀. Ẹni pé mi ìgbẹ́nu sí gbogbo ọ̀rẹ́ torí mi níta wọ́n ní ẹ ó rí president fi ẹ mọ̀ wá àwọn ọmọ Èkó bọ́ ẹ máa ṣe wọ́n. Tó bá gbé Èkó dáadáa, you will never blame K1 torí pé ó jẹ́ president. Ẹ gbàgbé bó ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ. Ẹ ní ever blame ẹ wípé nítorí ẹ president ló ń bá sọ̀rọ̀. Àbó kí ni wọ́n o. Èmi ni mo gbà lẹ́nu àwọn ọmọ Èkó tó wà nínú àsàlátù wa. Tó bá wo oṣooṣù wa mọ̀ àwọn olùtìfù mo láwọn sísà mi kan, wọ́n máa pè ìyàwó mi by orúkọ tó sọ. Èmi mo ní irọ́ irọ́ irọ́, àwọn oṣù ọmọ Èkó, ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ìbàdàn níyàwó mi. Ó ti ní ọmọ tó dàgbà nígbà tí mo sọ yìí, as far back as 2015 tí mo ti lọ́mọ bíi 15, 17 years lọ́wọ́, 20 gan. Ẹ wá ń pe àwọn ọmọ, ẹ ń pe ìyá wọn, ẹ ń pe lórúkọ. Àwọn náà sọ pé táàmù Èkó ni èmi ò fẹ́. Ẹjọ́ àlejò lè wá mọ́ṣáláṣí tí àwọn mi ò fẹ́ kọ́ mọ orúkọ òun, mi ì fẹ́, wọ́n lè stop. So don't ever let us blame K1 for that. Ọmọ àti bàbá ni, politician matter ni. Ẹ̀yin ò kàn yín, ẹ̀yin máa gbẹ́nu sọ̀rọ̀ tí ò kàn yín. Ẹ̀yin èèyàn kò kàn yín. Èmi ò kí ìyẹn mi tiẹ̀ kákún torí Èkó ni mo dàgbà sí. Mo dẹ̀ mọ báwọn ọmọ Èkó ṣe sọ. Ẹ̀gbọ́n mi kan wà níbi tó ẹgbẹ́ tí mo ṣe bá sọ̀ tọ́sìn ni àbá ní fìyẹ́lẹ̀ àlàdé àwẹ̀, kí ló ṣe ẹ fìyẹ́lẹ̀ àlàdé bá mú fún mi ọkàn bẹ̀ yẹn. Mo lo àpọ́nlé ní èdè yẹn. A lot of people don't know that. Tẹ́ bá láwọn ọmọ Èkó ìmí bá máa bá àwọn mẹ́sàn-án ní àbámẹ́, kí ló ṣẹlẹ̀ yẹ ẹ? Ah, kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ tó wá wò pé àwọn ìyá tá a ní, ẹ bá mi pa tápọ̀rọ̀ tó bá make sense, ẹ lè bá mi share. Nígbà míì tá a bá dàgbà dé stage kan, ẹni màmí ń lò fún mi, àbúrò ìyá mi, ẹ̀gbọ́n ìyá mi, ẹ ló máa lò fún mi. Àwọn kan wà bẹ́ẹ̀, ẹ jẹ́ wà lọ bẹ́ẹ̀. Ṣe ní K1, ní ọ̀rọ̀ K1, K1 is somebody tó jẹ́ pé ó yẹ ká kọ́kọ́ ronú pé ìyá ẹ̀ kú kí n tó play bàbá yìí, because ẹ bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé bàbá yìí ó yẹ kó kúrò nínú, kò yẹ kó jẹ́ ìjẹ́ àfa àwọn ò dáa pẹ̀lú statement tó make yẹn. Àwọn náà pé president ní all sorts of name, àwọn náà jáde. Èmi ti sọ fún yín tipẹ́tipẹ́ yìí pé look, ẹ̀yin èèyàn mi, àwọn tó ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì yàtọ̀ sára tá a fẹ́ so tọrọ o. Ṣé mi tí mo níṣẹ́, ǹjẹ́ ò lẹ ti rí mi lórí live lẹ́yìn àná àtẹ̀ní tí mo wà ń lé? Ṣé mi tí mo níṣẹ́ mi tó dá mi lójú tí mo mọ̀ pé bẹ́ẹ̀ ni máa ti jẹun? Àwọn tó ń fi jẹun ọ̀tọ̀, àwọn tó wò pé àjẹkẹ́mi náà gbẹnu sí ọ̀tọ̀. Ẹ blame this guy, ẹ blame bọ̀bọ̀ tó kọ́kọ́ fídíò náà ẹni, ẹ blame ẹ. Ẹ ń sọ̀rọ̀ pé ó gírí president fi ẹ fi òun àti president sílẹ̀, yín ò kún anybody wa. Àwọn ọmọ bọ́yìn jọ ń ta now about Oníkìjìpá. Ẹni pé ńgbà tí Oníkìjìpá tí bàbá yẹn máa sọ̀rọ̀, Ẹ gbọ́ statement Oníkìjìpá pé ìyá Wàsíù, ìyá K1 The Ultimate kú. Lẹ́yìn tí màmá ẹ̀ kú, Oníkìjìpá fẹ́ ṣe ìyàwó, bóyá ọmọ ní àbóhùn ní, I don't know, but this same hour K1 yìí ó lọ pọ́n bàbá yìí lé. Ẹ wá rò wípé ẹjọ́ tó lọ, èló ni Oníkìjìpá máa fún Wàsíù tí Wàsíù ò lè dá padà? Ìyẹn K1. Ẹ bá mi ṣí àkíní, ẹ jẹ́ ká kọ́kọ́ rò bẹ́ẹ̀ o, torí tó bá jẹ́ mi náà bí ṣe máa rò nìyẹn o. Owó tí Oníkìjìpá fún fọ́jọ́ ìyàwó yẹn, tí Wàsíù bá lòun ò lè wá, màmá òun kú, Oníkìjìpá máa reason pẹ̀lú ẹ̀ pé ah, ìyá ẹ̀ kú lóòótọ́, but máa yìí ó dìde ẹ̀ pọ́nlé. But somebody on his private house talking to somebody on the private thing, then bọ̀bọ̀ tó record yẹn gangan, tó bá ń gbọ́ mi, ẹ ṣí ẹ̀ kó dé ọ̀dọ̀ wọn. Bọ̀bọ̀ tó record yẹn gangan, òun ló dá gbogbo wàhálà yín sọ̀tì yìí lẹ̀. Gbogbo àwọn àfáà ń bọ́ta. Mo ti ẹ̀rọ àwọn àfáà tó ń bínú, àfáà kan bọ́ tó dìdì máa ṣépè ní. Irú àwọn àfáà yẹn kò yẹ kán jẹ́ àfáà tó máa ṣàdúrà fún yàn mọ́ṣáláṣí tí yàn máa tò sẹ́yìn wọn. Ẹ máa ní aláàjì ń sọ, ìwọ tó o bá lọ sà sí mi, àbò jẹ́ náà kàlí kan lójú sí mi, ìwọ náà má kú mọ́, nítorí pé mo mọ̀ pé the more tó bá ṣe ṣèkà yẹn, ìkà ló máa pàwọ́ náà. Ẹ lọ kọ́lẹ̀, ire máa bá oníre, ìkà máa bóníkà, àtórí àtìkà kò sí ìtó gbé. Tí Wàsíù bá máa mú jẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Tí K1 ò bá ní mú jẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Let me just tell you this: a lot of people are using àwọn scenario tí ò yẹ kó máa sọ. Ẹlòmíì tí ò wọ́ọ̀dì kó sọ̀rọ̀ wà bọ́ta, wà máa bú bàbá 67 àbí how old ni Wàsíù ń sìn. Sense wo ló make? Kí ló dé tá a fẹ́ fi kíní ẹjọ́? Wàsíù tó ń bá àfáà wí, K1 tó ń bá àfáà wí, ìgbà tí K1 ń bá àfáà wí, K1 ò pass insult yẹn sí Oníkíjìpá. K1 ò pass ẹ̀ sí Akéwùgbà Gold o, kò pass ẹ̀ sí àwọn tó jẹ́ àfáà ńláńlá tó pé o, because K1 will not call Oníkíjìpá. Oníkíjìpá ò ní dìde láti odidi ìlú Èkó wá sí ibẹ̀ yẹn kí K1 máa sọ pé òun gànù, òun kọ́ ló ń bá wí. Àwọn young àfáà kan wà mẹ́ẹ̀ẹ́dọ́ pé nǹkan tó yẹ kán ṣe ní right time wọn ṣe. Ẹ̀yìn àfáà èso tọ̀rọ̀, bàbá mi Akéwùgbà Gold ti sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ọmọ Ọ̀yọ́ làwa, adẹ̀ lọ́gbọ́n lórí. Ọmọ Ọ̀yọ́ làwa, alọ́gbọ́n lórí. Kì í ṣe pé mo fi ń fọ́nu. Tẹ bá rọmọ Ọ̀yọ́ tó bá jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, èyí náà mọ̀ pé eléyìí ó proof pé ọmọ Ọ̀yọ́ lòun. Ẹ wá jẹ́ ká blame àwọn yẹn. Wàsíù ò bá àwọn àfáà ńláńlá wí bọ̀ títoró ti ní àfáà, gbogbo àwọn àfáà bá gbé jẹ, ó bá ó wá sọ tinú ẹ̀ nítorí pé òun ló ń ṣe nǹkan. Ṣé yìí ò mọ̀ pé inú a lot of things Wàsíù ṣe ń jọ yẹn, ó wà aggressive that very day. Arẹ́ni díẹ̀, abínú díẹ̀. Wò now, this so man K1, K1 the Ultimate, this man love her mom. Kò sí bí ìyá oníkálukú wa ṣe lè dàgbà tó tẹ máa fẹ́ kó kú. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi. Mi ò ka comment o, because mi fẹ́ káwọn èèyàn di activate ọ̀rọ̀ mi, torí mo máa rẹ́ni tó máa ní ọ̀rọ̀ tí mo sọ yẹn ipá kan. Ṣé rí bí Wàsíù ṣe love màmẹ́ ẹ̀, ó ń fi agbára, ó fi ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, tẹ̀gàn kọ́. No, you say if the video didn't leak out, that mean pé K1 ò ní respect fún àwọn àfáà. Personal thinking, that is your own personal thinking. You don't think that way, right? Let me tell you, tó bá ní àwọn kan sórí, àwọn kan wà tí mo lè bú, àwọn àfáà kan wà tí wọ́n lè bú tó bá kéré síyàn. Màmá ẹ̀ ní now, wáyé tí ẹ mọ̀ pé ó yẹ ó máa dùn pé his mom pass away, a máa wò pé ah, ìyá mi kú. Ṣé pé wọ́n wò pé ah, ẹ tí ẹ fún ní respect pé ó ṣẹ̀ṣẹ̀ lose ma, ó ṣẹ̀ṣẹ̀ lose màmá ẹ̀ ni. But tẹ bá wò pé láàrin èmi àti yín, ẹ wò ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹnu lè gbé anybody. Bẹ́ẹ̀ mi náà ṣe sọ̀rọ̀ sí, mo ti sọ ìbò kan, mo ti tàbọn, ẹnu gbé mi ni. Àwọn tó bá lọ́gbọ́n orí wá ní pé ah, ó ti tàbọn, pé mo rántí pé yìí ló yẹ kí n lò, mo lo ha, nítorí kò ń ṣèdè bàbá mi. But àwọn àáfàá tó bá lọ́pọlọ lórí, mo repeat ẹ̀, àáfàá tó bá lọ́pọlọ, wọ́n á mọ̀ yìí pé kò bá the whole general wí. Ok, wáyé tó ṣe jẹ́ yìí pé tó bá bú pásítọ̀ kan, pásítọ̀ tó ṣẹ̀ ní kẹ́ ẹ bú, gbogbo àwọn pásítọ̀ ò ní jáde. Àwọn àáfàá ta tọrọ pé ah, bàbá mi Wàsíù Àyìndé ọ̀là àlùbáríkà tó pọ̀, báyìí báyìí báyìí, ẹ jẹ́ wá sọ kankan. Ibi tí K1 ti ṣe mistake lọ́dọ̀ tèmi, ó níbi tí Oníkíjìpá ti sọ pé kó tọrọ àforíjì. Ó yẹ kí bàbá wa gba máìkì pé ah, Oníkíjìpá Farouk, mo respect yẹ, torí Oníkíjìpá gangan ti fi ọpọlọ sí pé ẹni tó lè dìde níjọ́ tí yẹ ẹ̀kú tó wá kọrin fóun, òun ò lè yín sọ̀tì ẹ̀. Bọ̀ àpọ́nlé yẹn kí Wàsíù kan ní àódà o. Àwọn àfáà yín tí mò ń bá wí, àwọn àfáà àwọn ọmọ yín ni mò ń bá wí, mi pass information sí gbogbo ọ̀dì àfáà. That exactly nǹkan tẹ́mi expect kí Wàsíù kan ṣe sorry. Ibi tí bàbá yìí ti jẹ̀bi nìyẹn. Ẹ wá gbọ́, ìwọ tó bá wá wo eléyìí, tó bá jẹ́ pé nǹkan tá àfáà yìí ṣe dáa, a jẹ́ pé èèyàn bí àfáà yìí nìwọ náà. Ẹ máa play fún yín o, mo rí lórí ibẹ̀ yẹn ni. Kódà èpè àfáà yìí ó sún mi jẹ́ nǹkan tí mo fi fẹ́ dá sọ̀rọ̀. Ẹ wò dán Aláàjì, mo wà on live now. Ẹ ní bá wẹ tí Ààrẹ Almaroof TV 2 ṣe bẹ́ẹ̀ máa ń rí tẹ́lẹ̀, TV 2, Ààrẹ Almaroof TV 2 máa jáde.
Ok, ẹ̀yẹn wá gbọ́ ilé. Anybody tó bá fẹ́ wò mí, tí ò bá ti follow mi, ó lè má máa rí show mi. Ló ti yé. Ṣé ẹ mọ̀ pé Wàsíù Àyìndé ó lágídí? Wàsíù tó wá jẹ́ nìkan tó yẹ pé kò like kéèyàn lazy. The statement tó make yẹn, ẹ mú one and two statement yẹn pé ó yẹ kó lọ sọ́dọ̀ màámi, ó yẹ kó wà lé bàbá mi, ibi iná jókòó sí tọ́wọ́ ganu sí ganu sí yẹn ní gbogbo àwa mú dání. Why tó ṣe jẹ́ pé ó rí bẹ́ẹ̀? It's not about pé nǹkan tí Wàsíù sọ ó dáa, but mo lè bẹ́ẹ̀ tó bá kéré sí mi wí, ẹni tó bá jù mí lọ lè bá mi wí. Kí ló dé tẹ́ ganu síbẹ̀ yẹn? But èmi bí ní pé bọ̀bọ̀ tó record yẹn, òun ló yẹ kó cut yẹn. Ó ti mọ̀ pé anything Wàsíù Àyìndé ní that day, ó yẹ kó cut ẹ̀. Ṣé bá rí gbogbo scenario, gbogbo àwọn ìyàwó wọn, ṣé rí ẹni tó ṣe kíní yẹn gangan, ó fún àwọn blogger ní jẹni, òun gangan lè máa rérò lórí page ẹ̀. Ibi tí ibi tọ́lọ̀ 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 ní agbára dé nìyẹn. Àwọn blogger tó lẹ́nu, wọ́n kọ̀ tiẹ̀. Ibi tí fẹ́tà ti rìn, wọ́n kọ̀ tiẹ̀. Ìyàwó ẹ̀ ti kejì náà, ibi tó ti rìn, wọ́n kọ̀ tiẹ̀. Ibi tó ti gbé fídíò fún ìyàwó ẹ̀ náà, ìyẹn náà tún yín sọ̀tẹ̀ tó gbé fídíò fún, wọ́n tún kọ̀ tiẹ̀. Gbogbo yẹn la rí náà. Ok, Emmanuela, right? Ibi tí ẹ wòlú bẹ́ẹ̀ sìn, ebi ọmọ tó ṣẹlẹ̀ ọ̀bọ̀ tó bí mi nú nǹkan tí Emmanuela ṣe jọ yẹn, wọ́n gbé fídíò fún olóhùn ṣòkò ayé ṣòkú nìkan náà gbé fídíò fún. Bóyá ó late àbí kò late, kò tún appreciate bọ́ọ̀ yẹn, bóyá ló gbéṣẹ́ fún, bóyá ó fẹ́ fún lọ́fẹ̀ẹ́ ni, I don't know. Gbogbo ìlọ́ọ̀tì ló máa ń ṣẹlẹ̀ níjọ́ tí yẹn bá ń ṣe òkú. Nígbà tí mo ń ṣòkú ya bàbá mi, lọ́ọ̀tì ni àwọn tó jẹ́ gbọ́n mi gan, mo dà wọ́n nù ní mi ìdá olóhùn ara máa kún ẹni. Ẹ wò yẹn, ẹ̀yin yẹn wá bá mi gbolé, ẹ bá mi ṣe àkíní àáfàá yìí. Wọ́n tó o bá jẹ́ family àáfàá yìí, ẹ lọ bá bàbá yìí sọ̀rọ̀. Bàbá yìí gangan fúnra rẹ̀ ó ní láti apologize. Ẹ bèrè pé kí nìdí? Tẹ́ ẹ bá gbọ́ tán, ẹ mọ̀ dí. Nítorí pé bàbá yìí bó ṣe wà yìí, tí kí wọn bá gbé case ẹ̀, wàhálà, ó possible kí bàbá yìí lọ sẹ́wọ̀n, because o ò mọ Wàsíù rí. Wàsíù ò pè é party, o ò wá sí wa party. Wàsíù bá àgbàlagbà báyìí, ó dẹ̀ ń gbé ẹni ẹlẹ́ni ṣe èpè tó ń gbéṣẹ́ ẹ fẹ́ gbọ́.
Gbogbo tó bá ní agbára sí kọ́mọ sáré káàkiri yóò parí láìpẹ́ yìí. Àwọn wọn dáadáa sí rẹ̀ làwọn àbá ni wọ́n ń ganu. Ẹnu bá tẹ̀ wá gbé ọtọ sí wọn ló wí a word, a word, take apology, I'm very sorry, kò ní dáa fún ọ. Wọ́n bá ní òní mímọ́, ó tó sì dé ikú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́, wọ́n ti bọ́ lọ́wọ́ nísì. Ọmọ tí wọ́n ti wà látọ̀dọ̀ Ọlọ́run ti wà ojú aburú tó rọ̀ Amẹ́ríkà yóò sọ sínú lẹ́yìn tó.
Alábòsí nìyẹn Rashidi, mò ń bọ̀ fún ẹ.
Àbá àtọ́láyé, àṣebáàrí o, àṣebáàrí àwọn kábíyèsí rà. Àwọn tó ọmọ lọ́mọ, àwọn tó pàdé ní ìpàdé lọ́mọ, àwọn ọmọ bẹ̀, àwọn ọmọ jàǹkó á ní lọ, láwọn àgbà ń ganu, yóò wọlé àwọn àgbàlagbà tó wà ládùúgbò wọn yìí, yóò wọlé àlùlù tá a wà, yóò wọlé àwọn tó pilẹ̀ lù yìí, yóò wọlé àkúwò fi kàn bíbẹ̀ ọ̀rọ̀ la ilaha illallah. Lọ́wọ́ gbọ́dọ̀ Ọlọ́run ẹ kúrò gbọ́. Àwọn tó bá ní kálukú á lọ yẹ ẹ̀wọ́n kùdì. Àwọn àbá àti wọn lọ bẹ̀, wọ́n lọ pé wọ́n ni. Ìwọ Ìsìlámù lọ́nà pé wọ́n sì ròyìn yàrá bó ti da tó ibẹ̀ yẹn dáadáa ni. Ètò jẹ́ gbèsè ní Ìsìlámù wọn sọ fún mi. Àwọn ti tọ́ọ̀chì kẹtí ọ̀kẹ́ yóò tọ́ọ̀chì, ó ti ta wá pọ̀ mọ́lọ́wọ́. Àwọn ló wà sọ fọlọ́wọ́ kọ́lọ́wọ́ lálàsí rẹ̀. Ọyẹ ìyá àwọn àfa ẹnu ẹ̀kọ́ wọ́n tó wá lọ tí kàpọ́lọ́jì ló jẹ́ mọ́ sọ bàbá bá ní tí sọ ìyàwó yẹn fún bàbá fújì. Aṣíwájú àwọn ní a sì gbà fún wọn. Mo fi títa jẹ́rú ẹ̀ tó jẹ́ pẹ̀lú Yorùbá kò sí ìlú tí wọ́n ṣe bẹ́yà fún wọn. Abẹ́òkúta wá, Ìwó wá, Ọ̀ṣun wá, gbogbo Olúwa lọ́dún jẹ́ mufti díárì láwọn bá bàbá mòdì ìrùtọ́ láwọn yọ̀ǹda. Ó sì jẹ́ bẹ́ẹ̀ ayé gbogbo olú gbogbo Yorùbá lọ́gbà fún wọn. Pé mufti wá ń kọ̀rẹ́ẹ̀tì rẹ̀ wípé take apology. Àwọn wọn mọ̀ wọ́n ti mọ̀ yí pé àwọn onímọ̀ bí àwọn jọ kìí sí bẹ́ẹ̀ bí àṣà Yorùbá. Àwọn àbá àbá jọ kìí sí. Wọ́n mọ̀ yí pé tọ́ba ti dáná àbáwọ̀ ọ̀ka. Ó sì ti dá sọ́ọ́ ní kọ́kọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀ wọ́n ti fọwọ́ wọn sí mọ́. Àwọn ìtàwọn bàbá mufti ní pé wọ́n gbọ́dọ̀ rí àgbọ̀dọ̀ nínú yàrá yín mọ́. Torí àwọn aláàrí fẹ́jọ bí wa. Tọ́jọ́ bí wa tẹ́ ń tẹ́ ẹ já síwájú wa tí bàbá ṣe alẹ́ fún yín. Ẹni ṣe ń jọmọ́. Tí gbogbo wa sì gbà fún yín. Ló gbé yín ó yí ó dá yín pọ̀ máwọn àfà tí ó mọ̀ ní nǹkan kan wò ni. Tó bá rí bẹ́ẹ̀ bí mo ti wíyà yóò wọlé gbogbo ẹ̀jẹ̀ ní fi wí yóò wọlé abẹ́ ti ṣe ìjìyà mi. Gbogbo tó bá ní agbára sí kọ́mọ sáré káàkiri yóò parí láìpẹ́ yìí. Àwọn wọn lára sí rẹ̀ làwọn àbá ni wọ́n ń ganu. Ẹnu bá tẹ̀ wá gbé ọtọ sí wọn ló wí a word, a word, take apology, I'm very sorry, kò ní dáa fún ọ. Wọ́n bá ní òní mímọ́ ó tó sì dé ikú ni. Ọ̀nba pẹ́ẹ́lẹ́ ti sọ̀rọ̀ ọ̀nà owó fún you are very stupid. Olórí gbogbo wa kọ́dà bàbá pàdé ẹ̀ kọ́dà bí ẹ̀sà kírun bàbá pàdé ẹ̀ Islam ní apẹ̀lẹ́, you are very stupid again. Ó ní méjì àwọn ń yẹ ìyá àwọn àfà oníwọ̀n ganu wa àbọ̀kọ̀ jọ wá lójú wọn ló ti daláwo tipẹ́tipẹ́. Wọ́n ló ti daláwo tipẹ́tipẹ́. Àwọn tó wá dàwù ni òun náà ló padà wú ọ. Àbá àbẹ̀gàbà àwọn tí wọ́n rí Islam fi lánàá láwọ̀ ọ̀gá yìí àwọn Awólọ́wọ̀ ni ilé ńlá ti pati wọ́n dé. Gbogbo ẹ̀yin àfà ẹ̀ jẹ́ bí gbogbo ẹ̀yin àwọn nǹkan tó jáde wà nígbà tẹ̀ ní ìsinmi Ọlọ́run tó dalé ta ló ní ìsinmi tó dalé? Kò sẹ́ni tí ò dogun ìsinmi. Ẹ̀yin náà lẹ̀ jẹ́jẹ́ ìwọ́n tó bá lọ ní ìsinmi tó ju tèmi lọ ọ̀yà wá wọ́n ní. Ètò tàbí lójú tó bá lọ mọ́ ọkọ̀ Ọlọ́run kan tó gbèmí tí mo dòkó yìí lọ Àbí tó ju tàwọn àbáwá yìí lọ, gbogbo alájọ kọ́ ọ̀rọ̀ tí ń jẹ́. Ẹ̀yin lẹ pollute environment. No, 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 no.
Ẹ̀yin náà gbọ́, ó sọ fún ọmọ ọlọ́mọ kó máa parẹ́ sáyé tọmọtọmọ. Ó sọ fún K1 bẹ́ẹ̀. Ah, mo rí ọ̀dẹ̀ kan tó ní alábòsí ni mí. Ẹ mo kọ́kọ́ fẹ́, ẹ má bínú o, ẹ mọ̀ pé mo ti ní mi fẹ́ bad comment lórí bíbá ẹ̀ bọ́ mi ní dáhùn náà. Ẹ jẹ́ kí n sáré scroll, kí n sáré block ẹ̀. Last time tó máa rí kíní mi mọ́ lélẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa kò ṣe gbogbo àwa tá a wà lórí íńtánẹ̀tì lórí wa pé aláwòkú lẹ́lòmíì. Ok, Rasheed, ṣé Rasheed Lawan àbí ṣóun ló sọ bẹ́ẹ̀ ṣá? Ẹ̀hẹ́, ok, ṣóun ló sọ bẹ́ẹ̀? Kí n má lọ block wrong person. Ṣóun ló sọ bẹ́ẹ̀? Ok, ṣe rí ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa against ọ̀rọ̀ yẹn, but ọ̀pọ̀lọpọ̀ máa follow àárín kan ni mo sọ pé ọpọlọ tí oníkálukú wa ní díẹ̀díẹ̀ ni, bí oníkálukú ṣe ń gbé ọpọlọ lẹ̀ díẹ̀díẹ̀ ni. Mo wá fẹ́ béèrè, ó dùn mí tí mo ti block bọ̀bọ̀ yẹn. So nítorí pé Wàsíù sọ wípé àwọn àáfàá ganu, òun ló fi deserve irú èpè yìí lọ́wọ́ irú àáfàá yìí. Ẹ́ ṣé nínú èpè tí màá yìí ń ṣẹ́ fún K1 àti àáfàá ganu tí kò ń ṣèpè, ẹjọ́ ìwo ló worst jù? Irú ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ sẹ́mi náà o, mo sọ̀rọ̀ bọ̀tà àwọn tó ń ṣépè mi ní lọ́bẹ̀ torí mi ò fẹ́ lọ́bẹ̀. Àwọn tó ń ṣépè fún àwọn bàbá tiwa, àwọn ayé ò rí ọ̀rọ̀ tá àrẹ níná rí, wọ́n ti ń wọlé aláwo nítorí mi tó ń sà sí mi, wọ́n ń sà lóríṣiríṣi tó ń gbọ́wọ́. But ìyẹn by the way ni. Ṣẹ́rí ikọ́ tí mo ṣe láìkọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn fans mi ni pé torí mo mọ̀ pé ọlọ́pọ̀lọpọ̀ ṣe láwọn tẹ máa ń ṣe àìsí yẹn tí wọ́n follow mi, tí wọ́n mọ the way I talk, tí wọ́n mọ the way I put my stuff together. Mo máa sọ fún yín pé àwa gangan olórin ni wá, sọ̀rọ̀sọ̀rọ̀ olórin àti artist kankan náà ni wá. Artist kan ti pè mí, ó ní ààrẹ tó bá yẹ pé Nàìjíríà lẹ wà ni wọ́n máa ti fi sínú film, which is tèmi náà believe. Ó ní wọ́n máa ti fi sínú film. Báwo ni odidi àfà tó dàgbà bẹ́ẹ̀ yẹn, ó tún ní ládùúgbò àwọn èmi náà mọ̀ọ́mọ̀ post ẹ̀, a máa ràn wọ́n lọ́wọ́ nítorí mo rí Adéolú, a máa ràn wọ́n lọ́wọ́ nítorí pé tí K1 bá rírú àwọn àfà yìí, kó kàn kọ́kọ́ pe àwọn kọ́kọ́ kọ́kọ́ fọlọ́pàá mú àfà yẹn, kó wá béèrè lọ́wọ́ yìí pé kí ni nǹkan tí mo ṣe tó wà láǹkó ṣe pè fún mi. Number one, ò sí ní party mi. Ẹ mọ̀ pé inú bí àwọn àfáà kan tí wọ́n pè, èmi ò bá àfáà jà o, bọ́n tó bá wò pé bóyá àfáà ni mò ń bá wí, onítọ̀hún ò gbé ọpọlọ sí. Aláàjì jẹ̀bi. Ọ̀nà tálájì fi jẹ̀bi, ẹjẹ́ tó sọ K1 the Ultimate, the only way tó fi jẹ̀bi ni wípé ìgbà tí Farouk Oníkíjìpá, ẹ má bínú, èmi ò mọ báyìí tó ń pe àwọn àfáà tó wọ́n lè tún ní pé mi ì fi àyẹ́sí kan sí, èmi ò mọ bí ṣe lè pé, bọ̀ tí bàbá rọ́bì ni mo pé rọ̀dí àtàlà la máa ń lò fún bàbá lówòrò. Aláàjì Oníkíjìpá tó jẹ́ olórí gbogbo àwọn kinní ní Kwara àbí Ìlọrin, whatever, Kwara State. Aláàjì yẹn, ọpọlọ tí Aláàjì tún fi sọ̀rọ̀ lẹ́yìn yẹn pé tí n bá wá sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ́ẹ̀tún ní ṣó yẹ kí n sọ irú ọ̀rọ̀ tí mo sọ, má yẹn gbé ọpọlọ kalẹ̀. Oníkíjìpá ò ṣe pé wọ́n ní dẹ̀ say I know the way this guy behave, bó ṣe máa sọ̀rọ̀. Àwọn tó wà talented nínú àwọn àfa, irú àwọn yẹn la fi tọrọ. Kódà ìgbà tálájí wá sí mọ́ṣáláṣí wa ní bóyá ó 15 or 14 ni, mo dúró, mo bàyà fọ́tò, ó ṣe wáàsí fún wa ní Beautiful Life, inú gbogbo wa dẹ̀ dùn pé ah, àwọn èèyàn lélẹ̀. This kind of stuff ó bá ń ṣẹlẹ̀. Ṣé mo tẹ́mi náà bá ní kí n dákẹ́, àwọn ìpọ̀lọpọ̀ ti pè mí, ààrẹ kílẹ̀ yín rí sí? Mo ní ẹ mọ̀rọ̀ Facebook ẹ tẹ́mi bá sọ tèmi sí wa ní ó lè ló gbìjà wá síbi ẹ pé K1 fún mi lówó oúnjẹ rí, àbí kí n tún lọ agbo K1 kí n náwó, èmi ò tẹ́ náwó fún K1 mọ́. Mo máa ṣàkókò jáde wá ti rá ní bàbá Ọ̀yọ́ dé, bàbá Ọ̀yọ́ tí K1 bá ti kì í yẹn ti tó ọ̀pọ̀lọpọ̀ wọn. Bí mo dágbò Òṣùpá tí n bá fẹ́ yọ kọ́bọ̀ mi ní yọ, Òṣùpá máa kì mí, àwọn tèmi nìyẹn. Oníkálukú ló léèyàn tiẹ̀. Ó wá lè ti torí pé mo support lágbájá kó máa bú mi. Bọ̀ ṣe ní nǹkan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni pé ah, ẹ let me continue on the Yorùbá Nation, please. Ah, brother mi, bọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ là ń sọ yìí. Ẹ mọ̀ pé kò yẹ ká máa gbé igbá àti agbọ̀n ká gbọ́dọ̀ gbé padà. Má bínú, brother mi. Ìjọ tẹ bá fẹ́ kí n enlighten lórí Yorùbá Nation, you will text me on my +1 202 855 1748 wípé nǹkan báyìí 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 wà, àwa discuss. Àwọn èèyàn máa ń fún mi ní discussion mi pé ààrẹ, kí lẹ́yìn rí sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. I swear to Almighty God, mi ò gbìjà wá sí wo, bọ̀ àwọn àfáà kan wá múnú bí àwọn èèyàn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn ń sòkú ìyá ẹ̀, ó dẹ̀ ń bínú, ẹ̀yin dẹ̀ ń ṣépè fún. Ẹ̀yin náà worú nǹkan tá àfáà yìí sọ, ó wo máa yín sùsù tó ló máa ó lóun máa parẹ́ tọmọtọmọ tó da irú àwọn bàbá yìí. So nọ́ńkàlí táwọn àfáà ti wá ní ni pé kó fi bàtẹ tó ń gòkè jẹ́. Mo máa ń sọ kíní pé ẹ̀ẹ́rí ẹni tó lóòlù jù yín lọ, Ẹ ló lórí burúkú ni wọ́n ní ẹ ọlá tó ní lóògùn. Wàláhì, mi ò gbàdúrà kọ́lá K1 lọ́lẹ̀, nítorí pé àwọn ò tí ì dé wọ́n pẹ́ ni nǹkan tí K1 ní àdẹ̀ lè gbàdúrà fún kó lọ́lẹ̀. Mo ti ṣàdúrà yẹn. Ìwọ tó bá wá wò sùsù kó wo pé ààrẹ níwọ̀n bá bóyá nọ́mbà 3 ni mo súnmọ́ nínú 1 to 100, níwọ̀n bá ṣéǹjì tí mo ní yìí, tí wọ́n dẹ̀ sì wà ní zero level, tó kọ́dà tí nǹkan mi bá tún wà nínú zero, o ò tí ì débi zero gan. Ṣe àwọn pé kọ́ tó múyàn sí zero gan, wà á kọ́kọ́ sún pé ah, èmi náà ti dé zero, zero ẹ̀ máa dé one, one and a half, two, two and a half, two, three quarter, four quarter, five quarter, kó tó dé three. Ká ní mo wà nínú three tó wá wò mí sùsùn, ìwọ tó wà ní zero tó ní ààrẹ o máa wálẹ̀ ni, ìwọ ò dẹ̀ tí gòkè. Àgbà Sheikh Oníkíjìpá, okay, thank you very much, Aja Sheikh Oníkíjìpá, I love that man. But àbókì mi, àbókì tèmi nínú gbogbo àwọn àfà láyé, ṣéwù ọmọ Musa ni o, kò sí téyìn kan lè mọ̀ ọ́ sọ, ọmọ Musa ni. Àṣẹmáàdẹ̀ tó wé bàbá inú náà máa wá sí Amẹ́ríkà. So ẹjọ́, ẹ jẹ́ kájọ fi kíní, ẹ jẹ́ kájọ fọpọlọ sí àwọn àfà. Ẹ má bínú, mo bẹ̀ yín, èmi fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Tẹ́ ẹ bá mọ̀ yìí pé Kùránì tẹ́ ẹ gbé dání yẹn, nǹkan tẹ́ ẹ gbé dání wà nínú Kùránì tó lágbára, tẹ́ mọ̀ pé kò ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ máa ṣépè, ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú. Ẹ wo pé ọmọkùnrin yìí, ẹ jẹ́ àgbàgbé pé Wàsíù Àyìndé olórúkọ. Ẹ wo pé ọmọkùnrin yìí ó ṣẹ̀ṣẹ̀ lost màmá ẹ̀ ni, ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. A lot of scenario ló happen ní party Wàsíù Àyìndé. Ẹ dáríjì náà, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tó yẹn pé ẹ ganu tí ò pèèyàn kan, ẹ ganu lásán ló di wàhálà báyìí. Ah, íńtánẹ́ẹ̀tì ti ya wèrè o. Tí ò bá ṣe àwọn tó ń fọ́ọ̀sì mi, kódà ìyàwó yín kan wà lẹ́ni tó ló pé aláàjì wọn náà sọ̀rọ̀ lórí kíni, ọ̀pọ̀lọpọ̀ ló pẹ̀pẹ̀ ààrẹ a fẹ́ gbọ́ perspective ti yín, kí ni ẹ̀yin rí ṣe bẹ̀? Wàhálà mi ìfẹ́ sọ̀rọ̀, mi ìfẹ́ sọ̀rọ̀, kọ́ máa ní gbogbo ẹ̀kọ́ ń bọ́ ẹ bọ́ta bẹ́ bọ́ta. Ibi tẹ́ ẹ bá lo, èmi ò ní lọ́bẹ̀ o. Tó o bá ètí Wàsíù, wàhálà ti tiẹ̀ yẹn. Tó o bá dẹ̀ láìkẹ̀, wàhálà ti tiẹ̀ yẹn. Bọ̀ tèmi wò ni pé ẹni tó lè dìde níjọ́ tí màmá ẹ̀ kú, ó lè lọ gba máìkó kọrin. Kódà mo wò pé ẹdun náà, ṣé tí Wàsíù bá débẹ̀ yẹn, mo wò pé ṣó máa máa jó ni àbó máa rẹ́rìn, á máa sunkún sínú. Ẹ mọ̀ kan tí Yorùbá sọ pé kéèyàn máa sunkún sínú, ó dẹ̀ ń kọrin. Ẹ wò yẹn ló yẹ ká máa gbé yẹ̀wò. Èmi ò kì í ṣe blogger tó kàn ń bọ́ta tó ń ṣépè fún yàn, tó ń ba ayé èèyàn jẹ́. Ọlọ́run ò ṣe mí bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ jẹ́ followers mi, ẹ love and like. Ẹ mọ̀ pé anytime tẹ́ ẹ bá rí mi tí bá jáde fún yàn, wọ́n dárúkọ mi ni. Anybody mi tó bá lè sọ fún mi pé ààrẹ ó ti dídì bọ́ta fún èèyàn kan rí tí kò dárúkọ ẹ, tó kàn jẹ́ pé wọ́n ló kàn dárúkọ ẹ, kó jọ bọ́ta bí kò sọ fún mi, tí n bá rí proof ẹ, wà láà máa fọ́ onítọ̀hún ní gift. Mi ò kì í ṣe blogger àti wọ́n ò ṣe blogger tó ń wọ owó. Blogger àti wà ní pé ká kí gbogbo àmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo brother mi tó ń béèrè ọ̀rọ̀ Yorùbá Nation sí. Ọ̀rọ̀ tá à ń sọ is not about Yorùbá Nation. Topic mi ti show pé ẹ̀yin àfà, ẹ dáríjì K1. Ìṣe wa fẹ́ gbọ́, ẹ̀yin àfà àtẹ bá tún bọ́ tàtẹ̀ bẹ̀ sí ní ṣépè fún K1, àwọn boys máa jáde tó fẹ́yìn náà o. Oníkálukú lè yan tiẹ̀ bí kódà kí Wàsíù kó máa gbáyàn létí báyìí, àwọn èèyàn sì máa like ẹ̀. Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Ẹ má jẹ́ àparọ́. Ìyé èèyàn kú, ta ni kò tán sí ibẹ̀ yẹn? Ẹ wá ń bínú ẹ̀ nítorí pé ó ní àwọn àfáà ganu. Ọmọ Yorùbá lèmi, àfáà ganu ó yàtọ̀ sí pé kó ṣépè fún wọn. Mo lè ti repeat ẹ̀fẹ́ ìjọba ṣe wọlé. Private talk Wàsíù Àyìndé ni ó ń bá ẹbí ẹ̀ sọ̀rọ̀, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni, bóyá burú ẹ̀ ni, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, mi mọ̀. Ẹni tó record gangan ló fa kéwọ̀n sí wàhálà o. Ọ̀rọ̀ yóò bá má dé ta o. Kò sí nǹkan kan tó wà náà, kò kàn mú dání pápápá, kò edit ibẹ̀ yẹn, because mo nígbàgbọ́ yìí pé bọ̀bọ́ yẹn ó ṣe ó jù sí agbe ni. Ẹ wá mọ worst part, òun tó ṣe kíní yẹn gangan, ó lè má rí èèyàn 200 wó lọ́dọ̀ ẹ̀. Bọ̀ṣẹ́ láwọn tó kọ́ọ̀tì á nìyẹn, tó kọ́ọ̀tì ẹ̀, wọ́n máa ti rí èèyàn 5,000. Àwọn ìpọ̀lọpọ̀ ló ti cash out láti jẹta yẹn, wọ́n ti cash out gan rẹpẹtẹ lórí ẹ̀. YouTube ti kún. Tó bá tán YouTube gbàrà sí wàá gbọ́ K1 The Ultimate gbàrà, àfa ilé ìfúnlẹ́sì gbàrà, àtàwọn àròbó àfa, àtàwọn àròbó àwọn àfa tó ẹgbẹ́ gbẹ́nu sí. Ṣé ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ́gbà tí Tọ́ní Táyé Currency rí ọ̀gá ẹ̀fín, tí gbogbo àwọn kan tí ò tiẹ̀ táwọn ayé ò mọ̀, gbogbo náà bẹ́ bọ́ta, wọ́n fira wọn pa. Ìwọ olórin tó bá jáde tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn ọ̀gá ẹ̀ lókè, Ọlọ́run jẹ́ òde bẹ́ẹ̀. Èmi ò ní sọ ju ẹ lọ, èmi ò dá sọ̀rọ̀. Mo ti ní brother mi kan tó pè mí pé ààrẹ ẹ, mo ní mi ìfẹ́ dá sọ, èmi ò ń padà. Tí n bá ti sọ nǹkan, mo ti sọ nìyẹn. Ṣé ní ti K1 tí mo sọ yìí, bí mo ti sọ sí èèyàn 2 million àfọ̀bá ní ẹ ọmọkùnrin kan olóhùn àrẹ àmàrúfù, ó fẹ́ forúkọ mi gba star ni, mi ní jáde fún ẹ, torí tí n bá jáde máa fún ẹ ní chance láti tún ṣe mí kó tún rí owó bí irú àwọn eléwì tó bú mi yẹn. Kò sára àbútọ́ rà fún mi, àwọn tó ti di mọ́líkì. Èmi tó yẹ pé irú ìrònú tí ò bá ti jọ mọ́rú owó, èmi ò ríro kó bú ìyá mi jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá bú ìyá mi, ó jẹnu ara ẹ̀ ń yà ni, torí ó ti kú tipẹ́. Ìwọ tó bá bú bàbá mi, bàbá mi ti kú sí wọn àti ìgbà ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí ibi, ó ti kú tipẹ́. So tó bá bú ọ, máa wò pé ẹlòmíà kò ní dá fún yàrá ìyá ẹ̀, ìyá ò ní ṣe oríire. Ṣé ìyá tó ti kú lè ò ní ṣe oríire? Ẹni pé kò sọpọ̀ lọ́mbẹ̀. Ẹ̀yin èèyàn mi, so ó dàbẹ̀ pé ó fọ́ ni bàbá ò ní ṣe oríire, bàbá ò ní kú re, bàbá tó ti kú already. Sọpọ̀ lọ́wọ́ à ń bẹ̀. Ẹ jẹ́ àjọ rò ó. This is common sense o. Wàláì, common sense. Sense ẹlòmíì common ẹ̀, sense ẹ̀ kò common.
Ẹ wo irú àfa yìí, it's something tí àwọn èèyàn lè sọ̀rọ̀. But a lot of people, you look at me like, ah, Almaroof kò dáa, irú idiot tó wá yẹn, ó lálábòsí mi ni. Kí ni mo fi jálábòsí nínú wípé à ń sọ̀rọ̀ yìí pé K1 kò apologize, ó jẹ̀bi? Ẹ̀yin bàbá mi àfà, ẹ má bínú. Tó ti yé, ẹ má bínú. Táwọn àfà ò bá ti dá sí tí wọn ò bínú mọ́, ó wà ókè. So nǹkan tí mo wá fún gangan ni pé mo wá bẹ̀ yín, gbogbo ẹ̀yin àfà ńláńlá. Èmi ò bẹ̀ àwọn àfà kéréje kéréje tó yẹ pé nọ́ńkà kan fi ba nǹkan jẹ́ náà ní o. Ẹ gbọ́ èdè tí bàbá yìí pè. Ẹ̀yin tẹ́ ẹ bá wọlé, mo fẹ́ kẹ́ tún gbọ́ lẹ́ǹkan sí.
Tó bá ní agbára sí kọ́mọ sáré káàkiri yóò parí láìpẹ́ yìí.
Jẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ bá tẹ̀ wá gbé ọtọ sí wọ́n lọ wí a word, a word, take apology, I'm very sorry, kò ní dáa fún ọ. Ìjọba ní òní mímọ́ ó tó sì tẹ̀ kú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́ wọ́n ti bọ́ lọ́wọ́ nísìn.
Ẹ̀yin náà ẹ gbọ́.
Ọmọ tí
Bàbá yìí ní yóò tó sì tí èkú ni.
Ọmọ tí wọ́n ti wá.
Ó ní kò ní dáa fún ó ló máa parẹ́ tọmọtọmọ.
Yóò sọ sínú lẹ́yìn tọmọtọmọ.
Jẹ́ tún gbọ́, jẹ́ gbọ́.
Àfa àtọ́láyé, àfa àtọ́láyé.
Mo fẹ́ repeat ibẹ̀ yẹn fún yín.
Àfa àtọ́láyé, àfa àtọ́láyé. Àṣebáyé o, àṣebáyé àmọ́
Mo fẹ́ ibẹ̀.
Àṣebáyé àmọ́ kábíyè náà. Àwọn tó ọmọ lọ́mọ, àwọn tó pàdé ní ìpàdé lọ́mọ, àwọn ọmọ bẹ̀, àwọn ọmọ jàǹkó á ní lọ, ó láwọn àbá àganu, yóò wọlé àwọn àgbàlagbà tó wà ládùúgbò wọn yìí, yóò wọlé àlùlù tá a wà, yóò wọlé àwọn tó pilẹ̀ yìí, yóò wọlé àdúgbò mi kan níbẹ̀ ọ̀rọ̀ la ilaha illallah.
Àfáà rèé o. Lórí pé wọ́n ń ganu o, lè pé pọ̀ tó yìí o.
Ẹ kúrò gbọ́.
Tẹ́gbọ́, ó ní wá gbúrò gbọ́ tí kò bá ti ṣe kéwàá, a máa mú bàbá yìí.
Àwọn àbá tó lọ bẹ̀, wọ́n lọ pé wọ́n ni. Ìwọ Ìsìlámù lọ́nà pé wọ́n sì ròyìn yàrá bó ti dá.
So ìwọ tó bá wà wòye pé ọ̀rọ̀ tí ààrẹ ń sọ yìí,
Bẹ́ẹ̀ bá tẹ̀ wá gbé ọtọ sí wọ́n lọ wí a word, a word.
ibi tó bí mi inú jù ni pé ó fi ọmọ bàbá yìí ṣépè.
Kò ní dáa fún ọ.
Ẹ máa gbọ́ o.
Ìjọba ní òní mímọ́, ó tó sì tẹ̀ kú ni. Amẹ́ríkà tí wọ́n ní kò sọ́lọ́ wọ́n ti bọ́ lọ́wọ́ nísìn. Ọmọ tí wọ́n ti wá látọ̀dọ̀ Ọlọ́run ti wá ojú aburú tó rọ̀ Amẹ́ríkà yóò sọ sínú lẹ́yìn tọmọtọmọ.
Ṣẹ gbọ́?
Wàlá ìjọba àbá kú àbá àtọ́láyé, àbá àtọ́láyé.
Ẹ̀yin náà ẹ gbọ́.
Àṣebáyé o, àṣebáyé.
Bóyá mo léèyàn tó fẹ́ sọ̀rọ̀. Hello.
Nǹkan bí a ti sọ fún òun fún níjọ́ 7 kó bọ́ síta.
Aha. Ṣẹ́rí àwọn èèyàn ló pè wọlé yìí. Wọ́n ní ẹ̀kọ́ lòun fún Wàsíù níjọ́ 7. Ṣé ó fẹ́ pa ni?
Kò yé mi omi ṣe kí ìgbọ́ ó lóun fún jọ́ 7.
Ẹ send ẹ̀ sí mi, Aláàjì.
Ok.
Ẹ send ẹ̀ sí mi sínsìn, mo fẹ́ play, mo ṣe wà lórí show. Ṣe ti ń gbọ́? Àáfàá mi máa kó bá rẹ̀ níbi tọ́rọ̀ yìí ń babọ̀ yìí. Ẹ send ẹ̀, send ẹ̀. Ṣẹ́yìn náà ń gbọ́? Àáfàá mi máa kó bá rẹ̀ níbi tọ́rọ̀ yìí ń bọ̀. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀, ẹ jókòó jẹ́jẹ́ yín o. Ọmọkùnrin kan kékeré kan ló kọ́kọ́ bú, ó kọ́kọ́ bú K1. Tó bá wá gbé wọn lọ jẹ́ẹ̀lì, ẹ wá náà ṣe nǹkan tí ò da. Ẹ jọ, kí ni ẹ ganu ó ṣe dè pé kò ní yẹ ẹni tó bá ní ọ̀rọ̀ tí àwọn àáfàá yìí sọdà kò ní yẹ. Ó dá inú tí wá bèmí náà báyìí. Wọ́n ganu yẹn, ó ṣe di ọmọ aparẹ́ tọmọtọmọ. Wọ́n ganu, ó ṣe di pé mo fún ní ijọ́ 7. Ṣé iná ń gbọ́ ọ̀rọ̀? Ẹ jẹ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run jẹ́ kálájí tètè ní kíní kó send ẹ̀ sí mi. Inú mi máa dùn gan. Ọlọ́run máa yẹ kó tètè rí send sí mi. Kí pílẹ̀ lẹ́ǹkan torí mi ò ń ṣe ṣó lẹ́ẹ̀mejì. Mi ń ṣe ṣó lẹ́ẹ̀mejì. Ẹ̀hẹ́, ó ti wọlé. Ó yá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ o.
Hey there, you won't believe what we've got in store for you.
Ẹ má bínú, ẹ wá gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ ẹ̀yin yan. Kà á sáré wo kíní kájọ fọjọ́ rí gbé.
Mufti ò lè bí kó mẹ́wọ̀n nítorí bẹ́ẹ̀ wọ́n wá ṣe sùúrù fún èyí wò làwọn àfáà kan wá ń bẹ̀rẹ̀ sí jáde lórí social media tí wọ́n ń wọnú sí mufti lára. Ẹ lọ ṣọ́ra yín, ẹ jẹ́ kó ní yóò pé ipò tí mufti wà gbogbo ẹ̀yin náà ẹ̀ ń ro kan bẹ́ẹ̀, ẹ fẹ́ dé bẹ́ẹ̀, ẹ sì ń ti àti orí ìtẹ́, ẹ ń wọnú sí ẹ tó wà lórí.
Lẹ́nu ẹ sọ́hun.
Ẹ bá sọ̀rọ̀ yìí mùsùlùmí ni tí ò bá yí padà lónìí, ó lè lọ́la kó bọ́ sáyé, ó lóun kò jẹ. Ẹ bá fẹ́ fọ̀rọ̀ òdì, ẹ ti sọ̀rọ̀ òdì sí lásìkò yìí, ó lè jáde yẹn bí adọ́jà ìgbà.
حياكم الله.
Ṣebí wà kálẹ̀ lẹ́yìn àfáà social media yìí náà wà adọ́jà ìgbà.
Ìdájọ́ wà sí òṣèlú kọ́lá wà fún àjẹmú sí ògùn ní kọ́kọ́ lókè tẹ́lẹ̀ kan ṣe kọ́lá wọ̀ ní sí.
Aláàjì òun kọ́ lélẹ́yìí o.
Ẹ̀wọ̀n tí ń lọ sí lásìkò táwa yìí.
Ok.
Ọ̀rọ̀ olórin alágbèéní tó ń fi ẹnu fírísì tó ń fẹnu tẹ́lẹ̀ àwọn àfa.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣe àkíní. A máa wo fíìmù lẹ́nu.
Ẹ̀yin àfa tẹ wá ganu.
Ẹ máa gbọ́.
Ó ní ẹ̀yin àfa tẹ wá ganu síbí, ẹ wá ganu síbí. Bó ṣe sọ̀hún ọjọ́ 3 gbáko làwọn àfa fi ń polówó ẹnu nínú orí social media pé ẹ̀rọ kìlọ̀ fún o, ẹni ó tún ṣe o, tí ò bá tún ṣe yóò wọ gà o.
Yorí kó ganu.
Kò ṣàtúnṣe ẹ̀. Bàbá wa Mufti Diyar Asẹ́ Suleiman Farouk Miskinu Billah.
دام الله حياته.
Ẹ bá ń ṣe bẹ́ẹ̀ kan sí.
شيخ.
Bàbá yẹn wá lọ bí ìjókòó.
Ẹ jọ̀ọ́ ọba, ẹ bá mi ṣe àkíní, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́ tó lọ.
Ìdílé tiẹ̀ náà tó dìde sí tiwọn. Ó di méjì. Wọ́n wá wò yí pé wọ́n wá bójú àwọn afa tó kóró, ojú àwọn afa kọ́rẹ́ lọ́wọ́ níbi ìjókòó. Àwọn àgbàlagbà afa Jẹ̀bú, Ogun State, Lagos State, gbogbo wọn pọ̀ nbẹ̀.
Yẹn láwùjọ kìíní.
Bàbá yẹn wá ní kọ́rọ̀ tó máa lọ jìnnà, ká tó ṣe fìdáwù. Alájì tó sọ yí pé kò sí àwọn afa tó láwọn afa ganu ẹ̀ǹdẹ̀ sókè ló bá dìde. Ní wọ́n á sọ fún yín pé ẹ sọ fún àwọn afa kankan ká má bínú, gbólóhùn ẹ̀yọ̀ kan náà ni. Ẹni àyàn afa ẹ má bínú o, ó sì jábọ̀ ni. Ó lóun ò sí mistake.
La ilaha illallah.
Ẹ wò nǹkan. Lẹ́nu ẹ̀ lọ́hùn, ó ní òun ò sí mistake. Kí ló dé? Ó ní ká mú evidence wá.
Bàbá mufti sọ pé evidence mi lórí social media, ẹ bá ti tẹ́lẹ̀ sí yóò gbé wá. Ó ní no, ó lálákọ̀wé lòun. Àwọn alákọ̀wé wọn lè kí apologize.
Kò sọ pálákọ̀wé lòun o, kò sọ bẹ́ẹ̀.
Bàbá mufti wá rí
Ó láwọn tó kàwé wà ń bì, ó lóun ò kàwé tẹ́tí rírọ́. Ó yá.
Kíní tí máa wà lára rẹ̀ ó ti gùn nù.
حياكم الله.
Kò sì ní gba òdodo lásìkò wọn wá dákẹ́ fún ìdákẹ́ fún tó dákẹ́ fún yẹn, wọ́n wá fi sọ ìwọ pé mínàlì àhámí ìlàlẹ̀.
إلى المهم.
Àkọ́kọ́ ìbí mùsùlùmí ní Abdul Wasi, Abdul Wasi ló kọ rẹ̀ jẹ́.
Ó máa tán sí.
Taba fara yàrá yìí nísìnyí àti ta rẹ̀ bá Islam. Taba bínú sọmọ ìpìlẹ̀ ta lọlé àti ta rẹ̀ bá Islam. Tọ́lá wọn afa kan sọ pé ó yẹ kó bínú kó mbẹ́wọ̀n ni mufti ò lè bínú kó mbẹ́wọ̀n. Tọ́wọ́ fi lè bínú kó mbẹ́wọ̀n àbí sọ̀rọ̀ burúkú sí lódì lódì padà, ó ti ta rẹ̀ bá Islam tó yẹ Abdul Wasi.
Ẹ torí mufti gbọ́n yìí lọ, ó gbọ́n, ó gbọ́n, mufti, ó gbọ́n. Oníkìjìpá àti bọ́lá pè ní mufti àbí ẹ má bínú ẹjọ́ ẹ bá ń dá.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n bí
Yomi lẹ́kan ó ní 11 11 yẹn ò jẹ́ mi ò mọ̀ 11 o.
wọ́n wá sí sùúrù fún èyí wò làwọn àfa kan wá ń bẹ̀ sí ní jáde lórí social media tẹ́ wọ́n ń wanu sí mufti lára. Ẹ lọ sọ́ra yín.
Àfa wo nìyẹn? Ṣé kò ṣe bọ̀dá mi?
Ẹ jẹ́ kó ní pé ipò tí mufti wà gbogbo ẹ̀yin náà ẹ̀ ń ro kan bẹ́ẹ̀, ẹ fẹ́ dé bẹ́ẹ̀, ẹ sì ń ti àti orí ìtẹ́, ẹ̀ ń wọnú sí ẹ tó wà lórí àga lára.
Àwọn lè jẹ́ àwọn àfa tí ò tí ì rí ṣe nìyẹn.
Orí ìtẹ́lẹ̀ ẹ̀sẹ̀ dé.
Àwọn àfa tí ò tí ì rí ṣe nìyẹn wá ní ọ̀dọ̀ yín lọ́hùn. Ẹ má gbọ́.
Ẹ tí ẹ sọ́ bá ṣe, ẹ tí ẹ sọ pé mo ti ẹ̀ rí ẹni yìí rí, kí ẹ máa sọ ìwọ pé mo rí rí, ah, mo ti bà á lọ́wọ́ rí.
Kíní yóò ga o.
Ah, èmi àti sálámà síra wa rí n tó ṣe yìí kìí ṣàìdá mú tó ṣàìdá níbi ọ̀rọ̀ yìí, òfin tó gbé tó dé, torí mo ní máa sọ̀rọ̀ fún ọ pẹ̀lú kọ̀díyà ìsìlámíyà.
حياكم الله.
Ní máa sọ̀rọ̀ fún ọ pẹ̀lú ẹ̀rí èyí tó dé tó gbé tó dé òun ní pé mílẹ̀ àhámí ilẹ̀ ẹni tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ yìí mùsùlùmí ni tí ò bá yí padà lónìí, ó lè lọ́la kó bọ́ sáyé kó lóun kó jẹ.
Èmi ò lè gbé dání lọ́wọ́, ojú ẹ tó sọ̀rọ̀ sí. Wọ́n ló pè ní Wàláì.
Tẹ́lẹ̀ tí wọ́n fọ̀rọ̀ òdì, ẹ ti sọ̀rọ̀ òdì sí láti wòyí, ó lè jáde yẹn bí Adéwálé Àyùbá.
حياكم الله.
Adéwálé Àyùbá.
Ṣebí ìwà kan lẹ́yìn àfa social media yìí náà wù Adéwálé Àyùbá tó fi lọ́wọ́ Ìsìlámù mọ́.
Ṣé wọ́n wà ló fi di Kírísítẹ́nì ni?
Sáàkọ̀sí ẹ̀ bá ń dínkù. Ọlọ́run lè padà fi mọ́ lẹ́mìí tí ó nù láti inú ọkàn rẹ̀ bá burú ló ṣe, yóò sì ṣàtúnṣe ẹ̀. Tí mufti wá ti wá da ogun nǹkan rú lónìí, mufti ń ṣe mọ̀rọ̀ hatul gada, ẹ̀ńtàwí ń ṣe mọ̀rọ̀ hatul yawm, ọ̀la ni mufti rí ẹ̀ńtàwí ń wò ní nìkan pé ó ti dáa fóun, ṣùgbọ́n ti lówó, ṣùgbọ́n akọrin àgbà lòun, ṣùgbọ́n ti wà ní tọ́ọ̀pù, kò mọ̀ pé tó bá wà ní tọ́ọ̀pù máa ń dojú bolẹ̀.
Ó mufti sọ ní kíjìpá, mo respect máa yẹn sẹ́.
Jẹ́ kí n sọ fún ọ sórí ahamu yìí ló ṣe pàtàkì.
Ẹ jẹ́ àgbọ̀.
Ó tún muhimu lọ.
Thank you jàre. Ajá Ariska, ajá ìjẹ máa response sí kìíní mo láìpẹ́ má tètè fún mi létí.
Àmọ́ ìṣe yóò sọ báyìí wà sí olúwe. Kọ́mọ̀jẹ́ kọ́lọ́wọ́ ọba fi ikú ìyá rẹ̀ jábọ̀.
Kékeré tó ṣẹ̀ṣẹ̀ lẹ́nu social media ló náà wà tẹ́lẹ̀ o. Alájà, àwọn àfáà yín.
Ṣẹ̀mí sígbà ló tún wáyé.
Àwọn àfáà yín yẹ wájú Àjọkẹ́.
Ìyá rẹ̀ ti sunlẹ̀ dé péjọ méje dídí sí wa o. Ìyá rẹ̀ ni tó ń bá fẹ́ ṣubú. Owó dàrẹ́ ti kọ́ lọ́wọ́ máa ń gbà. Kí n tí mú owó wọnú àkáǹtì lọ́wọ́ kọ́kọ́ gbà.
Ó dà pé lè ló sọ̀rọ̀.
Ìdẹ́ mi kàwé jáde wá sí ìtẹ́mi kéwà. Ìgbè díẹ̀ díẹ̀ yẹn máa ń jábọ̀. Èyí tó lé bọ́lọ̀ jù láti ṣe òun náà lòkè tó gbé egun. Ìyẹn máa ń ṣe wàhálà gùn, ìyẹn máa ń jọ̀.
Àyùbá convert sí Christian. Ok.
Ìrìn tó fojú ọdún ìdáyé fi mọ́, ó lè bàjẹ́ láàrin ogún ṣẹ́jú. Ń bàjẹ́ bọ́ nìyẹn. Àdìváìsì kejì. Ìyá akẹ́wà ni wọ́n ti lè tí wọ́n ti ń lo ọjọ́ 7 ní sáré àdúrà ẹ̀kọ́. Ọjọ́ 7 míì tó kù wọ́n jáde ká ṣe sọ. Ṣé ààrẹ ni wọ́n bá ní bá ti ṣe kankan sọ́dọ̀ òní lè fún àti bí?
Allah.
Ọlọ́run lè fi 40 years kó yẹ fúláṣì rẹ̀. Fúláṣì rẹ̀ kó fún ọ. Ọlọ́run lè fi 50 years ìyá ọlọ́lá tí ó gbà lónìí gbà.
Àfáà íńtánẹ́ẹ̀tì lédè Aláàjì.
Ìdájọ́ wà sí ìṣe òun kọ́lá wà fáń jẹnu sí.
Ṣèbí yẹ̀yẹ́ ló máa ń ṣe lórí.
So why do so many homes in Prince George's County have messy closets?
Ẹ jọ tó lọ ọ̀rọ̀ so many yìí táwa ń fa ọ̀rọ̀ so many home kọ́ lélẹ̀ wàhálà rẹ̀ kúrò ayé sí yìí táwa náà bá pò ń lu wá sí ẹ má bínú.
Ìyẹn ló kù. Ṣé kò sáfà mọ́? Bọ́lá tó sáfà mọ́, kò sọ́lọ́ mọ́ ọba mú lójú. Ọlọ́run ní bíráǹdì àwọn èèyàn, àwọn tí ń lọ òun náà ń dé padà.
لأن كثيرا تبكي البكاء كثيرا.
Mi ní sọ jù báyìí lọ.
Ah, suspect ni Àbáyọ̀mí, God bless you.
Ṣé ẹ̀rí kan pé sọ́ọ̀rì? Tẹ́ bá wo ọ̀rọ̀ mi ní mẹ́mẹ́, òjú bẹ́ẹ̀ lọ. Fáì bẹ́ẹ̀. Àwọn ọ̀gá àwọn àfa àwọ̀. Àwọn àfa àtọ́jọ́ kojú àgọ́ wọn. Àwọn àfa tó kiri sí ọlá.
Allah.
Kò sí bí àwọn àfa àtẹlẹ pẹ́ láyé tó ìjọ tó bá kú
Ìṣọ̀lá kò yé mi, ó ní kí send the man.
Ìṣẹ̀ wa ń dùn mí, èmi ẹ̀ sẹ́ni tí wọ́n fi ọ̀rọ̀ tí trend trend o. Ọ̀rọ̀ mi trend láì fọ́lọ̀ trend.
Irọ́ ni o trend ní amọ̀ ẹ́ gbà tó jáde àfà. Amọ̀ ẹ́.
Eléyìí. Àgbọ̀dọ̀ wọ́n wù.
Àfà yìí gbogbo àmọ́ ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ TikTok, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Facebook àmì.
Ọ̀gá ṣe ni wọ́n wá gbẹnu yẹn.
Wàhálà Yusuf ọ̀rẹ́ ayé ti dé gbàbí ṣe sọ fún ẹ.
Gbẹnu bí àwọn gẹ́gẹ́ náà sáyẹn fọlọ́ kórè àwọn bọ́. Sọ́ọ́rí káwọn èèyàn wá gẹnu ẹsẹ̀ problem. Àdámọ̀ ṣúgà tí ṣúgà bá ti gùn.
Kò ní kankan ṣe pẹ̀lú Islam wàhálà.
Òun bí ẹ̀mọ́ Ọlọ́run ló fi ń tẹ́ gẹnu sí ọlá rẹ̀.
Allah.
Yìí.
Ọlọ́run tó pọ̀ jẹ́.
Ok, a ní +202.
Ìyọ̀n tó ń gẹnu sí kò ń bẹ̀ kò lè.
Ok, brother mi tó fẹ́ sẹ́ni kankan. Ok, ó ní plus plus tó bá ti fi plus +1 202 855 1748. Send ẹ̀ síbẹ̀. Tó ó dàbẹ̀ pé ní gbogbo kìíní, send ẹ̀, mo fẹ́ rí yẹn náà, mo fẹ́ rí o. Ó kù ṣẹ́jú kan kélé parí.
Jẹ́ kó wá pé tá a bá tẹ́ńtà apọ́lọ́jì tẹ́ńtà bá wọ́n fà yọ kò ní sọ o. Ìjọba tó bá níbi àdúgbò sí ẹ̀dá kan ní wọ́n bẹ̀rẹ̀. Ìjọba kan ní wọ́n bẹ̀rẹ̀. Àmọ́ yóò bẹ̀rẹ̀ kìí sèpè tó ní wọ́n ti ta gbogbo àfọ àyè lára.
Lórí pé àwọn àfáà ganu a máa wá ṣe nǹkan o.
Ẹ̀sùn ní ẹ̀mí tẹ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá lè sọ pé ẹ̀mí ni ẹ̀. Ọlọ́run náà ṣe nǹkan tẹ̀ mí tóun náà mí nì. Bí ẹgẹ́ bí Ọlọ́run ìjà yàtọ̀ tó lóun.
Ẹ pa Wàsíù àbí wo brọ́dà mi, nọ́mbà ló ti post yẹn o.
Lájú wà ní ìjẹwà kíkọ̀ mú yẹn wájú rẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí i pé ọ̀rọ̀ yìí ti wá kọjá ibi tí gbogbo wa ń lọ sí báyìí? Kò tún ṣe òun nìkan o, ẹnìkan ló máa sẹ́nìkan sí mi. Jọ ẹni tó fẹ́ sẹ́nì kìíní sí mi yẹn, ká lè tètè play káwọn èèyàn tó kúrò lórí bíi Alhaji Pélé Àkànní, mo rí yín. +202, tó bá ti kọ +1, ẹ wá fi 202 855 1748. Ẹ send ẹ̀ kí n play káwọn èèyàn gbọ́. Mò ń retí ẹ o, mò ń retí ẹ o. Tó bá ti wọlé, màá rí o. Mò ń retí ẹ o, mò ń retí ẹ o. Ń dà? Ah, ẹ jọ, ẹ má jẹ́ n parọ́ fún yín. Social media yìí, mi ì blame àwọn tó ní kọ́ regulate social media. Ah, Abíóyè, nọ́mbà yẹn ni mo fi ń sọ̀rọ̀. Rọ́rà mi, ọmọọba kábíyèsí, nọ́mbà yẹn ni mo fi ń sọ̀rọ̀, nọ́mbà tó pè sí yẹn. Bọ̀ èyí tí mo pè é sìn, èyí tí mo pè é sìn, tó bá pé o ní kejì yìí lọ́wọ́ ni, I could have let you. Ẹ̀dùn náà, àwọn èèyàn máa ti fi message lẹ́gbọ̀n ẹjẹ́ tó wèwó tún lélẹ̀.
Ari Almaroof.
Kí ló ṣẹlẹ̀?
Yeah, I listen to your program a lot. Yeah, Ari Almaroof. Sorry, ìyá mi ló pè mí ní nǹkan yẹn. Ṣé ní kọ́tẹ́ ìsọ nípa ọmọ yìí fẹ́? You are
Àwọn eléyìí, ọ̀rọ̀ ilé Ifẹ̀ náà fẹ́ sọ, màá máa dá lóhùn létà, torí mi ìmọ̀ tó jẹ́ tó pé tó bá bú mi ni, ó possible kí ìgùn Ọ̀yọ́ kó tó lọ gùn mí ẹ̀hìn, kí má dẹ̀ gbé ẹ̀hẹ́n. Ta ni, ta ló ṣé ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀? Ṣé wọ́n fẹ́ sọ̀rọ̀ ní àbọ̀ fẹ́ send nǹkan sí mi? Ókè, ó yá o. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ni?
Hello?
Hello.
Hello, Alhaji.
Ẹ mú wá ń bì.
Mo fẹ́, ṣé mo lè sọ̀rọ̀ sí program?
Ó yá, wọ́n ń gbọ́ yín.
Nínú àfáà ni mí.
Wọ́n ń gbọ́ yín, bàbá mi àná ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín.
Ṣé ti rí gbogbo àwọn àfáà tó ń wish ké wọn yẹn, gbogbo aburú tó bá wọn kọ wish ara wọn ló máa bá.
Thank you.
Nígbà Ànábì Muhammad sọ̀rọ̀ Wọn ṣe bẹ́ẹ̀ pé kí ẹwà àfáà kan wà, mùkọ́dàmù wọn ní lọrin tó ní sọ̀lá tí mo èmi náà fẹ́ ṣe fídíò, máa send ẹ̀ sí.
Sallallahu alaihi wasallam.
Mo jẹ́ ń sunkún báyìí lórí kíni? Ẹ̀jẹ̀ ń ṣépè pé ó máa parẹ́ tìrantìran, ó máa ṣe kinní kan. Ah, laqad kana fi Rasulillahi uswatun. Ẹwà báyìí sí yẹn. Báyìí sí mo ti kúrò ní kéwú 15 years, ó sì wọ blue lọ́rùn.
Ó tán.
Báyìí sí tó ń sọ̀rọ̀ ẹ̀, mo ti 15 years mo ti kúrò ní àdàbí àti kí irú báyìí sí ẹ̀ kó wá máa sọ tí nǹkan bá ṣẹlẹ̀, all of them are going to be arrested. Threatening now is a nǹkan tó àkọ́kọ́ Shehu Suleiman.
Ẹni tó pè yẹn, ẹni tó pè yẹn kó ní sùúrù, ẹ jẹ́ ká fa yìí sọ̀rọ̀ tán.
Àwọn náà ṣe mistake, kò máa sọ ọ́ wàkúlẹ̀ akọ̀ wàlẹ̀ ọ̀ká ẹ̀ mọ̀ rẹ̀. Àkọ́kọ́ bẹ̀ ni pé èèyàn mú odede ẹ wo gbogbo àbá tó ń ṣépè fún ọ̀gá ẹ̀gbọ́n titi wa, ẹ̀gbọ́n titi wa, dáàdì titi wa, Ìjẹ̀bú-Òde lèmi ti wá.
Ó tán.
Olórí Ọlọ́run jẹ̀bi ṣe gift fún wa Ìjẹ̀bú-Òde, a lè jẹ́ kẹfà èèyàn mufti Ìlọrin, ìyá èèyàn kú, ìyá tó bí èèyàn kú, ó jẹ́ gbé ìyá ẹ̀ bọ̀lẹ̀, ó jẹ́ lọ bá mufti láti yẹ sí kí ni ẹ̀ má bàjẹ́ ẹ̀ tẹ̀ wá wọlá nǹkan tí ẹ pé mufti understand nígbà ok, ìgbà tó bá sọ̀rọ̀, nǹkan tó ń sọ, nǹkan tó ń mí ni ó jẹ́ sọ̀rọ̀ yìí kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀ ní nà án ṣó gbé máìkì sípa ẹ̀yin àbá ẹ wá ganu sí kílẹ̀tọ̀ wọn yóò bẹ̀rù Ọlọ́run.
Kò ní bàjẹ́ fún yín, brọ́dà mi. Nǹkan tí mo sọ gangan nìyẹn.
Kílẹ̀tọ̀ wọn yóò bẹ̀rù Ọlọ́run náà? Ok, nǹkan tó tún wá ṣẹlẹ̀ pé mufti ọ̀rọ̀ yẹn ó jẹ́ kó pe Wàsíù sẹ́yìn kó tó di pé wọ́n pè lójú agbo.
Torí Wàsíù ò ní gbà, kò ní gbà. Èmi náà rí kí o bí ó yè má pè sí nọ́mbà yìí sẹ́. Alájà bá mi rìpín ní nọ́mbà yìí, máa sọ̀rọ̀ yìí lọ, brọ́dà mi.
Ṣé ti yẹn ó jẹ́ kọ́kọ́ pé ok, nínú àwọn àfáà lọrin, ṣé orí fún ìdìbà yìí náà wọ́n bínú ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí wọ́n gbá tiẹ̀. Faruku nìkan, oníkejìbá nìkan ni Alhaji Wasiu Ayinde tó wá máa ń pè fún ní gbogbo ìgbà tó bá fẹ́ ṣe nǹkan fún náà. Ẹ tẹ̀ wá wo nǹkan tó ṣe fún yín. Ẹ wo nǹkan tó ṣe fún yín. Ọlọ́run sọ fún àbá pé wọ́kúlù káwọlẹ̀ Ọlọ́run tẹ́kù lọ́yà wọ́kúlù káwọlẹ̀ sẹ̀rídà lẹ́kùn àmọ́ ẹ̀lẹ́kùn tí mo lọ́wọ́ àfáà fi kìíní yẹn sí náà.
Ó tán. Àfà, ẹ bá mi túmọ̀ kíní yẹn, ẹ túmọ̀ ẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ tá à ń sọ̀rọ̀ fọlọ́run ni.
Àfà mi, ẹ túmọ̀ ẹ jọ, ẹ túmọ̀.
Gbogbo ọmọ Ìlọrin kó máa gbọ́ nǹkan tí mo bàbá alájà àgbà Shehu Kamali Dín Àdàbí ibì kan wà ní Ìlọrin, bàbá lọ ṣe wá síbẹ̀ ni wọ́n sọ bàbá lóko, wọ́n lé oko lọ́ fi irísì yìí. Bàbá alájà àgbà wọn ṣépè fún wọn lágbolé yẹn, agbolé yẹn sì Kùránì lọ ké bẹ́ẹ̀ tí wọ́n sì bá lóun òṣè Islam kan sójú òtí wọn.
Ṣọ́tán.
Tó bá ní òun ṣe ọjọ́ ok, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ fún alájà àgbà ni? Ok, tá a bá sọ pé ẹ̀yin Ìlọrin tẹ̀ ń lọ ọ̀tẹ́ ti pọ̀jù, wọ́n pẹ̀ nìkan ní Tájùlá Àdábì. Àwọn ẹlẹ́kìn wọn sọ Tájùlá Àdábì yẹn, òun ló kọ́ gbogbo wọn, òun ló kú sá ààfin Aláké tó sí ààfin Aláké.
Mo gbọ́ sórí yẹn, mo gbọ́ sórí yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn ará lọ ní sí ọ̀tẹ̀ mọ́ wọn ní kò ṣe sùn síbẹ̀, kò ṣe sùn sí Ìlọrin, ọ̀tẹ̀ náà lọ ṣe sí wọn. Tí bàbá yẹn fi bàbá yẹn Abẹ́òkúta ló gbogbo àwọn àbá tó ń sọ̀rọ̀ yìí tó ń sọ Ìjẹ̀bú yìí ó gbà wọn bàbá sọ láti tó Ìjẹ̀bú gbà wọn náà. Ṣé kìí ṣe Abẹ́òkúta gbogbo wọn ti bẹ̀rẹ̀? Ṣé káàdà Abẹ́òkúta lọ́kọ́ ti bẹ̀rẹ̀ mọ́lẹ́kàs Tájùlá Àdábì tó wá pé wọ́n bẹ̀rẹ̀ àdàbí Abẹ́òkúta lọ́dọ̀ wa ni. Ẹ̀ tẹ́ wọ́n wọlá oore tí àwa Ìjẹ̀bú ṣe fún ẹ̀yìn Ìlọrin. Èwo wá dé pé ẹni èèyàn yìí inú ẹ̀ nǹkan yẹn ó
Pé lórí pé ó ga àfà ẹ mọ̀ kó tó bẹ̀ mí nú lórí pé ó sọ pé wọ́n ganu lè pé tó yìí.
Ẹ wọ́n ganu lè pé tó yìí.
Ah.
Ẹ̀kọ́ tó máa gbogbo àfa ayé mo jáde jẹ́ ẹ fà áyà Al-Qur'an tó sọ pé ọ̀ǹkan tí Wàsíù ṣe yẹn láàrin òun pẹ̀lú Ọlọ́run ni. Ẹ á lè búra wa náà, à ń bú Ọlọ́run náà, kí ni kọ́lọ́run ṣe? Ṣé àwọn àgàgà bá rí sí yẹn, olódo sí ni, olódo ayé ni, social media ló gbé tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí ok bó ti bẹ̀rẹ̀ wá ẹ wá ní ìkan ẹ̀gbọ́n ẹ̀ ilé sọ̀lá.
Yóò yẹ máa pè é padà, jẹ́ káwọn ṣe tán, táwọn bá ti kó lórí aago máa pè é padà. Ó yá, mò ń gbọ́ yín.
Ok.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ah, ẹni tó ń sọ̀rọ̀ kọ́ ni mo ní ó pa go yìí, irọ́ à ń gbọ́ ọ̀rọ̀ yìí. Mo ń bá wí, àbúrò mi mò ń bá wí, ó yẹ sọ̀rọ̀.
Hello, ẹ ṣ
À ń gbọ́, mò ń gbọ́ sẹ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wàsíù Àyìndé bó ṣe wà yẹn, ókè, ẹ wọ ọ̀rọ̀ kan tí wọ́n gbé jáde níbi ilé ọ̀dọ̀ Òṣùpá, ní ẹ̀yin àfa àlówó tẹ̀lé fún yín, ẹ ṣe wáàsí fún wa, ẹ bẹ̀rẹ̀ sí rẹ́pẹ̀ fún yẹn Buhari ọmọ Musa, ẹ kọ́kọ́ sì yẹn lọ. Ọ̀rọ̀ tó sì sọ bẹ́ẹ̀ pé tí ṣé Òṣùpá ìwọ̀n àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé èèyàn forí wọ́n ní àlìkẹ́rù yẹ̀bùkọ́ sàmáyà nàbẹ́ àdàfà ìlì èèyàn forí sóore fún yàn nínú àwọn kì í ṣe gbà tí èèyàn bá kú àforí sóore fún Ṣé Sùlàìmán ó jẹ́ kó pe Wàsíù sẹ́yìn nígbà báyìí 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 kó tó di pé wọ́n dórí ojú agbo.
Kábíyèsí. Ó dùn mí tí mi kéwú.
Òun jẹ́ wá wà surprise pé nǹkan tóun sọ yìí, nǹkan tóun mìíràn lélẹ́yìí, òun jẹ́ wá ṣé Sùlàìmán, ẹ wò pé mo fi ìyá mi lẹ̀, ìyá mi tí ì bá nífẹ̀ẹ́ yín.
Thank you. Ah, àfa yìí, thank you. Mo ti spray yín, thank you. Mo ti sọ̀rọ̀ yẹn.
Wọ́n máa ṣe kinní kan tọmọtọmọ. Kí ló Islam àdínì yusri láyé sùdà àdínì Islam dínì yusri mo tàlẹ́ gbogbo àfáàyè àti ibi táwọn ti ṣe pẹ̀lú yàn kọ́ mú jáde, ibi táwọn ti ṣe pẹ̀lú yàn, ibi tí ṣé òkà mọ́lì di àfa àgbà ní gbogbo Ìlọrin tí wọ́n sọ̀kò àdúgbò tó ti sọ̀kò sí alájàgbà ṣe pè fún wọn náà. Wọ́n ó sì lè wo pé kó wá wò pé nǹkan yìí kó wá padà tún ṣe dáadáa náà. Ẹ tó ṣàbù tó sọ̀rọ̀ tó dùnyàn lẹ́nì, ó lè sọ̀rọ̀ tó máa ṣe kinní fún yàn. Kò sẹ́ni tó perfect, kò kì í ṣe màsúù, ẹrú Ọlọ́run náà ni gbogbo àwọn àfa tó àdàbí tó gbogbo àwọn àfa yẹn náà bá ṣàkóso àfa ẹgbẹ́ wọn yìí tó bá sọ̀rọ̀ àfa ẹgbẹ́ wọn kan ní lẹ́yìn lọ́rọ̀ tí ò da ní ìpè yẹn máa mú wọn tó bá ẹgbẹ́ wọn bá ṣe bẹ́ẹ̀, gbogbo ìpè gbogbo àfa yẹn tó ọmọ tó ń jẹ àfa wọn máa lérí ẹ fúnjọ́ méje wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́lọ́run.
Wọ́n náà fún jọ́ 7, ìkan ló ń fún jọ́ 3.
Wàláhì láti Almoruf, nǹkan tí mò ń sọ yìí, èmi mo kéwú eight, mo lo 15 years ńlọrin, mo ti wò láìpẹ́ pé mo fẹ́ change sí Christian, pé mo fẹ́ lọ sẹ̀lẹ̀. Wàláhì láti, wàláhì láti, torí Islam yóò kàn dójú tìyàn ní kí ló lè tó bẹ́ẹ̀ náà dípé ká má rọra wa lọ́wọ́, ká máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀. Báwọn afẹ́ ṣe máa ṣe nìyẹn. Ẹ wo orúkọ yẹn náà. So Aláàjì Wàsíù Àyìndé kò sí àforíjì láàrin òun pẹ̀lú ọmọ tó tún sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ dá sọ̀rọ̀, wọ́n tún dẹ́ṣẹ̀, wọ́n fẹ́ dá sọ̀rọ̀. Ọlọ́run ní sọ pé tọkùn lọ́hà wọ́kúlù káwọlẹ̀ sẹ̀dídà. Ẹ̀yìn èèyàn, tọkùn lọ́hà, ẹ bẹ̀rù Ọlọ́run, wọ́kúlù káwọlẹ̀ sẹ̀dídà, ẹ sọ̀rọ̀ tó máa ṣe déédéé. Ọ̀rọ̀ ilé ìdáwà lálẹ́ tí nǹkan bá ṣe Wàsíù Àyìndé sí àwọn ọmọ Ìjẹ̀bú ònígbà ẹni lọ ní tábà ti rí níjà bàbá bẹ̀rẹ̀ sí náà wọn, nǹkan kò gbọdọ̀ ṣe, nǹkan kò gbọdọ̀ ṣọmọ.
Ó ti tán, ẹ ti gbẹnu mi sọ̀rọ̀, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
Sẹ̀dídà, ọ̀rọ̀ tẹ máa sọ, ẹ má sọ̀rọ̀ tó máa dé ògúnlẹ̀. Kí ló dé? Kí ló Ìlọrin náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń ja Ìjẹ̀bú lógun? Ó ní ọlọ́wọ́ ní sílẹ̀ àmọ́ ọ̀lẹ́kùn tẹ́ bá ti wá sọ̀rọ̀ tó dáa.
Ọmọ Ìjẹ̀bú ni kéwú rán lẹ́nu ẹ̀yẹn o.
Ọlọ́wọ́ mọ̀ yóò tó lọ́ọ̀hà, ẹni tó bá tẹ̀lé Ọlọ́run.
Àjọkẹ́ sẹ̀dẹ̀ sí ọ̀dà nọ́mbà mi lè yẹ̀ wò báyìí.
Àfa Ìlọrin wà mọ̀ tí àfa alágbájá àwọn mọ̀ yóò tó lọ́ọ̀hà, ẹni tó bá tọrọ lọ́hùn wọ́n rọ̀ sùn làwọ̀ àtànọ́bí Ọlọ́run fọkọ́ni fáwọn dára Ọlọ́run dárúkọ àfa bẹ́ẹ̀ àwọn àfa náà dà tí àwọn àfa àwọn kọ́ ìmọ̀ bìrìkì dà ẹ bẹ ok. Iṣẹ́ wo lẹ́ ń ṣe tẹ́ lo mọ́tò bọ̀ jù? Ìwọ àdìwádìí sí ẹ sọ iṣẹ́ tó ń ṣe tó ń lo mọ́tò káàkiri, tó ń lo mọ́tò ńlá láì sọ iṣẹ́ tó ń ṣe tí ìmọ̀ ṣe pé àwọn olóṣèlú ló ń tẹ̀lé tó ń fún wọn ní nǹkan. Ta ló ń ganu ganu ọlọ́pẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rí ni? Ṣé ó sọ pé èèyàn àfa ẹ wá ṣe bára lọ́dọ̀ wa ni ẹ wá bẹ kí ló wá fẹ́ èpè?
Kò tiẹ̀ gbé máìkì sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nínú ilé ẹ̀. Kò sẹ́ni tí ó ń sọ̀rọ̀ lọ́rọ̀.
Kò sẹ́ni tó àwọn àfa yẹn, kò sẹ́ni wọ́n bá ti wà yẹn, wọ́n máa ẹ̀wọ̀ ìkan ẹ̀ tẹ́ bá rí píṣọ̀ máa wá fídíò yẹn máa sẹ́ndẹ̀ sí inú ìjẹ́ bàbàjẹ́ ìyẹn bá rí sí yẹn ò sọ̀rọ̀ bá rí sí.
Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ni, jẹ́ mọ̀ pé tààrẹ náà máa ń náwó gan, òun mo ṣe pù tiẹ̀ bẹ́ẹ̀. Ọba bùnmi ṣe àárẹ àrùbárù fún yẹn o, bàbá yẹn kíní kan.
Aláàjì Wàsíù Àyìndé tó ó ní àsàlá tó filé máa fọ ó dìdí filé yẹn lẹ̀.
Ibi tí mo fẹ́ sọ nìyẹn o, Aláàjì tí gbogbo wọn ń bù yìí, ó gbé ilé fún àwọn àáfàá.
Ẹ nà.
Ẹ bá mi sọ̀rọ̀ kíní yẹn kọ́ káwọn èèyàn gbọ́.
Tí nǹkan bá tiẹ̀ nǹkan ṣẹlẹ̀ sí.
Brọ́dà mi, brọ́dà mi, brọ́dà mi, ẹ repeat àárín yẹn káwọn èèyàn gbọ́. Ilé máìfò yẹn, repeat ẹ̀.
Ilé máìfò yẹn ìṣe ibi tó kọ́ ilé tó kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n ti di ìgbélẹ̀ fún máìfò ní pé àwọn fi ṣe tọ́lọ́hún, àwọn ò ní yàrá ń bẹ̀ mọ́. Ẹni tó bá kó tà ní jìmí pé nǹkan tí mo sọ ìpè kejì máìfò Aláàjì Wàsíù Àyìndé ó ilé wọn lẹ́kọ̀ọ́ yẹn, odidi ilé gbélẹ̀ pé máa fi ṣe tọ́lọ́hún ni. Àkílódé mùsùlùmí nìyà hakọ̀ ni làwọn hakọ̀ wàlẹ́dà àlẹ́yìn hakọ̀ wọ́n máa àlùmọ̀ kẹ́ẹ̀nì fún hasan ó jẹ̀mí.
Ó tán.
Ó ní wọ̀nà mùsùlùmí ni ẹ wá sí pé ó máa kú, ó máa kú, ẹ wọ́n ṣe sọ̀rọ̀ bí Ọlọ́run fọlá kú àǹfùsẹ̀kùn. Báwo lè ṣe máa ẹ ṣe kinní kan, ó máa kú ńjọ́ 7, ó máa ṣe kinní kan, bóyá máa ṣe bára kan ńjọ́ 7, akílódé tẹ̀ ń sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ bí Ọlọ́run.
Wọn ò lọ lẹ̀dí mọ́ Fúlàní nínú igbó o.
Ẹ nà nǹkan tó máa sọ náà lélẹ̀ tó pé
Security wa ò tight o.
Ẹ fẹ́ dé ògúnlẹ̀ láàrin Yorùbá àti kinní yẹn.
Wọ́n fẹ́ràn jẹ́ kó wá o.
Tó sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ wọn.
Àwọn àáfàá yóò fún wa ní nọ́ńkàlí tá a máa dà sóko o.
Wàláhì tàláhì sùnmọ́ bíláì làzim. Tí nǹkan bá ṣe Alhaji Wasiu Ayinde, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lóṣèlú àti wọn tó ń ṣe àbá wọn píkì fídíò yẹn ni.
Ẹ ṣé, brother mi.
Báyìí náà ẹ ń bínú ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, brother mi. Ẹ jẹ́ ká gbé àgọ́ ẹlòmíì. Thank you very much. Ok, ẹ̀hẹ́n, ó tẹ̀ ti da báyìí, ó ti dójú ẹ̀. Ok, ẹ̀ ah, Nàìjíríà kọ́ ni o. Ẹnìkan mo kọ́kọ́ rí Nàìjíríà kọ́. Ok, àbúrò mi, jẹ́ kí kọ́kọ́ àbúrò mi padà náà. Ó yá, ọmọọba rí o, ọmọ ikú bàbá yèyé o. Ó yá, bí ó yè kó yá gbágo. Ó fẹ́ bí ó yè, gbogbo ayé ló ń gbọ́ ẹ o. Ó yá.
Bẹ́ẹ̀ ni, nígbà tí àáfàá tó wà ní tó ń sọ fún wa sẹ́yìn pé ìmáàmù kì í dọ̀bálẹ̀ fún
Ẹ wo ohun bóyá johun bàbá mi. Ah, kábíyèsí o, kábíyèsí.
Accepted.
Kábíyèsí.
Ó tún wà ń sọ fún ayé pé tó bí àwọn ṣe wà yìí o, tí wàhálà wa tó ṣẹlẹ̀, agbára ọba ò ní ká.
Ah!
Àáfàá mélòó ló kọ́ṣán ìmáàmù jọ́nà náà pé tó Ọba aláyé nígbà tí Wàsíù wá ṣe tiẹ̀ dé nìsín, ó bẹ̀rẹ̀ sí ní gbé Wàsíù ṣe pé ìpè tó bá lè fi ara wọn gbé ni kí wọ́n máa ṣẹ́.
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ voice yẹn.
Nígbà tí ìmáàmù bẹ̀rẹ̀ ló tó kó mọ̀ sọ́kútọ̀ ní gbogbo ẹ̀ wálẹ̀. Àáfàá mélòó ló kọ́ṣán ìmáàmù kó mọ̀ sọ pé tó má ṣe orú ìjọba yìí mọ́? Tó ohun tí ìjọba ṣe rí ni ká ṣe jọ máa sọ. Tó sọpọ́ síbẹ̀ kan tí Alhaji Wàsíù ṣe dá o.
Bíóyè, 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 dúró. Bíóyè, dúró. Ó sọ̀rọ̀ kan sìn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ yẹn, màá pè lẹ́ẹ̀ tó mọ̀ bọ́. Mo fẹ́ sọ lé tó mọ̀ pé tá a bá ṣọ́ra, ó máa padà ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Bèrè pé kí nìdí? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ọ̀yọ́ ni wọ́n wà, ibi lèmi wà, but information tèmi gbọ́, tí ó bá wrong, sọ fún mi. Nísìnyí mo ti ń gbọ́ pé wọ́n ní wọ́n ń gba fọ́ọ̀mù ìmáàmù adẹ̀ níbi tó ti ń jẹ́ ìmáàmù lọ́yọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀ tó tún fi di pé wọ́n gba fọ́ọ̀mù ìmáàmù? Ọ̀rọ̀ ẹ̀kọ́ la bá wa o. Ní tí mo fi ní kò sígbà tí ò ní dìjà.
Ọ̀rọ̀ lásán ni.
Ah. Ìyálọ́jà, ẹ pè sórí nọ́mbà tí mo fi sókè o. Bí òye bá fún ìyálọ́jà ní nọ́mbà yẹn, àwọn náà pè mo rí aago wọn sìn.
Ọ̀dà, kò sí wàhálà.
Bí òye.
Kò sí kan tí ó lè ṣẹlẹ̀, ayé ń yí àǹtọ̀ náà ni. Tó bó ṣe bọ̀ pé wọ́n ń gba fọ́ọ̀mù yẹn, nǹkan kankan ìtẹ̀ tí àyè ó lè jáde sọ̀rọ̀, ó sì lè tó tán.
Ó dáa, kò ṣàyè sọ. Bísóyè, Bísóyè, ó mọ̀ pé mi ní mú, ó mọ̀ pé mi ní mẹ́fò bọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, níbo náà ti ń jẹ ìmáàmù lọ́yọ̀ọ́? Mo fẹ́ kó sọ lójú ajagbe kí gbogbo èèyàn gbọ́ ẹ.
Ẹ bí wọ́n ti ń jẹ máàmù lọ́yọ̀ọ́, ilé ìmáàmù náà wọ́n ti ń jẹ.
Ó ti tán, má sọ̀rọ̀ jù. Ilé ìmáàmù ni wọ́n ti ń jẹ ìmáàmù lọ́yọ̀ọ́. Tó bá fi lè gbé wá, àwa máa bá wọn pariwo. Bóyá àwọn náà máa tún yọ ọ́nà kàlí sí báyìí, torí mo ti ń gbọ́ pé ẹni tí ò ń sọmọ ilé ìmáàmù náà fẹ́ mú kó wá jẹ ìmáàmù lọ́yọ̀ọ́.
Ẹ má kò sí ẹjẹ rí náà ṣe rí Ọ̀yọ́, mùsùlùmí ló pọ̀ lọ́yọ̀ọ́.
Aláàfin dẹ̀ ló fi ìmáàmù jọba.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó ti tán.
Kò sí nǹkan kan tó wà bẹ́ẹ̀, ẹni bí wọ́n ti mú tí ó rọ̀ lúrọ̀rùn ní kọ́ lọ́wọ́ ṣe fún wa.
Ẹ ṣe bá mi, ó ṣe bí oyè jẹ́ ń gbé aago ilé náà. Ẹ ló kọ́lá o. Ẹ ló. Ah, mo ti gbé. Ok, ẹ ló kọ́lá. Ẹ ta ló sọ̀rọ̀ o?
Ẹ kálẹ́ sáà, bàbá mi.
Ẹ kalẹ̀, torí píṣọ̀ òòṣà ni mo rí yìí.
Ètò látẹ̀kọ́ ni.
Ọlọ́run ní jó bàjẹ́. Ẹ mo ti rí.
Àbúrò yín ni ọmọ. Àbúrò yín látọ̀yọ́.
Èmi náà tiẹ̀ ti rí, mo ti rí Gbòho. Kò ní bàjẹ́, brọ́dà mi. Ó yá, mò ń gbọ́ ẹ.
Àbúrò yín ni àbúrò ọ̀já Ọ̀yọ́.
Ọ̀já, mo rí ẹ. Ah, ọlọ́jà, kábíyèsí, ọlọ́jà àfọ̀já.
Àbúrò ẹ̀ ni.
Ẹ fà àwọn tó ń ṣe pèlè. Ó yá, mò ń gbọ́ ẹ, sọ̀rọ̀, brọ́dà mi. Ó wà lójú agbájágbé.
Sẹ́rí ẹgbẹ́ mi rárá, sẹ́rí ọgbà àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn àfáà yẹn. Èmi kọ́ fẹ́ béèrè kankan náà pé ṣé gọ́ọ̀mẹ̀ntì méjìlá ní Nàìjíríà ni? Ṣé àwọn àfáà náà ti di pátì kan ní tó ń rúlu Nàìjíríà? Torí mi ò understand mọ́.
Ó tán, ọpọlọ dé, ọpọlọ dé. Ó yá.
Tábà wo kíní dáadáa sí, àwọn àfáà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di gọ́ọ̀mẹ̀ntì sí ìlú Nàìjíríà táwa yìí.
Kò ṣe pé wọ́n fẹ́.
Wọ́n ti sọ̀rọ̀ àwọn di gọ́ọ̀mẹ̀ntì lórí pé àṣẹmọ́lù ni wọ́n. Nísìnyí àwọn àfáà yìí sáwọn nìkan ni bí ẹ kó fún ọ lẹ́yìn pé wọ́n gbé sẹ̀rẹ̀ lọ wá sílẹ̀ Yorùbá. Àwọn àfáà yìí tó ń jà sẹ́lẹ̀, sójú òkè tí wọ́n ni. Sójú òkè tí wọ́n. Alákọ̀ọ́kọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà mi wọ́n máa lè wọ̀n ní nǹkan tó ń bá bọ̀ yìí o.
Àní kò alájí mi lè gbé kí mi lè tẹ ibi tó ń send ẹ̀ sí, send ẹ̀ síbi tí máa ti lè tẹ. Mò ń gbọ́, mi ìmọ̀ idiot kan tó ní block. Ó yá.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi lọ máa lọ sẹ̀wọ̀n ní nǹkan tó ń ṣe yìí. Amọ̀dé láti ike wa, bàbá yẹn ò sọ̀rọ̀, kò bá wọn sọ anything.
Ok, èèyàn kan ló dé. Ok.
Ẹlòmíì máa wọ́n kàn máa lọ báyìí, wọ́n kàn máa lọ deliver message fún lẹ́ni cause by cause case bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n máa lọ sáfẹ̀ lómi lẹ́tà níbi tán bàbọ̀ yìí. Because èmi ò understand. Bàbá yẹn ò jáde kó sọ pé gbangba, kó sọ pé báyà gbangba ló ti wá sọ̀rọ̀. Kò bọ́ta kó gbé microphone dání kó sọ pé tó ẹ̀yin àfa yìí o, kìnnì kan báyìí ẹ̀gánú lẹ́ẹ̀kan kan. And again, fídíò tá a rí, short video ni bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ ju sọ̀rọ̀ ọ̀rọ̀ tó pọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀ ju yẹn lọ. Ọ̀rọ̀ kékeré nìkan ló sọ ọ́ mẹ́yẹn náà. Ẹ wá gé ọ̀rọ̀ yẹn, ẹ gé ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ń sọ nínú yàrá ẹ̀. Àìmọye èèyàn àwọn àfáà tó ti wà yẹn, gẹ́gẹ́ bí bọ́dà mi tó pè tẹ́lẹ̀ tán láwọn ọmọ Ìjẹ̀bú ìdàlà wọn. Àìmọye ebú táwọn àfáà gan búra wọn ní kọ́nà. Tẹbi torí pé wọn ò pósìtì wọn ò gbé síta ni. Tọ́wá mú àbẹ́ bàbá tán bá bẹ̀rẹ̀ sí ṣe pé nǹkan kò lè ṣe kéwà náà, nǹkan kò lè ṣe bàbá yẹn, ẹ̀já gbà yóò sì. Gbogbo sẹ́kẹ̀ntì táwọn àfáà yìí ṣe.
Wọ́n ń dojú síra wọn ni bìkọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa kó ní máa fi ìsìlámù lẹ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ọmọ mùsùlùmí ni mí, ọmọ ìyá láàfin òjò pàṣẹ ọmọ àtìbá ni mí.
Kó bẹ́ẹ̀, ọmọ olúkú ewu.
Mùsùlùmí ni mí, tó ti yé mi bàbá mi. Mùsùlùmí ni mí, mùsùlùmí bàbá tèmi ìmọ̀ọ́mù ni, ó ń kírun fún yàn, ó ń lídìí irun kó tó kú. Bẹ̀tà wá nítorí gbogbo nǹkan táwọn àárín àwa ti fi mùsùlùmí làwọn ò ṣe ẹ̀sìn yẹn mọ́.
Òsèǹnì.
Mi ò kò kéwú kò gbére lé mi, èmi ò ṣe.
Òsèǹnì, kí tó block ẹ, ò ní ṣe oríire. Bó ṣe wá sórí bí wàá máa sọ̀rọ̀ pé rubbish là ń sọ, ayé ò ní da.
Kò ní da fún bàbá tó bí lọ́mọ.
Mo ti block ẹ so.
Mùsùlùmí lè ní bàbá tó bí mi, ìyá mi ọmọ Ọ̀yọ́ Aláàfin ni, bàbá mi ọmọ Ọ̀yọ́ Aláàfin ni. Ṣùgbọ́n ilé mùsùlùmí náà bí mi sí, adẹ tó ń jẹ́ Ògúndélé. Bàbá mi wọ́n ṣe ń jẹ́ Ògúndélé tó kò sọ wípé wọn ò kírun, ó nídìí irun, Ògúndélé ni wá.
Ó yá, di ní sùúrù wọ́n tó èmi ń kọ́ ṣèbí ní nílé bàbá mi, Ògúngbadé lórúkọ bàbá mi. Wọ́n ti ń ṣe sórí tí àwọn jẹ́ kí n sọ̀rọ̀ lélẹ̀ sórí táwọn mùsùlùmí ṣe ń sìn, ọ̀nà táwọn èèyàn máa fi kúrò lórí ẹ̀sìn, àwọn gangan náà fẹ́ ba ẹ̀sìn jẹ́. Ànábì ò ṣẹ̀sìn báyìí, sallallahu alaihi wasallam. Gbogbo kíní, a lot of people place ó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà yìí gangan, ó ń ṣẹlẹ̀ nílùú tá a wà yìí tí wọn ò kàn tó tàwọn ará Nàìjíríà ni, torí àwọn Amẹ́ríkà ń ṣiṣẹ́. Ó ti yé.
Ẹ wọ́n pé tó wá dùn mí jù ní pé kò tún wá sí àwọn kéékèèké yẹn ló wá jáde, àwọn àgbàlagbà yẹn ló wá jáde sí. Àwọn àgbàlagbà tó yẹ pé ibi tó bá yẹ ká ti gbọ́ ọgbọ́n, tó bá yẹ ká ti gbọ́ ọgbọ́n, àwọn bá àgọ̀ níbẹ̀.
Kábíyèsí.
Àwọn àgbàlagbà fún àtàfi ká tó yẹ pé àwọn èèyàn ẹ̀kọ́ máa wà wọ́pọ̀ sí wọn ni. Àwọn lọ́wọ́ bọ́ta náà wọ́n ń ṣe pé wájú lè kò sí bàbá yẹn gbé kéwà sẹ́.
Kò sí tó máa ṣe yóò ṣe. Brother mi, jẹ́ ká gbé aago ẹlòmíràn. Thank you very much.
God bless you, bàbá mi.
All right. Okay, so mo ti rí aago Sunday, ṣaago Sunday lélẹ̀ ẹ̀dọ́ kẹ́ni yìí, hold on, kó jẹ́ pé Sunday náà. Okay, hello.
Hello, àbá ọ̀rẹ́ àmọ́rò.
Kò ní bàjẹ́ o.
Ẹ̀ka ẹ̀kọ́ lájẹ́ òlọ́sọ̀ látàjà lájídélé.
Ó dàbẹ́, ó yá, ibà gbẹnu sí mic.
Ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ àfa ẹ̀ nígbà tí mo ṣẹlẹ̀ àbá tó kọ́ ṣépè yẹn. Hello.
Mo ń gbọ́, gbogbo èèyàn ló ń gbọ́ yín.
Ṣẹ̀rí àbá tó kọ́ ṣépè yẹn. Tó ní kò ní ìjọ méje yẹn, mo ti kọ́ yẹn lánàá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé wáyé tó wá ṣépè lálẹ́ pé ọ̀gá máa kó fún tọmọtọmọ yẹn? Tí mo gbọ́ báyìí arákùnrin sí. Mo ti gbẹ̀gbọ́n sí, mo ti gbẹ̀gbọ́n àbúrò wà sí lálẹ́ kò gbé aago sídìkò.
Wọ́n ní ìdí ẹ̀ mo alá, gbogbo èèyàn ló ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, brother mi.
Mo ti pé ẹ sídìkò lẹ́ẹ̀mejì lálẹ́ kò gbé aago. Tó wá lọ́la máa tún pè wọ́n. Mo lè ti pé nọ́ọ̀gì kọ́kọ́ pé kọ́ pé kílẹ̀ fi jẹ́ sáàtì ramon a máa pé wàjú lọ́la. Kó bẹ̀rẹ̀ sí píkì wọn ní kọ̀ọ̀kan díẹ̀ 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 kó máa gbé wọn. Tó bá ti gbọ́ wọn lọ sọ́dá dékìn.
Ṣé ti gbọ́ yín tó máa gbà náà nìyẹn. Ẹ Sọ́líù, ẹni sùúrù brother mi, ẹni sùúrù brother mi Sọ́líù, kó tó di pé mo block ẹ, mo fẹ́ sọ nǹkan kan. Ó pe èdè kan, gbogbo ẹ̀yin yẹn bá mi wo nǹkan tí ọ̀gbẹ́ni yìí sọ o, mi ò ní bú ẹ. Sọ́líù Ayọ̀, ó ní Almaroof, kí ló fẹ́ gbà níbi ìbàjẹ́ àwọn àfà? Sórí pórí ẹ ò pé tó jẹ́ pé tó bá yẹ pé ẹni sùúrù, ẹni sùúrù, sọ́ọ̀lì, tó bá yẹ pé orí ẹ pé ni o ò ní ní kí ni mo fẹ́ gbà níbi ìbàjẹ́ àwọn àfà. Ṣé tó bá jẹ́ bàbá ẹ abẹ́gun ẹ ní Wàsíù, wọn a máa gbé ṣépè nítorí pé wọ́n ganu ló fa ìpè. Ṣé wọ́n lè ṣépè fún wọn yí pé o máa kú tìǹtìǹ kínú ẹ̀dùn? O ò ní ṣoríire, o ò ní ṣoríire, máa block ẹ. Mo gbé brother mi, Ọlọ́run níjó bàjẹ́. Àwọn olórí burúkú dédé report.
Wọ́n bẹ̀ ti gbé wọn, kọ́ bẹ̀ ti gbé wọn ní kókó, wọ́n gbọ́dọ̀ gbé wọn. Wọ́n gbọ́dọ̀ gbé wọn.
Ọ̀nì díẹ̀, ẹ jẹ́ n gbé aago brother mi. Thank you jàre, thank you brother mi. Jẹ́ kí n bá brother mi sọ̀rọ̀. Ó ṣá Sunday, má bínú jàre. Ó yá, mò ń gbọ́ ẹ, má bínú, call pọ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ka ẹ̀kújọ́ mẹ́ta o.
Kálẹ̀ jàre.
Ah, àdúgbò àbá mi ò tẹ́lẹ̀ pé wàhálà tá a ṣe ń gbà ẹ̀kú jẹ́ sásán. Ẹ̀kú tó wọ̀nyí bá ti ń là. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi, ṣé ní mo dúpẹ́ pé èmi àti àṣẹjọ wà, ẹ̀kọ́ Paris lèmi gbé. Nígbà tá a ṣe wà ní ṣe pé èkó bọ́ba, kò lè láìkí fún ẹ̀kan yẹn. Ẹ̀ bọ́ba rí, ẹ̀kọ́ máa ń sọ̀rọ̀ fún wọn. Ọ̀rọ̀ tó máa jẹ́ kó rí wọn kọ́ mọ̀ gbà ọmọ ìyá ọmọ àgbà ni. Ẹ̀gbọ́n mi, ṣé kan tí wèrè kan sẹ́yìn tó bọ́ta lára wọn gbẹ́nu sí i tó ní wọn ìgbà wọn.
Adébáyọ̀, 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 dúró. Ẹ Sálù Ayọ̀ really one, orí ẹ ti dàrú, wọ́n ọmọ Fúlàní tí ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ṣé wọ́n lè ṣépè fún ẹ̀gbọ́n ẹ̀ tó bá mi ìmọ́jọ́ orí ẹ o bọ̀? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé kó tó sọ̀rọ̀, brother mi Sálù sórí, ṣé wọ́n lè ṣépè? Tó dáa kíní káwọn èèyàn bí almost 900 níbí kọ́ máa bù ẹ́ lépè, torí eléyìí òkèlè wà nù, kọ́ máa fi èpè sí abẹ́ comment ẹ pé nǹkan tí bàbá yẹn sọ kó rí fún ọmọ àti ẹbí ẹ bọ́yẹ sọ yẹn. Tó bá ti gbà bẹ́ẹ̀, tó bá ti gbà bẹ́ẹ̀, ní ìṣẹ̀wá ní block ẹ. Tó bá ti gbà bẹ́ẹ̀, má wulẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ń gbọ́ brother mi Débáyọ̀.
Bàbá mi, bèbèrè ṣe pé nígbà tá a ṣe òbá lè ṣọ̀ngbẹ́ máa ń parọ́ kọ́ máa bu ọba nítorí ẹni bàbá iná jẹ́.
Ó ní kúre sọ́líù, ó máa ṣòfò ẹ̀mí ni. Ẹ̀yin olórí burúkú dédé yìí, Fúlàní pa oko wa, wọ́n ba ọgbà àwọn ìlú jẹ́. Èèyàn sọ pé nítorí pé wọ́n ganu lẹ́wọ́n ń ṣépè. Ẹ bá ń fún, bá ń fún báǹkì kí lé lórí because ó nìdí ẹ̀. Ẹ Sálíù Adébáyọ̀.
Ọ̀yọ́ Adébáyọ̀ kan sáré lórúkọ ẹ̀ ọmọ ọ̀yàn ṣọmọ Yorùbá. Wọ́n ní pátápátá gbẹdágbẹdá dífá fún èjì ọ̀yẹ̀.
Ó tán.
Ojú ọ̀tá èdè ọ̀tá àwọn kan mọ́ lòún kú ayé gbígbẹ́ sílẹ̀ máa fọ̀. Wọ́n ní kí ni ó pọ̀.
Sọ́lù Ayọ̀ real one.
Ní àdàbí.
Ẹ ti tọ́ wèrè.
Tí Yorùbá tí ìgbín bá tẹnu dé yọ̀ kò ń fọ̀ mọ́ láṣẹ lọ́dún ó tún fọnù ayé mọ́. Ẹ máa tọ́ra jẹ́, ẹ máa gbẹ́nu sí kiri ni tọ́lọ́mọ Fúlàní ni gbogbo yín àṣẹ ti tú. Báyé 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 Haúsá jẹ́, ẹ lè wá balẹ̀ Yorùbá jẹ́. Àyè ìgbín bá tẹnu délẹ̀ tó bá tẹnu dé yọ̀ kó tún fọ̀ mọ́ o. Kí ló pọ̀ tá a wo ògèrè gbé kó ló máa bá gbogbo ẹni tó bá gbógun tilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí? Ikú òjijì ló máa pa ogun wọn nítorí táyà ìgbín bá tẹnu délẹ̀ kó tún fọ̀ mọ́. Ó ní fọ̀nù láyé mọ́.
Àbíṣàṣẹ.
Wọ́n ti gbogbo tí bàbá ńlá wa tó ń infect.
Ló bá tán.
Gàrí, ẹ̀bà, ẹ̀fọ́, gbogbo ẹ̀ òun lẹ̀ ń jẹ. Tábò ló ń jẹ tó ń ṣe àlá tó ń ṣe lábá lọ́sùn wá fún wa tó ń ṣe lẹ́yìn sí Egypt kò ní ó máa gbàgbé láyé gbóyìn ni.
Àṣẹ.
Ó máa gbàgbé láyé ẹ̀ tọmọtọmọ tẹ́bí tara ni láṣẹ fa ó dàbà láìṣù. Bó ẹ̀gbọ́n mi ìyẹn ti lọ.
Ó tán.
Ìyẹn ti jẹ́ tiẹ̀ nìyẹn.
Ó tiẹ̀ dá.
Sọ ẹ̀gbọ́n mi kò sí máa kàn sọ ní pé.
Ẹ máa gba èpè olóròǹbó. Ẹ mọ̀ pa láwọn èèyàn lọ́wọ́ tó láwa náà ti wà online. Ṣé ti rí? Ó kàn eléyìí, ó kàn fàtẹ́gùn sí ẹni. Má sọ̀rọ̀ lọ́mú gbẹ.
Bàbá mi, tẹ bá rántí ní ẹ máa kọ́ máa bu ọba. Ṣé ẹni kọ́ máa bú wọn bàbá wá ń sìn wọ́n jẹ́ kí ló máa wò.
Ókè, ẹlòmíì ti tún fẹ́ gbé pé o. Ìkọ́ ti tún fẹ́ gbé pé o.
Kọ́ máa wà kọ́ máa gbà owó pọ̀.
Ọláìwọlá Ibrahim, ó dà pé òun náà fẹ́ gbé pé. Ó ní gbé gbogbo ẹnu rẹ sàn.
Àmọ̀ pé ifọ̀ ṣẹgbẹ́ nǹkan tó ń gbé dání.
Ọláìwọlá, ṣé kọ́ máa fún wọn náà lépè ní àbórí ẹ̀ tiẹ̀ wá? Orí yín burú. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè Fúlàní, ẹ bá wá bí ẹ máa kú dẹ.
Ẹ̀gbọ́n mi, ọlọ́dà Yorùbá nation òru ọmọ ṣe fẹ́ tó jórúkọ Yorùbá, Yorùbá lè máa pọ̀ wọn, wọ́n sọ ọgbọ́n Yorùbá jù yín lọ. Wọ́n ti ní three four generation. Ẹ̀gbọ́n mi tó fẹ́ sọ ni pé tẹ́lẹ̀ tún gbà yín ò kí ń bú ẹ̀ kí ń bú àwọn ọba. Ẹ̀wọ̀n lórí burúkú kan ní Ìsẹ́yìn torí àwọn ọba ọba lọ wọn òun tó bá lè fọ ọba bọ̀ tó má dé Ìlọrin, wọn lọ máa kúnlẹ̀ fún wèrè lóṣù ká lórí tó ń pè ní ẹ́míà. Kí kò táyì dé ṣe, ẹ̀gbọ́n mi, ṣe ẹ̀gbọ́n mi sà?
Mo kún gbọ́, gbogbo èèyàn ló ń gbọ́.
Kò táyì dé ṣe yẹn, bàbá, ọmọ àlè Yorùbá ló máa bọ́ èdè. Ẹni bá bú Yorùbá nu yín kò tún jí òun láyé mọ́. Wọ́n ṣe ẹ̀fọ́ aláṣọ Ọ̀rúnmìlà tẹ́gbẹ́ Àyìndé òní wáyé ń bú ọba ni tí nǹkan bọ́ta ní sẹ́yìn ó náà ní bàbá ọba pọ̀ ló bá lè fọba ilẹ̀ Yorùbá. Ìsẹ́yìn sọ pé ifá ló fi tẹ̀dó, gbogbo ilẹ̀ Yorùbá ifá ló fi tẹ̀dó.
Orò ọmọ ẹbẹ dí.
Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀kọ́ sí ẹ̀ṣẹ̀ Àyìndé wá ṣe kékeré fún pé ẹ̀rọ gbẹ́nu sí.
Wọ́n bá bẹ̀rẹ̀ ìpè.
Ìwé tó sọ̀rọ̀ ní Ìsẹ́yìn yẹn wípé àwọn bàbá ọba lọ wọn pọ̀ ògbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba ipò ọba ẹ̀ tí nìkan tẹ bá sọ̀rọ̀ jù àwọn máa dàlúrú ni ògùn máa pa ẹ̀ ni.
Ẹ
Gbogbo yẹn ti jẹ́ ọmọ Fúlàní ní àṣírí ti tú. Ẹ̀yẹ́ ọmọ Yorùbá tẹ̀ ń ṣe ẹ̀sìn lárúbá, tẹ̀ ń ṣe àṣà lárúbáwá.
Máa gbọ́.
Ẹ̀ṣẹ̀ tó bá gbà wọn lè fẹ́ tàwa o.
Sórí Wọ́n ní iná jíjó ní dààmú Ìsẹ́yìn.
A máa bọ́ ìsìlẹ̀ lónìí. Ikú máa pa ni. Àdàbí tó wà fáìfù máa sọ̀sọ́ ọba láwa tàwa, wọ́n sọ̀sọ́ ọba wa, wọ́n sọ̀sọ́ àwọn àgbàgbà tàwa, wọ́n sọ̀sọ́ àwọn afẹ́sọ̀ sí wa. Ọkọ̀ tó ń kékeré fún ọgbẹ́nu tẹ bá bínú, ògùn ló máa pa gbóyin láṣẹ fọláṣọ òrùlà. Ẹ tún jẹ́ ìròyìn ilẹ̀ mọ́. Tẹ bá jẹ ẹ̀bà, tẹ́ ń jẹ ẹ̀fọ́, tẹ́ ń jẹ gàrí, tẹ́ ń jẹ ewédú.
Ọláìwọlá.
Tẹ́ tún lọ́kọ́ bá ńlá tiwa tí wọ́n
Ibrahim ó rẹ̀ fẹ́ gba ìpè olóròǹbó.
Àti ọ̀sán yìí àti fásọ lórúkọ tẹ́ tún lọ yẹn fún yẹn. Ẹ ní kéèyàn mọ àti ti tú ẹ gbé sàríà wa ẹ bá yà Haúsá jẹ, ẹ gé wọn lọ́wọ́, ẹ gé wọn lápá. Ọmọ 13 years, ẹ̀gbọ́n mi.
Wọn ò rí lò lọ́dọ̀ wa.
Nítorí Nokia phone, wọ́n lè gé ọwọ́ ẹ̀.
Nokia phone.
Wọ́n gé ọmọ yẹn ní 18 months ago. Ọmọ yẹn tí Nokia phone, Nokia 3310 ní nọ́ọ̀sì náà ni wọ́n lè gé ọwọ́ ẹ̀. Sàríà wọn ní ànábì lórí kan máa gé ọwọ́. Òfin ànábì, òfin Allah ni. Àwọn máa pa ọgbọ́n yìí ni.
Ṣé àfa mọ̀ bóyá Nokia phone, ṣé ànábì kan mọ̀ bóyá Nokia phone wà ní?
Òun ni ẹ̀gbọ́n mi náà. Ẹni ẹgbẹ́ sàríà wọ̀ ẹ fi máa gé ọ lọ́wọ́. Tẹ́ bá tọ́ lẹ̀ Yorùbá, èpè máa pátápátá pérépéré ni ẹ máa kúkú ọ̀wọ̀wọ̀ ni láṣẹ fa.
Sọ́ọ̀lù, ìgbà tí mo jẹ́ nísùrù brọ́dà mi, Sọ́ọ̀lù, ìgbà tí mo jẹ́ àgbàlagbà, so ìyẹn ló ní kó wá bí kò insult mi. Orí pé mi block yẹ real one, because tó bá yẹ pé wọ́n lẹ́kọ̀ọ́ ni tó wo nǹkan tó ṣẹlẹ̀, tó bá jẹ́ àbúrò ẹ ní K1 wà ní kó máa gbé ṣépè lẹ́yìn tó yìí máa block yẹ. Má sọ lọ brọ́dà mi bọ̀, mo fẹ́ kó gbọ́.
Ẹ máa àbúrò tẹ̀lé ṣé bí pé wèrè tó bọ́ta tó kéde kí K1 K1 nìyẹn tó bá gbé fún àwa ẹgbẹ́ mi ní ẹ̀bùn ẹ̀mọ̀ ẹ̀gbọ́n mi. K1 tí wọ́n jọ yẹn mo ń ṣẹlẹ̀ sọ fẹ́ K1 sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, gbogbo ló bàǹtẹ̀ wọ́n tó kọ́ lọ́fún tẹ̀wọ̀n ni. Ọlọ́pàá báyìí náà jẹ́ ọmọ àgbà Ìjẹ̀bú, ọmọ Yorùbá gidi.
Ṣé tó gbọ́?
Ọmọ tó kọ́ láńjọ yẹn mo lè kúlẹ̀ lẹ́nu ìwẹ̀ ẹ̀fọ́ fún kọ́ bọ́ta pé àfọyọ̀ tó kọ́ láfi bá K1 sọ̀rọ̀. Ọjọ́ ìmọ̀ àbá mi níjọ́ yẹn mo wà nínú ẹ̀kú tí wọ́n ni àfọyẹ̀ tọ́ ìkọlá, wọ́n tún lo bàǹtẹ̀ lọ́fọ́ bá K1 bẹ́ẹ̀ níjọ́ yẹn lọ́ fi yí ọ̀rọ̀ yẹn pé kó bẹ̀bẹ̀ yẹn náà lè bẹ̀bẹ̀. Ọmọ àgbà nìyẹn náà ẹ̀ ń tẹ́ ti bú wípé ó wọ ẹ̀pẹ̀ bí ẹ̀yìn ẹ̀ bá ṣe mọ́ tọ́tẹ̀ ẹ̀ bá
Ẹ Sidik, ẹ kò ń ṣe gbogbo Fúlàní, mo understand ẹ bọ̀, àwọn wèrè kan wà. Mo understand ẹ, mo understand ẹ. Má sọ̀rọ̀ ẹ lọ brọ́dà mi.
Tí ọba mi ṣe rí gbogbo ọgbẹ́ ní àfáànsì àwọn bá mi ṣe àgbọ̀n mi, ẹ má bínú, ṣe ẹmọ mi ní àfà, ṣe ẹmọ mi ní èlédè Yorùbá?
Èmi ò mọ̀ o.
1,000 ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ
1,000 ló ń jẹ́ àfà, ẹ̀gbọ́n mi lọ́wọ́ díẹ̀ àwọn ìgbà fún yín.
1,000.
1,000, ẹgbẹ̀rún kan ló ń jẹ́ ìtumọ̀ àfà.
1,000, mo tún gbọ́ tuntun lẹ́yìn o.
Ìfà gbọ́ ẹgbẹ̀rún kan, ẹ̀gbọ́n mi lè parọ́ tí ẹni bá parọ́ sílẹ̀ kò mú un. Tó bá ní ọmọ pa bẹ̀ yẹn tó bá wá àdìgbò bá ní ọmọ pa.
Ah, èèyàn kan tiẹ̀ ti sọ, èèyàn kan ti sọ kó tó sọ, èèyàn kan ti táìpọ̀ pé ayé gbogbo àwọn 1,000 1,000 àfáà yẹn ni ti ah.
Tí ní àfà ni ẹgbẹ̀rún kan ni.
Ẹ Mo tún gbọ́ tuntun.
Ọmọ ìbalẹ̀ wa jẹ́ ni. Ọmọ ìbalẹ̀ wa jẹ́, ọmọ ìbalẹ̀ Haúsá jẹ́, wọ́n ti bá Haúsá jẹ́. Haúsá ti ń kí sí fún òfin ọmọ, òun tẹ fẹ́ Islam mọ́, ọmọ òun fẹ́ Islam mọ́. Alákùbá iná ẹni ọmọ ìyá ni wá, ẹ̀yin tó alábàkùbà ẹ̀ ń pọ̀ àwọn dànù. Bí sílẹ̀ ẹ̀ ń górí ọ̀wọ́n, ẹ̀dẹ̀ ọmọ ìyá lọ́wọ́. Ẹ fẹ́ gbalẹ̀ wẹ́ sí gbalẹ̀ Haúsá náà, bàbá mi, ẹ lọ sí north. Gbogbo àwọn ẹni àwọn pátá kò sí Haúsá mẹ́. Fúlàní gbogbo.
Ẹnìkan náà ti sọ̀rọ̀ síbi, ọmọ ọlá kan náà ti sọ̀rọ̀ o.
Ó ní 1,000, ó ní 1,000 ní àáfà 100%.
Ìtumọ̀ ẹni ẹ̀gbọ́n mi, a máa tọ̀ra wa. Ìtumọ̀ ẹni yẹn, bàbá mi, ẹ̀gbọ́n mi, mẹ́fà fàṣí kan fún ilé mi. Àfáà tó máa béèrè kó bọ́ta yìí pé àdúrà wà nù Kùrán. Gbogbo nǹkan tó lò pátá ìṣẹ̀ṣẹ̀ bàbá náà yín tó ní kẹ́yìn má ṣe.
Nọ́mbà tí wà ń bẹ, àáfà Sàrùmí.
Àbí kí wọ́n jí gbé.
Ní sùúrù bra.
Òun ló ń gbé àkáǹtì ògùn wa ló ń gbé.
Débáyọ̀, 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 ní sùúrù, ní sùúrù. Àáfà Sàrùmí, nọ́mbà ẹ ṣe +1 202 855 1748. Tẹ́ bá ti tẹ̀, ẹ fi +1 sí. WhatsApp nìkan ni o, ó máa wọlé. 202 855 1748. Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ̀gbọ́n mi, sẹ́yìn kan tó máa fún tí màá fún gbogbo Yorùbá sí ni pé ọmọ Yorùbá, ẹ máa ẹ̀ka fi iná sórí.
Mi ò rí nọ́mbà ẹ̀ báyìí, kó tó máa mi tún send. Màá máa sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ máa ka fi orí sórí rẹ̀ sọ, wọ́n fi fẹ́ gbalẹ̀ ni o. Wọ́n máa ń fi Islam àti Christianity, wọ́n fi máa ń gbalẹ̀ ni. Wọ́n fi consider population. First page wọn lọ́wọ́ à ń sìn, wọ́n ti try many things.
Ẹnìkan ní 1,000 gbẹ́nu sí 2025.
Ṣé mi yẹn ìgbàgbọ́n mi?
Eh?
Ọmọ Yorùbá ti ń kó lórí lónú ojú oorun wa àti padà sílé tí ìṣẹ̀ṣẹ̀ bàbá ńlá wa. That's the only way tó lè gbà á nìyẹn.
Àṣẹ rẹ̀, bàbá mi Kẹ́hìndé, àṣẹ rírwàn.
Kàkà kú ni ìyá ló jẹ́ wá ń sìn. Máa sọ gbogbo Yorùbá ní pé ẹ̀sìn ọ̀tọ̀ o, ẹ̀sìn scam ní ọlọ́wọ́ tó pè ní religion, wọ́n fi ń gbalẹ̀ ni o. Tó bá ti gbalẹ̀ yìí, wọ́n máa gé yín lórí, ẹ máa di for life ni.
Wàhálà, mi ìgbọ́rọ̀ yìí rí o. Àsáwọn èèyàn ọmọ ẹ̀ tí ẹ ti sọ wọ́n lẹ́gbẹ̀rún kan làáfà, mi ìgbọ́ rí o.
1,000 ní ìtumọ̀ ẹ̀gbọ́n mi, ìtumọ̀ 1,000 ni.
So ẹ̀yin ẹgbẹ̀rún, ok, dúró, jẹ́ kí n sọ wọ́n ní ẹ̀yin 1,000 ẹgbẹ́nu sí ẹ wọ àwọn 1,000 tó gbẹnu sí. Àwọn èèyàn máa tún mú lógo yẹn sí. Mo jẹ́rìí àwọn boys, 1,000 gbẹnu sí.
Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ bá máa pariwo ẹ̀jọ̀ tẹ bá rántí gbà ìyàwó ń parẹ́. Ẹ̀gbọ́n mi, nígbà tí mo kú tí mo lọ ṣọ́ọ̀ṣì kan, mo lọ mi ìṣẹ́ ní ẹ̀sìn.
Usman, Usman, sórí, máa gbọ́, máa gbọ́. Usman ṣẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, Usman sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fẹ́ fi gbogbo ara support K1, mo kàn fẹ́ sọ bó ṣe jẹ́. Bọ̀ ṣe wá rí ẹ̀yin Usman tẹ́ ń jáde sí tó ní olórí burúkú ni ọmọ K1 yẹn, mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Irú mọ́tò wo ló ń lò? Ẹ má bínú, brother mi ò jọ. Usman, Usman, dá mi lóhùn wá orí pé kò dìjà wàhálà mi ní block ẹ. Irú mọ́tò wo ló ń lò? Irú ilé wo ló ń gbé? Ta níyàwó ẹ? Ẹ ní sùúrù, ní sùúrù sẹ́ẹ̀. Ta níyàwó ẹ? Ta ni bàbá ẹ ní Nàìjíríà? Ẹ ìlú wo ló ń gbé gangan? State wo ló wà? Kí ni nǹkan tó gbé dání tó lè fi pé ẹni tó jẹ́ pé ó ní gbogbo nǹkan tí Ọlọ́run ní ju ẹ lọ, tó pé lórí burúkú lórí pé wọ́n wá sókù bàbá ẹ̀ tó dẹ̀ ní ẹ̀yìn 1,000 ẹgbẹ́nu sí ló tán o? Àbí a máa ṣẹ̀ṣẹ̀ wá sọ? Èmi ò bú àfa o, mo kàn wá bẹ̀ yín ni. Bọ̀ àwọn wèrè kan wọ́n wà ń bì tó jẹ́ kán máa wá fẹ́ máa bú ẹ̀yìn àfa. Ẹ wo gbogbo orí burúkú ọ̀rọ̀ tá àfa ń sọ. Hutman ò ṣe lo right sense yẹ kí wọn náà fọwọ́ balẹ̀ pẹ̀ tó bá kò ṣe wọlé kó wo nǹkan tí mo ti kọ́kọ́ post nípa àfa. Ẹ má kàn máa bọ́ta ó pẹ́ ni tó lówó ju ẹ lọ lórí burúkú. Mo máa wo picture ẹ tó bá yá, mo tiẹ̀ fẹ́ wo bó ṣe rí. Ó ṣe dàrí Báyọ̀.
Tó lójú bàbá ẹ̀ lọ, ara bàbá bàbá ara pa.
Mo ti sọ kíní yẹn so many times.
Bàbá ẹ̀ ara pa. Bàbá mi jẹ́ wọ́n ti yẹ máa rọ́ sẹ́rí àti wọ́n ti tú. Fúlàní ni wọ́n wọ́n plan tán ní kò lè jẹ́lẹ̀ Yorùbá mọ́. Àwọn Yorùbá ti pa àtìlé àṣẹ ẹ̀sìn òfò mọ́. Ẹ gbọ́dọ̀ bá àfáà sìn àbíjọba pápá sọ̀ gbà ẹ iṣẹ́ fún ẹ gbàdúrà fún mi o. Àwọn akẹ́kọ̀ọ́ alákùnrin ìyá pé Jehovah Jésù Kristi. Bàbá mi, ẹ bá pa àrùn pé kí ni yóò ṣe, ọmọ náà máa ṣètò fún yín, á sì àkànṣe fún ọ. Bàbá mi, owó tó máa ṣe fún yín, iṣẹ́ tó ń ṣe lé nínú ìṣẹ̀ṣe, àkáǹtì ògùn iná máa lọ gbé, wọ́n tó máa fi ṣiṣẹ́ fún yín. Ṣe má parẹ́ ẹja mẹ́gbọ́n mi, gbogbo ayé láyé ni, àbúrò àjẹ́ fún yín. Ààrẹ.
Mo kúkú ń gbọ́.
Ṣe ìkọ́ tí mo ṣe ti má parẹ́ mo ní kẹ́ já mi fẹ́.
Àwọn ò parọ́.
Àkáǹtì ògùn náà ń lò, bàbá mi, kò sí kọ́nù Kúránì, kò sí kọ́nù Báíbù, wọ́n fi kó alẹ́ rú.
Ó wà jàre Akóredé.
Bàbá mi, tẹ bá rántí gbà yẹn, Morocco blacks ló wà bẹ́ẹ̀ o. Syria blacks ni o, Libya blacks ni o, Egypt black ló tẹ ogun bẹ́ẹ̀ dó wọ́n ẹgbẹ́ ẹ̀sìn burúkú.
Ẹ send ẹ sí +2 ẹ plus o ẹ. Ah, ok, jẹ́ kí n gbé aago aláàjì náà. Aláàjì tí ó ṣe.
Ẹ bá jẹ́ ọmọ ìyá létí pé ẹ̀sìn yẹn wọ́n fi ń gbalẹ̀ ni o.
Ọmọ.
Tó ti gbé sàríà wá, wọ́n máa pa ọgbọ́n, wọ́n máa gé yín lápá ni o. Wọ́n á gé òbò yín, wọ́n á gé okó yín, wọ́n á gé orí, wọ́n á sọ̀kò pa yín ni. Èmi ò sọ jẹ́ gbọ́n mi, ẹ máa bẹ́tò lọ, ojú òní sí yín o.
Àṣẹ, àṣẹ.
Ẹni fọmọ di ẹni fáyín di o.
Àṣẹ, àṣẹ.
Ó ní èyí sí kọ́ apá jájárùgà lójúmọ́ náà.
Kábíyèsí.
Ọ̀la sí kọ́ apá jájárùgà lójúmọ́ náà. Ológo iṣẹ́ funfun, àrè díẹ̀ funfun ni. Ó wá díbá fún gbogbo ìrọ̀ yìí tó tẹ̀sán lábọ́lá wo. Wọ́n ní kí ló kórè dájú léyàwó. Ó dùn nìkan ló kórè dájú làbá mi, ó dùn ọlá, ó dùn owó, ó dùn iyì, ìgbéga àìkú bá lọ̀rọ̀ kò ní kò lè yín o.
Àṣẹ.
Jẹ́ sí láṣẹ Èdùmàrè. Ẹ ní kò jíjí o.
Àṣẹ.
Ẹ ní kò ọmọ.
Àṣẹ. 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 Àṣẹ.
Ẹ ti rí mu, ẹ ti rí nẹ sí ìlò, ẹ ti orí ìrìn àjò ẹ kórè kó wálé rẹ̀, iná kórè kó wálé o.
Àṣẹ.
Àjò kórè kó àní kúsájò, ẹ sọ láfihàn, ẹ sọ lọ́wọ́ gbé padà. Àní mọ̀ bàlújẹ́ o. Láṣẹ fá, láṣẹ Ọ̀rúnmìlà, alágbàwí ẹ̀dá wa, àṣẹ ẹ̀fọn ẹ̀rọ abẹ́tò lọ́sà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ó yá, aláàjì, ẹ pè wọlé. Àwọn tí fẹ́ jẹ́ wo èmi kan ti múra ní tẹ̀ mọ̀ torí wáyà mi ògùn débẹ̀ tájà wà ń bì. Ó yá, gbẹ́nu sí. Ṣé ti rí? Inú mi dùn wípé àwọn èèyàn pè wọlé. Èèyàn kan sẹ́ẹ̀dì kọ̀ọ̀kan sí mi. Mò ń bọ̀ náà. Ó ní ok, à ń gbọ́ yín, aláàjì.
Ṣe rí ibi tẹ́ máa kọ́kọ́ mú ọ̀rọ̀ tèmi gbà. Inú mi dùn pé àwa mùsùlùmí látọ̀ nígbà yìí gbogbo alára rẹ̀ sí Mẹ́ka. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan yẹn, ó ní nǹkan tí wọ́n ṣe rè tí Àyùbá fi padà di Christian.
Ẹ máa wòran o. Ẹ wo ìgbà tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí bọ̀ tí àwọn àwa mùsùlùmí yìí náà la ló ń bú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ táwọn máa sọ pé wọ́n máa wọ́ná, wọ́n máa wọ́ná. Ààrẹ, mo ń sọ kí yẹn fún àmì.
Ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀ Alájì.
Tí wọ́n bá ń lùlù wọn bọ̀, tí wọ́n bá ti fẹ́ dé iwájú mọ́ṣáláṣí, wọ́n
Ẹ ó dọ̀, ẹ jẹ́ kí ẹ máa pè padà, ẹ̀yìn kan wà lórí aago, ẹ ó dàn ṣẹ gbọ́. Ó yá.
Ajá ìpé wọ́n ń pè ní lọ́wọ́ ni o, ọ̀ wọ́n ń kírun lọ́wọ́ ni o, they will never kọjá níwájú mọ́ṣáláṣí, kọ́ lùlù kọjá níwájú mọ́ṣáláṣí.
Alájì, ẹ tún bẹ̀ yẹn sọ, ẹ tún wà níyẹn sọ.
Tí àwọn oníṣẹ̀ṣe tó bá ń lùlù wọn bọ̀, tó bá kú one house or two houses kí wọ́n dé iwájú mọ́ṣáláṣí, wọ́n á stop ìlú wọn àtòrí tí wọ́n ń kọ.
Mọ́sálásí wo nìyẹn, Alájì?
Ẹni mọ́ṣáláṣí.
Ṣé níjẹ̀bú? Ṣé lọ́dọ̀ yín?
Yes, especially ní Ṣàgámù, tọ̀tọ̀ ti bí mi. Wọn ò ní ẹ̀fà lùlù kọjá níwájú mọ́ṣáláṣí láíláí, àtẹlẹ́kùn àtolóríṣà. Wọn ò rò dẹ̀ ní ké níwájú mọ́ṣáláṣí.
Àkórédé, mo rí ẹ pàkó yìí, ó yá, mú gbọ́.
Wọn ò ní kọjá níwájú mọ́ṣáláṣí, kọ́ lùlù kọjá níwájú mọ́ṣáláṣí. Ádà wọn wà bẹ́ẹ̀ ni o, wọ́n ń kiri lọ́wọ́ ni o.
Ẹ tó bá láìkọ Alájì, ẹ má bínú, ẹ ó dàn, ẹ ó dàn. Alájì Akóredé Usman olọ́mọ pàkó yìí ni ẹ. Ṣé mo pé mo dàgbà sí pàkó yìí? Tó o bá láìkọ̀rọ̀ tí mò ń sọ, ìwọ kan log out. Bọ̀ mo nítorí pé o jọmọ pàkó tó túmọ̀ mi dáadáa, ṣé ó da nítorí pé wọ́n ní wọ́n ganu ní kó máa fi ẹni ẹlẹ́ni ré? Ṣé o lè gbárù ẹ̀ nítorí o tún jọmọ ìlú mi ṣe fẹ́ sọ̀rọ̀ bọ̀? Tó o bá ti like ẹ̀, kò ní ìdí kúrò lórí aago. Ìjọ tó bá ti wá like tí mò ń sọ, bọ́ síbẹ̀ torí mi ní block ẹ̀ kó padà wá. Ẹ̀ tó o bá ti like ẹ̀, má wulẹ̀ gbọ́ rárá, kò kúrò ńbẹ̀ ni. Ok, alájẹ, máa sọ̀rọ̀ yín lọ nítorí ó jábúrò mi ṣe mọ̀ nǹkan tí máa sọ fún mò ń gbọ́ yín.
So tó bá ti fẹ́ dé iwájú mọ́ṣáláṣí, wọ́n á stop ìlú wọn àtòrí wọn.
Alájẹ, ẹ tún ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú. Akóredé, let me tell you something. Ó mọ̀ pé stepfather mi ìmáàmù ni, ó mọ alájì dáadáa. Àwọn bàbá tiyín tó jẹ́ bàbá tiwa nípa àkòyí ẹlẹ́rùmọ̀kẹ́, ṣé àwọn bàbá wa nípa àkòyí, ṣé àwọn bàbá wa, àwọn àfáà wa nípa àkòyí, ṣé bọ́ ṣe ń ṣe òun làwọn eléyìí ṣe ń ṣe? Àwọn àfáà àpàkòyí, orí wọn pé wọ́n dẹ̀ kéwú. Ẹni tó tún jẹ́ brother bóyá òjúlọ àbí ìmọ̀ Yunusa tó wà ní Canada, ó kéwú dọ́gba. Àwọn òun sọ̀rọ̀ báyìí. Àwọn àfáà Ọ̀yọ́ wọn ń ṣe báyìí. Mùsùlùmí ló pọ̀ jù lọ́yọ̀ọ́ bọ̀ yín ò indicate pé káwọn yóò sọ bẹ́ẹ̀. No, ẹ má wulẹ̀ fi rẹ́dẹ̀ẹ́dì sí àbúrò mi ni bọ̀ mi ìmọ̀ nǹkan tí mo lè sọ lórí ẹ̀ bọ̀ mo kàn ń bí ni kó náà wá dáhùn kó pè wọlé pé ṣé àwọn àfáà tó wà nípa àkòyí ní Ọ̀yọ́ nísàlẹ̀ Sanga, ṣé àwọn àfáà yẹn àwọn máa ń ṣépè? Torí mo súnmọ́ gbogbo àwọn bàbá ibẹ̀ la dàgbà sí la kéré. Mo lọ school odidi ọdún 3 ni mo fi gbé pàkòyí. Gbogbo àwọn àfáà wọn máa ń kéwú, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ tó ní àlùbáríkà. Kó ṣe àwọn àfáà àròlé ayé là ń sọ yìí o. Alájẹ, máa sọ̀rọ̀ yìí lọ.
Anyway, tó bá ti déwájú mọ́ṣáláṣí, wọ́n á pa gbogbo ìlú wọn, wọ́n á kọjá lọ. Ó tún di after two houses ni wọ́n máa tó bẹ̀rẹ̀ sí ní ìlú wọn. Kí la mọ̀ téèyàn máa ṣe tó máa fi ìjọba lọ́hùn wọ̀? Ẹ̀yin gbogbo ẹ̀yin mùsùlùmí. Ìkejì, ẹ̀yin náà lẹ́lọ́ yọnu sí àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe tẹ̀tẹ̀ ń wò yẹn, omi inú wọn ó máa rọrùn wò ju ẹ̀yin àfọ àtẹ̀gbéra yìí. Ó kì í sìn nígbà tẹ́ ń bú ẹlẹ́lẹ́sìn tó pé ó gbẹnu kò gbẹnu sí. Àwọn oníṣẹ̀ṣe wọn ò ní ẹ̀fà bọ́ síta kó máa sọ gbogbo tẹ́ ẹ̀ sọ yìí. Mo sọ fún ọmọdé sí ìjọkọ̀, mo ní àwọn oníṣẹ̀ṣe tẹ́ ń wò yìí, tó bá rí gbàlì kìámọ̀, wọ́n máa wọ ìjọba lọ́rùn. Wọ́n ní kí ni mo mí? Mo ní bìkọ́sí wọn kì í ṣèkà, wọn ò ń gbàyàwó ara wọn, àáfà ń gbàyàwó àáfà.
Sálí, ó kàn ń play ni.
Wọ́n ń gbàyàwó ara wọn.
Ó tún sọ̀rọ̀ jẹ́ wá block ẹ̀ ń sìn. Mò ń gbọ́ yàrá jẹ́ máa sọ lọ.
Ẹ lọ oníṣẹ̀ṣe kí wọ́n ṣe nǹkan burúkú ara wọn, kò sọ́mọ̀ pé kò tó máa mú òun. Ṣe bí kan náà àwọn àfáà ìjáde ìjọ kan, ó ní àwọn oníṣẹ̀ṣe tẹ̀ ń bù yìí, ó ní tó máa sọ pé nǹkan tó bá dé kò gbọdọ̀ tún ìsàmọ́, ó ní kan ò ní ìsàmọ́, ó ní tó bá gbọ́dọ̀ sí ló ti ṣẹlẹ̀ ní, ó ní gbogbo ayé ló máa gbọ́. Ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe fún bọ́dà wa yìí sìn. Ṣé tó bá gbọ́ àwọn oníṣẹ̀ṣe ni ṣe máa gbọ́ kí ni ìta ibi tí mo lọ nìyẹn.
Ẹ ṣe gan, Alájì.
Àárín wọn ló ti máa mọ. Torí náà gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ o, ilẹ̀ ń yọ̀. Bàbá tó ṣépè fọlẹ́lẹ́ni òun náà bímọ ti tiẹ̀, ẹni bá bímọ kò ní náwó àkọ́kọ́ burúkú sọmọ ẹnìkejì. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Ok, Alájì, mo fẹ́ fún, thank you. Sọ́ọ̀lì, jẹ́ kí n fún ẹ ní èsì. Sórí tó bá ní tẹ́jẹ́, èmi kọ́ mo kúkú ṣépè, ìwọ ló wé pè fúnra rẹ̀. Ó ti yé. Oníṣẹ́ ẹ̀yin lè fẹ́ pa, èmi ò lè pa àfáà run. Àwọn àfáà ní kí wọ́n má pa ilẹ̀ mùsùlùmí run. Ìwọ ni kò la kò sí ọpọlọ lẹ̀. Mo lè jábúrò, mo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ. Ẹ brother mi, ẹ hold on o, ẹ hold on, brother mi, ẹ hold on, ẹ hold on. Mo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ, mo lè jẹ́ àbúrò ẹ. Kò sí ẹni tó lè pa àfáà run. Àwọn àfáà ní kó má jẹ́ káwọn èèyàn sá kúrò di mùsùlùmí nítorí pé wọ́n ní èèyàn ganu. Ó wá di pé wọ́n á gbé ṣépè, wọ́n fi ọmọ èrè, ó máa parí tọmọtọmọ ni tí ò lè gbárù ẹ̀. Saliu, why are you talking like this? Ṣó lè gbárù ẹ̀? Tó bá yẹ pé bàbá ẹ, àbábúrò ẹ, àbẹ́gbọ̀n, àbọ́mọ àǹtí ẹ, àbọ́mọ brọ́dà ẹ, ó ní K1 nítorí pé ó sọ pé wọ́n ganu, wọn lọ sílé màmá òun o, wọn lọ sílé bàbá òun o, ibi iná wa ganu sí. Ṣé ibi iná ganu sí yẹn ó wọ́ ọ̀tí kí wọ́n máa ṣépè? Brọ́dà mi, mò ń gbọ́ yín.
Ẹ brother kọ Alhaji Almaroof, ẹ kó ètò.
Ó ókè, obìnrin ni, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́.
Torí fọ́tò Ìgbòho tó wà ń bẹ̀.
Yẹ́yẹ́, mò ń gbọ́ jàre, má bínú, ìyá mi.
Ibi tẹ́mi ti fẹ́ mú ọ̀rọ̀ mi, ó lè yàtọ̀ díẹ̀.
Kò síbẹ̀ ìfẹ́ mú ẹ sọ tí yín náà, gbogbo ara ńlẹ̀ ni.
Yeah, nǹkan tí mo kàn fẹ́ kí everybody wá mọ̀ ni pé ẹ Wàsíù òkèrè nínú ayé.
Ṣẹ́rí even nígbà tí Wàsíù ká mú kákọ́ mú orin ẹ̀kọ́ tó kọ́ réènì jù, Tàlàsó 85.
84 ni, 84.
Ẹ̀ Tàlàsó 84.
84 ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, wọn ò tí ì bí ẹlòmíì nù wọn.
Láyé níbo?
Kéèyàn wá náyà náyà sọ fún Wàsíù kó wá make apology. Tó
Ìyá mi títí àmì ìbínú, mi ìbínú.
Ṣọ̀gbọ́n apá bàtà apá jiwọn tiẹ̀ nígbà tí Wàsíù ti ń rorò, ìwòwò ni gbogbo wọn wà.
Ó tán.
Ṣùgbọ́n ṣe rí nǹkan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, ẹ̀sìn tá à ń ṣe, ṣe rí Yorùbá máa ń sọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà, á náà ń ṣẹ̀sìn, náà ń ṣẹ̀sìn. Èèyàn sọ fún yín pé ẹ ganu, ẹ bá mi bèrè pé ṣé òun àwọn àfáà yìí ṣe, kí ni contribution wọn lẹ̀ Yorùbá?
Contribution kẹ̀? Ṣé wọ́n bá wa jà? Ṣé wọ́n ṣé sí ṣé ní sísà mi dúró, contribution wo? Ṣé gbàdá tẹ ṣé ẹ mọ̀ pé àwọn náà wà lára ẹni tó ba Yorùbá Nation wa jẹ́ ni? Wọ́n takú wa pa.
Ẹ mọ̀ pé kan tí wọ́n ṣe ń sunkún torí pé
Wọ́n takú wa pa, wọ́n takú wa pa. Wọ́n ní wọ́n tún Ẹ máa gbọ́, wọ́n complain, wọ́n ní
Ọmọ òní ráyè jẹ oúnjẹ. Ó yẹ kó lọ ṣiṣẹ́, wọ́n gbé scarf orí burúkú sí wọn lọ́rùn.
Máa gbọ́ sísà mi, wọ́n complain wípé kíní adé tó wà lórí Ọọ̀ni Ifẹ̀, wọ́n ní òòṣà ni adé tó wà lórí Ọọ̀ni Ifẹ̀. Ẹ̀ pé wáyé táwa ṣe máa lọ gbé adé sínú kíní map?
Ṣe mo ṣe bẹ́ẹ̀ ti lọ sí Mọ́kà.
Common sense ni. Àlejò lèmi o, èmi ò ṣàlájì o, àlejò ni mí, torí àlejò náà ń pè ní alájì, àlejò ni mí.
Àlẹ́ mọ́mọ́, ẹ bèèrè lọ́wọ́ àwọn tó ń lọ sí Mọ́kà pé tí wọ́n bá kí ń gé irun àwọn obìnrin, wọ́n fi síbì kan tó ń fi sí ní Mọ́kà. Tó bá di irun orí wọn, máa gé ibì kan, bóyá bí iwájú àbẹ̀yìn, wọ́n máa gé, wọ́n máa fi síbì kan ní Mọ́kà. Wọ́n gbọ́dọ̀ di irun orí wọn lọ ni. Ọmọ tó yẹ pé in fact, ṣe sometimes mo kàn máa ń wọ àwa Yorùbá ní pé ta ló ṣe wá ná, kí ló ṣe wá, kí ni problem ayé wa?
Ok, sísà mi, wọ́n ní ká bẹ̀ wọ́n. Alájà Kẹ́ni, wọ́n ní ká bá wa bẹ̀ àwọn àfà, ẹ má jà bú wọn.
Ọlọ́run ò ní jẹ́ ká bẹ àfà. Wàláì, mo fi títọ́ bí Ọlọ́run mo fi búra, mi ò ní, Ọlọ́run ò ní jẹ́ kó bẹ̀ yẹn. Àfà ò jẹ́ nǹkan kan lẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́, a máa bẹ̀ wọ́n náà ni.
Orí burúkú bá wa ni.
Ẹ máa gbọ́, ìyá mi, a máa bẹ̀ wọ́n náà ni. Sórí ìdí tí mo fi lá máa bẹ̀ wọ́n ni wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ kò get scenario live show yìí, torí ẹni tó bá wo topic yẹn, wọ́n á mọ̀ wípé mi wá bí láti wá support K1, mi ìdẹ̀ wá bí láti wá support àwọn àfà. Ìdí tẹ̀mí fi wá bí ni pé kọ́kàn stop èpè tó ń ṣe yẹn, ó ti pọ̀ jù because
Alhaji Almaroof, èmi wá síbí láti wá support K1 torí pé ọmọ ọkọ yẹlẹ Yorùbá.
Èmi náà argue, but méjèèjì méjèèjì la máa ṣe o. Wọ́n ní ká má dálé apá kan, ká dá kan sí.
Alhaji Almaroof, ẹ lọ bèrè ọba, ẹ àáfàá sọ fún ọba ní ilẹ̀ Yorùbá ipe òun ò lè bẹ, òun ò lè, ọba ba lórí ohun gbogbo ni.
Ẹ?
Ẹ lọ ka Bíbélì, ẹ lọ kọ̀rọ̀ Ọlọ́run, ọba ló ní gbogbo ohun gbogbo. Ní ara ọba ní àáfàá ti jáde, ní pásítọ̀ ti jáde. Ẹ jẹ́ ẹ má ṣe mistake, ṣẹlẹ̀ yìí lẹ fún àwọn ará bíi ní chance. Àwọn onídọ̀tí, onídọ̀tí, oníranù tó ń wé ṣòkètè ṣòkètè, kọ́ lọ gbogbo òṣì tó ń ṣe, kọ́ lọ ṣe ní Saudi àbí kọ́ wá ṣe nílùú yìí. Ó ní London lèmi wà.
Mo ti rí.
Whitechapel ń bẹ̀, wọn òbí wọn rí kó sọ fún wa pé kí ni parliament fẹ́ ṣe. Kí lẹ̀ ń bẹ̀, ẹ̀ ń bẹ̀ wọ́n torí kí ni?
Brother mi, ẹ hold on, brother mi Ìdòwú, Facebook lè block ẹ o. Yọ language pípa yẹn kúrò o. Ìtọ́ ìránṣẹ́ ń lo páyín, Facebook lè block ẹ o.
Aláàjì ní kọ́ bẹ̀ wọn àfa, àwọn àfa.
Ìdòwú Adétúnjì, mi ìfẹ́ kọ́ block ẹ. Yọ kíní yẹn kúrò o. Tó bá ti lo èdè yẹn, Facebook máa block ẹ o, wọ́n máa block ẹ. Fún ẹni tí ò bá mọ̀, tẹ́ bá fẹ́ sọ nípa pípa, tẹ́ bá ti kọ́ lóyìnbó, wọ́n máa block ẹ ni o. Ìtorí ẹ̀ làwọn èèyàn ṣe change ẹ̀ sí, wọ́n máa páyín wọn. Ẹ̀hẹ́n, ó lè lo yẹn. Mò ń gbọ́jà rí ìyá mi.
Aláàjì, èmi ò wá bí àfa o. Wàláì, kó túbọ̀ máa ṣe wèrè wọn lọ o, wọ́n ń jó lọ ni.
Ok.
Gbogbo èèyàn ti dẹ̀yìn lẹ́yìn.
Kò sí wàhálà, ẹ jẹ́ ká dúpẹ́ àgbẹ̀ lómi, ìyá mi, kò ní bàjẹ́. Brother mi Sàrùmí, ó yá, Sàrùmí di kàkà lójú ogun, ó yá, kí lẹ ní fún wa?
Ẹ alájà ni mọ̀rú.
Ẹ àṣẹ Ọlọ́run, àṣẹ.
Láàlọ́ ìmọ̀ wájú Ọlọ́run.
Àmì bàbá mi, ẹ̀hẹ́n. Ó dà pé àfáà nìyín, àfáà lẹ́yìn náà.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ok, ẹ bá wa sọ ọ̀rọ̀ tiyín.
Sẹ́rí topic yìí, ó dáa púpọ̀ jù, àmọ́ ẹni tí kò bá nínú akẹ́kọ̀ọ́ lè yé. Torí ọ̀rọ̀ tẹ́ gbélé yìí, ọ̀rọ̀ tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó máa rò dáadáa kí wọ́n tó fèsì ni. Sẹ́rí nípa ọ̀rọ̀ Aláàjì Wasiu Ayinde, bí orí Aláàjì bá wí, torí pé tíyàn bá ní bu iná Ọlọ́run mọ́ra, Àlùkùránì jẹ́ ká mọ̀ pé ẹ̀sìn wádìí ń gbogbo dájú kẹ̀ tó sọ̀rọ̀. Téèyàn bá ṣe wádìí nǹkan kan dájú tí máa ń sọ̀rọ̀, yóò tún jìyà níwájú Ọlọ́run. So tó mo wo kíní Aláàjì Wasiu, tí mo wo kíní yẹn, mo rí i pé bí wọ́n ti ní wọ́n ganu yẹn, ọ̀rọ̀ kan ti ṣáájú. Èèyàn lè sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé kábíyèsí mi ni mò ń rí yìí àbẹ́lòmíì?
Tó èèyàn lè sọ̀rọ̀ nù yàrá ẹ̀.
Tó bá jẹ́ kábíyèsí ni mo ṣí fìlà o.
Àwọn ọ̀rọ̀ yẹn ti rí yẹn.
Aláàfin Ọ̀yọ́ is watching.
Tẹ bá rí gbogbo àwọn àpá tó sọ̀rọ̀ pátápátá tí Kùránì bá yé wọn dáadáa, tó dẹ̀ yé wọn, wọ́n lọ tún fúnra wọn. Wọ́n ìlú lìkulè wọ́n mọ̀ sáté ìlú mọ̀ sáté ní bẹ́ẹ̀ náà Kùránì àwọn tó náà ṣépèlè. Ní tí wọ́n ṣe yẹn, Kálàjọ lọ alákọ̀ọ́nà mi fọwọ́ sí kálàjọ apọlọjà kankan mi fọwọ́ sí yẹn náà.
Kí nìdí?
Alájọ òbú àpá.
Ẹ dúró, brother mi.
Alájọ òbú wọn náà.
Kí nìdí? Ó yá, ẹ no, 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 ẹ ní sùúrù. Ṣé mo pé gbájọ́ a máa ń pé gbọ́n ni a pé gọ̀? Kí nìdí tẹ́ ẹ fi fọwọ́ sí?
Ní tí ìfọwọ́ sí rè, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, nígbà tí Alájì Suleiman Farouk ní kí Alájì Wasiu Ayinde kó wọn láwọn èèyàn mọ́ bínú, Alájì sọ fún wa pé ebi mo pè é wá síbi ìnáwó òkú ni, ọ̀rọ̀ social media ẹ mọ́ dàṣẹ sílẹ̀, torí pé ibi tí ó ti bẹ̀ ọ̀rọ̀ ń ò gbé wáyé tó já sí pé ibi tí wọ́n ganu sí yẹn ni wọ́n lọ gbé. Àáfàá mélòó ló wà ń bẹ̀ tó lè dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ̀rọ̀ jáde? Àti lè bú wọn náà. Tí bá ń bá wọn àáfàá bí wọ́n sọ̀rọ̀ nǹkan tí èsì pàrọ̀ lọ́rin ní bá sọ̀rọ̀, tára lọ́rin bá ṣe làákàyè púpọ̀ jù, tí kéwú tí wọ́n kéde yé wọn, kò sẹ́ni tó lẹ́fà àti fèsì kankan náà. Ọ̀rọ̀ nu lé ni torí ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ kì í ṣẹni tí kì í ṣẹlẹ́sìn mí, ẹlẹ́sìn yín ni. Tùtàbàdàn ni pé kó túbá, ọmọ tó ṣe túbá bọ̀ kò lè túbá báyẹn, ó ti wà ní public.
Brother mi, ẹ ní sùúrù.
Nǹkan tí máa ń gúnyàn, owó máa ń gúnyàn.
Brother mi, ẹ ní sùúrù. The number to Brother mi, the number to call is +1 202 855 1748.
Ọlá máa ń gúnyàn. Òkè sẹ́mi lẹ́ ń bá wí àbẹ́lẹ̀ mi.
Ẹ̀yin kọ́ mo kàn fún èèyàn nọ́mbà ló yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sẹ́rí bí ọ̀rọ̀ yẹn ṣe rí, àwọn àfáà lọrin gbogbo wọn látòkè délẹ̀, tí wọn bá ní jẹ̀bi Ọlọ́run, tí wọn sì ní jẹ̀bi Ànábì, tí wọn sì ní jẹ̀bi Quran, wọ́n tó ọ̀rọ̀ wọn ṣe padà torí wọ́n ṣe mistake.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àwọn tó lè fèsì fún wọn, tí wọ́n tó lè sọ̀rọ̀ ìyìn làwọn tó wà ní tálákì ti sọ̀rọ̀ yẹn, àwọn tó lè dáhùn ọ̀rọ̀. Alájọ àtàkì kò àtàkì sílẹ̀ sẹ́wọ̀n sẹ́wọ̀n Farouk àtàkì wọn náà.
Láyé.
Wọn ò lè sọ sí wọn àfáà tó wà nílẹ̀ kí wọ́n lọ kí ló fẹ́ pè.
Kò yé mi o.
Kí ló wá mú èpè wá? Alìjẹsà ò lè sánú ìlà lè sá, alìjẹsà ò bìsúyì ìlà bìsúyì. Bí ẹ bá ṣe dáadáa, yóò gbẹ̀san dáadáa o. Bí ẹ bá sì ṣe aburú, ẹ̀sà aburú náà ó fún un.
Bàbá wa ti kọ́ nìyẹn o.
Kì í tí ì pọ̀.
Bàbá wa ti.
Ọ̀rọ̀ yẹn tí ì pọ̀ jẹ́ ní lọ. Ebe èèyàn kan ní ń bú ọba àlọ́rin, èèyàn kan ní ń bú gbogbo ọmọ àlọ́rin.
Ó tán.
Èèyàn kan ní ń sẹ́pẹ̀lẹ̀ fún kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ nìyẹn. Kọ́mọ́dà bẹ́ẹ̀ tún dá kan mí lẹ̀. Àwọn tí ń bú wọn, kí wọ́n lè ṣe fún wọn. Bálájí bá tẹ̀lé pé wọ́n ga sí nǹkan, ó bá fà lọ́rin àbó bá fà lọ́rin. Àbáwọn afá jẹ̀bú tó máa ń jẹ̀bú wọn kọ̀m̀plé pé ó bá ń sọ̀rọ̀. Ìjà bẹ̀rù Ọlọ́run fa. Ìjà bẹ̀rù Ọlọ́run. Ẹ wá rí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń dá sọ̀rọ̀ yẹn, ẹni wọ́n ní sùúrù. Sẹ́rí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti babaláwo, gbogbo abámọ́ tá à ń ṣe, ọmọ ìyá kan náà ni wá. Kò sí ilé kan, kò sí bí mùsùlùmí ti gbà jáde tí ì bá sára babaláwo. Kò sí bí Kìrìsìtẹ́nì ti gbà jáde tí ì bá sára babaláwo.
Kábíyèsí.
Ìgbà táwa wà lọ́yọ̀ọ́, àwa máa lọ mọ́mọ́ yeégún tá a wẹ̀ sí Islam.
Sọmọ Ọ̀yọ́ ni yín ni.
Ọmọ Ọ̀yọ́ Aláàfin lèmi.
Ah, Síyàbọ́lá Olùkọ́ ewu Ládìgbòlù orò ọmọ Àtìbà òkúta méjì bàbá àti tẹ àwọn ẹbí mi ló ń pè lẹ́ni.
Lẹ́yìn kùlé.
Ó yá, ẹ dúró mbẹ̀ yẹn, brọ́dà mi. Ẹ mọ́lé pàkó yí dáadáa. Ẹ jọ̀ọ́, báwo làwọn bàbá mi ṣe ń bìyèfù bẹ́ẹ̀? Ẹ ní sùúrù. Àbúrò mi kan fẹ́ máa bá mi ági olóhùn láìkọ̀rọ̀ tí mò ń sọ. Báwo làwọn bàbá mi àfáà lè pàkó yìí ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n sí?
Àti pàkó yìí, pàkó yìí dé ìmáàmù dé Sàrùmí, ẹbí kan náà gbogbo wa.
Àti pa ẹ túmọ̀ pé pàkó yìí ẹlẹ́rùmọ̀ọ́kẹ́ náà wà tó wà lọ́nà dábírí. Aha. Kẹlẹ̀ mọ̀ pé mi náà mọlé dáadáa.
Ọ̀yá kan náà, bàbá kan náà ni wá.
Thank you.
Àdẹ̀rẹ́ nìkan nu wa nítọ́jáde tí ń ṣe wá sí àbùkù.
Kò jọ.
Àìjẹ́ ń gbéyàn ṣépè lọ́dọ̀ wa lọ́dọ̀.
Kò jọ.
Téèyàn bá ń ṣe nǹkan tó dáa, á pè lákèsí ni pé.
Wàláyì wàláyì, bó ṣe rí gangan ni onímọ̀ yẹn sọ fún ọ̀bọ Usman yẹn pé má sọ bẹ́ẹ̀. Àwọn àfa Ọ̀yọ́ ni mo gbé pàkó yìí dáadáa láti class 3 mi. Mo gbé pàkó yìí fún bí ọdún 2 sí 3.
Gbogbo àwọn kò síbi wọ́n dákọ̀, kò síbi wọ́n dákọ̀ bẹ̀ tí mà. Ní ilé kò síbi tí ìsìlẹ̀ wọ̀ nílé ìmáàmù, kò síbi tí ìlẹ̀ wọ̀ mbẹ̀.
Àbí.
Èdè pàkó yìí. Táàbì dé kátó ń pa kátó máa lọ ọ̀sẹ̀ lú egbò gbogbo náà fọ́. So torí Ọlọ́run tẹ gbogbo àwọn tó jẹ́ àwọn elédè wa kejì àti babaláwo àti kìíní, gbogbo wa ní ìdí gbogbo eléyìí. Kò sẹ́nìkan tó ti dọ́run tọmọ tọ́lọ́run fẹ́ lọ́run.
Kò sí.
Kò sẹ́nìkan o.
Ẹ máa gbọ́, brọ́dà mi.
Tó pé tọ́lọ́run fẹ́.
Ṣe rí, mi ò fẹ́ repeat ọ̀rọ̀ yẹn ni. Njọ́ mo ti èmi ni mo kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí ní 2011. Ẹ bèrè pé kí mo sọ. Mo ní no 2011 kan 2017. Mo ní ta ló ti lọ sọ́run tó dé tó mú kọ́kọ́rọ́ àlùjọ náà wá tó sọ fún wa pé báyìí ló ṣe ń ṣe lọ́hùn? Ìwà ẹ̀ṣẹ̀ oníkálukú ilé ayé láti máa jẹ́. Èmi ò sọ pé nǹkan tí Aláàjì ṣe dá o.
Ọlọ́run ti yanjú rẹ̀ clearly.
Ṣákìrà tó tọ́ ni ó tún àní àfáà yẹn tún fọmọ Wàsíù ṣépè.
Ó máa túbá.
Àwọn nìkan lọ mú, kò ní kó túbá, kò ní kó túbá. Tí wọn bá ti fi àáfàá àbí pásítọ̀ àbí àwọn babaláwo kan jófin, àní stop kìíní. Mo fọlọ́ búra, àní stop ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mi ti ẹ̀ bẹ́ẹ̀ bú tí mo kàn sọ̀rọ̀ lásán, gbogbo ayé ló wọ́n bú mi pa.
Ọmọ kéwà dáadáa wà lẹ́kọ̀ọ́ ní ṣe kò ní mú wọn, mo mọ̀ wọ́n. Sẹ́yìn àwọn náà tí wọ́n ń jà sẹ́yìn àwọn ará Ìlọrin, àfi sùúrù pẹ̀lú wọn, àfi sùúrù. So àfi sùúrù. Ìletò ìlú wo náà fẹ́ẹ́ dé tí wọ́n bá àfa ń bẹ̀ mọ́ báyìí? Ìlú wo ni ò sáà fà mọ́?
Ṣe rí ẹni tó bá ti jẹ́ àáfàá tó bá fẹ́ pè wọlé.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ti pọ̀ jù. Mo gbogbo kí ni àwọn ń dùn mí gan, bọ́ta àwọn gbọ́dọ̀ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́yọ̀ọ́, torí pé wọ́n lé ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní sí bàbá ẹnì kọ̀ọ̀kan, Ọ̀yọ́ èsì gbogbo alábínú sí yàn.
Bẹ́ẹ̀ ni, máa gbọ́ Lateef, bóyá o ṣẹ̀ṣẹ̀ join wa ni. Ó ní ààrẹ so ọ̀rọ̀ tí Wàsíù sọ ṣó dáa ni. A sọ pé ọ̀rọ̀ tí Wàsíù sọ dáa bọ̀ ókè tí Wàsíù bá wa, tó bá pé ìwọ ni àbúrò Wàsíù àbí tó bá jẹ́ ẹ̀gbọ́n Wàsíù, tí Wàsíù wá ní pé òun ganu, ṣó wọ́ọ̀tì kí wọ́n máa fi ọmọ àtẹ̀bí ẹ̀ ṣe pé káwọn kan ní kò ní lọ́jọ́ 7, ṣó wọ́ọ̀tì ẹ̀? Tó bá ti dá mi ṣó tó bá ti lè dá mi lóhùn ọ̀rọ̀ yẹn, má wulẹ̀ sọ̀rọ̀ mọ́, má wulẹ̀ type mọ́. A sọ pé nǹkan tí Wàsíù sọ dáa bọ̀ ebú kọ́ ni ọ̀rọ̀ yẹn pé èèyàn ganu náà, mo lè bú anybody. Àáfàá tó wà ń bẹ̀ lọ̀rọ̀ bá wí.
Àwọn tó wà ń bẹ̀ wọ́n lè fèsì, kò bára alájò bára lọ rí.
Kódà kò bú àáfàá kankan, àáfàá tó ń bá wí ó wà lọ́ọ̀kan tó ń wò ó.
Àwọn àfáà tó ní wọn tẹ bá wo kíní ẹ̀wò dáadáa, táàbà ní boná ọlọ́mọ, táàbà ní boná ọlọ́mọra.
Àṣìṣe yóò dọ̀nù o.
Wọ́n wá ilé Aláàjì Wàsáìdé, òun kọ́ ló yẹ káwọn afọ darí sí.
Nǹkan tí Wàsíù sọ nìyẹn.
Ìyá ẹ̀tẹ́ ti lọ sí ilé ìyá ẹ̀ tí wọ́n lọ sí ìyá sí lọ yẹ káwọn afọ báwọn afọ àdúgbò wà mẹ́ ibẹ̀ lẹ́kí wọ́n lọ.
Thank you, brother mi.
Nìkan ìyá yẹn bí ni.
Nǹkan tó sọ náà nìyẹn, bro Àṣìṣe ní sùúrù, mò ń gbọ́.
Wàsáìdé nìkan nǹkan ni ìyá yẹn bí. Ẹ lè lọ ilé ẹ̀ ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́. Ibi ilé ìyá yẹn lè máa lọ, àwọn ìtọ́jà àbúrò rẹ̀ náà lọ bẹ̀. Wàsáìdé ọ̀sẹ̀ wá jáde kó lé.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ni o, mo ṣẹ̀ṣẹ̀ get point yẹn ní Wàsíù Àyìndé nìkan kọ́ ni ìyá yẹn bí.
Nǹkan ló bí náà.
Ó wá pè ní pé tó yẹ kó wà nílé màmá òun àbí kó wà nílé bàbá òun, ẹ wá ganu síbí, pé ó fi yé wọn pé nǹkan tí Wàsíù ń try láti sọ ni pé ibi ìkọlù yẹ kán wà.
Ibẹ̀ ni.
Ó tán.
Ilé ìyá òun lẹ́wọ́n lọ náà.
Ó ti yé mi, ó ti yé mi, brother mi.
Bó ṣe lọ nìyẹn.
Ẹ jẹ́ n gbé àgbẹ̀ lómi, ẹ save nọ́mbà mi, à sọ̀ níta. À ń gbọ́ yín o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ wa sis.
Sà, orúkọ mi ni Àti Samuel Abiola láti Benue State bíbá.
Ẹ̀hẹ́n, mo tẹ̀ ti rí ẹ sọ̀rọ̀, báwo kí lẹ fíl?
Bàbá mi, ọ̀rọ̀ tẹ́ mú wáyé onílàákàyè nìkan ló lè yé.
Wàláyì.
Bá jẹ́ ìjìnlẹ̀ ṣe ń gbọ́. Nǹkan méjì ni ọ̀rọ̀ ilé mi fẹ́ sọ. Ẹyọ kan nínú nǹkan tí bàbá K1 tí wọ́n sọ, tí wọ́n bá kara wọn sí ipò pé ọmọ Yorùbá ni àwọn. Nǹkan sọ ń bẹ̀ yẹn ni pé àwọn àáfàá wa ganu síbí. Àwọn àáfàá tí wọ́n ń sọ yẹn, nínú wọn á rí lè tí ò tó wọn, á rí lè tó jù wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Which means pé Yorùbá ò fi kọ́ wa pé ká sọ èdè àbùkù sí yàn.
Bẹ́ẹ̀ni.
Lọmọ Yorùbá gidi, ìyẹn àkọ́kọ́ fún tiwọn. Wọ́n ṣe ní ká apologize yẹn, ẹ má bínú o, ó ti da everything máa gẹ́dà, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì nípa àwa Yorùbá gangan? Àwa Yorùbá gangan, ìwé bá a ṣe ń gbé nǹkan wa gan, àtorí kòdì la máa ń gbé.
Wọ́n lédè Ìjẹ̀bú ni ganu yẹn, èdè Ìjẹ̀bú.
Ẹ máa gbọ́ mi sá.
Èmi ò mọ̀ pé èdè Ìjẹ̀bú ni òun gbọ́.
Ẹ máa gbọ́ mi tí mo fi ní Yorùbá pé àtorí kòdì la máa ń gbé sà. Nígbà tí àwọn ọmọ tá a jẹ́ Yorùbá, ní tá a bá lẹ̀ là ń tẹ̀lé ti wà báwa ṣe wà. Ní tí ẹ̀yin bàbá wa fi lélẹ̀ làwa ń follow. Ókè, irú ẹ̀yin náà nísì, ẹ̀ ń jẹ́ ààrẹ Almaroof, sọ́rí tó perúkọ yín o.
Ah, orúkọ la fi pọlá Baládé. Bẹ́ẹ̀ bá paláàfin sí, ẹ máa pè é ní Ọwọ́ Adé Akíìmù. Orúkọ ni o, Ọwọ́ Adé Akíìmù lọ́bọ̀ Ọ̀yọ́ ẹlẹ́wọ̀ ẹ̀tù one.
Yorùbá ni yín, ṣé ń gbọ́ mi sà? Yorùbá ni yín, Yorùbá ni mí. Ok, nígbà tí ọmọ Yorùbá kan tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ nínú ọmọ Yorùbá, á rí àwọn aláwo wálé àní lọ pè wọ́n, àwọn àáfà, àwọn pásítọ̀ la máa lọ pè. Ṣé ń gbọ́ mi bẹ́yẹn o? Ṣé ẹ mọ̀ bá a ti ń fọwọ́ bo ẹ̀sìn tiwa gangan tá a ní ó jọ wá lójú?
Kò ṣe pé a ti ń fọwọ́, a ti fọwọ́ bò ló yẹ kó o sọ. Àti sórí àti yẹn o tún fi program a ti fi ọwọ́ bò ó.
Àti fọwọ́ bò ó.
A ti fọwọ́ bò ó.
Ìyẹn ẹ wá gbọ́dọ̀ mi ń ta, èmi dẹ̀ ń ṣe iṣẹ́ ìbílẹ̀.
Ló bá tán.
Mo dẹ̀ tún kírun, mo sì ń lọ ṣọ́ọ̀ṣì.
Ó tán.
Mo ń ṣe papọ̀ mi. But ìyẹn tẹ́mi fẹ́ sọ ni pé àwọn tí wọ́n tún wá jẹ́ olórin tàbí àwọn politician wa tán jẹ́ Yorùbá wa, wọ́n á wá sí ọ̀dọ̀ àwọn babaláwo wa pé kán ṣe nǹkan fún àwọn, á ṣe nǹkan fún wọn. Tán bá gbé microphone dání, wọ́n láwọn ò ní babaláwo kankan tó ń ṣoògùn báwọn, àwọn àfa, àwọn pásítọ̀, àwọn tí wọ́n ń polówó lórí stage wọn nù. Ṣé gbọ́n? Ṣé mọ̀ báwọn yẹn náà tẹ̀ ṣe nǹkan fún nìsín tó yẹ pé wọ́n wá gbà kan lọ́wọ́ yẹn, ṣe nǹkan fún àdúrà wọn wá gbà lọ́dọ̀ babaláwo, wọn ní proof pé babaláwo yẹn ló ṣoògùn wọn, because àwa tá a jọ́ ọmọ Yorùbá gangan la máa sọ pé oníṣègùn ni. Tí ìyá bí ìyá kéwàá ṣe kú yẹn nísìnyí, kán wá gbé àwọn oníbílẹ̀ dìde pé kán wá sin ìyá yẹn, àwa Yorùbá yìí náà la máa sọ pé wọ́n ti górí ìyá, wọ́n ti gé apá ìyá, wọ́n ti gẹ́sẹ̀ wọn. So kinní yìí ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún àwa ọmọ Yorùbá tá a bá mọ tà sí.
Ẹ máa gbọ́, brother mi, thank you. Èèyàn kan ní need to tender apology. Ṣé kí n sọ ìdí? Tó bá jẹ́ èmi náà ni, mi ò ní apologize níbẹ̀ yẹn. And let me tell you, èmi lèmi sọ o, mo lè apologize later o, but lójú Wàsíù àti ipò tí Ọlọ́run gbé fún, Ó dàbí pé you want to embarrass him on public pé come and tender apology.
Ẹ ṣe rí náà bá apology, àwọn àfáà tó lọ bẹ̀ náà Ẹ béèrè pé kí nìdí o?
Bukky Sherifat.
Àwọn àfáà tó lọ bẹ̀ ẹlẹ́tẹ̀ẹ́ ni wọ́n. Ìdí ni pé èèyàn Wàsíù Àyìndé bọ́ ṣe wà ní gbogbo alárí nǹkan tí wọ́n ṣe ní ẹnujọ́ mẹ́ta nígbà tí wọ́n fi jẹ olórí ọmọ ọba ìlú yẹn, ọmọ ọba o. Ṣé ìpèbí tí wọ́n wọ̀ yẹn, ṣé àwa ṣé àwọn mùsùlùmí lónìí?
Ah. Ṣé yẹn nìkan ni? Nígbà tí Aláàfin tí kú bàbá yèyé ọba Lámídì, rest in perfect peace bàbá, nígbà tí bàbá fi K1 jẹ Máyégún, ẹ mọye ìpè tá a gbà, wọ́n bú Wàsíù. Èmi dẹ̀ ti sọ fáwọn èèyàn pé ẹni tí ò bá lórúkọ àbùkù kì í kàn án. Brother mi, tó bá wọ ìró kan, pátá kan, nobody will see you. Tó o bá fẹ́ mọ̀, ìwọ tó mọ̀ pé o lówó lọ́wọ́ o, ó wà lára ẹ, o ní agbára láti wọ lace, o lè wọ gold, o lè wọ gèlè, o lè wọ nǹkan kan. Kó wá fẹ́ tẹ́, tó bá fẹ́ tọ́ àwọn ilé ayé, kó kàn fẹ́ tọ́jà àdúgbò ẹ lásán ni o, sáàpù lélẹ́yìí o. Kó wá wọ àǹkárá, no, kó ró ìró, kó wá wọ T-shirt lé lórí, ẹ bàbá ìmáàmúra lu òkè yẹn, kó wá jágèlè, kó wá mú kinní kan, kó lẹ̀ mọ́ bí, kó lẹ̀ mọ́ bí. Wàláì, tó máa fi ní 20 miles, wọn ò ní mọ̀ pé wọ́n ni. Kò sẹ́ni tó máa wẹ̀ ẹ́. Ẹlòmíì tó bá wẹ̀ bá kọ́ wò pé alọ́mọbìnrin yóò gbádùn, nítorí kò ní bìlí pé wọ́n ni. Bọ̀ tó bá jẹ́ wọ́n ló wá múra tó kàn tẹ̀ jẹ́ pé mọ́tò ẹ̀ wà níbi, ó wà bí bóyá bí 100 yards síbi tó park sí, tó kàn kan lẹ̀ jáde láti inú ilé, tó wà níta, tó kọlẹ̀ kó kó kó, táwọn míì bá máa wẹ̀ bá alóbìnrin ẹ̀jẹ̀ ti ní ìgbéraga ju ẹ̀kọ́ tí ẹ̀ kí wa kò ṣe nǹkan kan, nítorí pé Ọlọ́run bù fún ni. Ó ti yé yín, Ọlọ́run bù fún ni. Bọ́ eyín káwa wá ṣe lé ní ni pé èmi wá bẹ àwọn àáfàá kan má bínú ni, màá sì máa tẹnu mọ́, torí ìdí tá a bá ṣe kíní ìdí mọ́ọ̀tọ́ fi ń bọ́ta, àáfàá mi máa kó ba rẹ̀. Mi rò pé èèyàn get mi. Wàláì tàláì, àwọn èèyàn get mi, because ṣe ní ẹ máa gbọ́ Wàsíù, ṣe mọ̀ pé Wàsíù adákẹ́jà ni? Ẹ mọ̀ pé Wàsíù don talk.
Ẹ jẹ́ kí n kọ́tẹ̀ kí n fẹ́ lómi láàyè, ẹ jọ.
Ok, brother mi, ẹ mọ̀ pé Wàsíù, ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé Wàsíù adákẹ́jà ni? Wàsíù máa gba call ẹ̀kọ́ àbí méjì sísè máa ṣe mọ̀ pé adákẹ́jà ni K1, kò ní sọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ yẹn, ó máa wò pé tó bá tẹ̀ ní kó ń fọlọ́pàá ààrẹ ṣèyàn bẹ́ẹ̀ pé òun fìyà jẹ ni. Ẹ̀yin àfà, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Ṣe rí ìbínú wa kò lè débi kankan, ìbínú wa yẹn kò dẹ̀ láì ní kankan. Nǹkan tó bí kàn máa bẹ̀yìn ni pé kẹ́ má bínú. Mò ń pe sister mi yìí, London làwọn náà wà. Ẹ má bínú nítorí pé yẹ ìyá mi kò ní bàjẹ́.
Yeah, mo ní kí n bá yín dá sí ni.
Ó yá, ẹ bá ẹgbẹ́nu sí mic o.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ má dá wọn tó ń ṣépè fún Wàsíù yẹn lóhùn. Kí ló ń ṣe wọ́n náà? Ṣé wọ́n wà níbí? Ṣé àwọn ló ń bá wí ni? Ṣé báwọn tó wá sí ibi kíní rẹ̀? Àǹkánú tó sọ yẹn, èdè Ìjẹ̀bú ni.
Èmi ò tiẹ̀ mọ̀.
Èdè Ìjẹ̀bú ni. Ó jẹ́ kí Wàsíù fi ìkan nínú wọn kó fi jófin. Ẹ bọ́ sórí kíní ẹ̀ ṣépè fún wọn fún. Ó jẹ́ kó mú kan lára wọn pé ṣé o wá síbi òkú màmá mi? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí mo rí ẹ rí?
Ìyá mi, ẹ wo, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. God bless you.
Rí tó dẹ̀ bọ́ sórí kíní tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi, ó yẹ kó mú kan lára wọn kó fi wọ́n jófin. Mo rí tí kan ń sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ti pa, wọ́n ti pa torí pé èdè Ìjẹ̀bú ni ganu sí, ó ganu síbẹ̀ yẹn, èdè Ìjẹ̀bú ni. So pé yíyàn ganu ó wá mi ṣe bó ṣe wọ́n lálejò gbogbo wa rí, ṣó drive wọn ìwé ni. Ẹ lọ sá ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ wá ń gbà bẹ́ẹ̀ nígbàgbọ́.
No, àwọn èèyàn ń gbọ́ yín, mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ wọ́n ń gbàgbẹ́ nígbàgbọ́ tí wọ́n fẹ́ dà lúrú. Ṣé ẹ wá gbogbo àwọn àfàtò ló ń sọ̀rọ̀, ṣé ẹ wà níbi òkú yẹ ẹ ní?
Wọn ò síbẹ̀ o, wọ́n dẹ̀ ń bọ̀ta sọ̀rọ̀. That is the point. Sẹ́ni ìbẹ́ gangan ni kò yí àwọn èèyàn ẹ̀ síbẹ̀ ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
So tí bá bú pásítọ̀ kan sìn, tí bá bú ẹ máa gbọ́.
A ó fa ìyá mi, ẹ̀yin bàbá mi.
Sister mi, so tí bá bú pásítọ̀ kan sìn, dábì pé mo bú gbogbo pásítọ̀ ní.
Ó mu àbí òmu? Ó mú yes, yes, àbó òmu?
Ṣé gbogbo pásítọ̀ bákan náà ni?
Ẹ̀rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àbẹ́ Ẹ̀rí pé lágbára gan,
Ṣé gbogbo àwọn àfáà bákan náà ni? Ṣé mo lè ní 100% pé àfáà tí Wàsíù ń bá wí?
Ẹ rí pé ó pakasọ, ó gbẹnu tán. Hey! Jésù o. Anyways, kò sí atótónu kankan tí mo tún fẹ́ rò lẹ́jọ́ mọ́. Kí fídíò yìí kó má bàa gùn jù. Ohun tí mo wá fẹ́ sọ fẹ́ ìyá yìí bàbá nísìnyí pé ẹ wá bá mi raṣọ. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ nídìí àwọn agbádá up and down tó fine dáadáa, kò ń ṣe nǹkan tí mo lè máa
Ètò oníjàre Adélékè Ràáfà ní mo rí ọmọ àtìbà kò ní bàjẹ́. Ẹ tẹ́ wàá mọ̀ nǹkan tó bí èmi nú ó ní pé àwọn èèyàn wa wá wo pé ìyá bọ̀bọ̀ yìí ṣe máa yìí ṣẹ̀ṣẹ̀ kú ni.
showroom ló yẹ kí n lọ sí. Ọ̀sẹ̀ bá nìdẹ̀ ẹ pè mí kí fi wọ́n hàn yín.
Kàkà kó yẹ kí wọ́n fi wo pé ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. Ẹ wá tún èyí tó bí èmi nú ni èpè.
Àbí tẹ́ bá fẹ́ wo look ẹ̀ bó ṣe máa rí, ẹ pè mí, máa send ẹ̀ sí yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé mi ní mú òfò fún yín tí bá sọ fún yín wípé àtàtò ìyọ́dún ó ta lẹ́nu, ó mú yes, yes, ẹ trust Bákan náà dẹ̀ ni mo láwọn tí ò ṣàgbádá.
Kò ní bàjẹ́. Ó dà, ẹ̀yin èèyàn mi ò gbà kọ́ mọ́. Ẹ jọ, ẹ̀yin àfáà lẹ́ǹkan sí, má máa bẹ̀rẹ̀. Torí èmi bẹ̀rù àfáà mi fẹ́ káfáà kan yan nọ́ńkà mi fún mi. Ẹ dákun.
Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ long sleeve,
Àmọ́ mi sì kéré, ẹ dákun mi.
Èyí tí wọ́n sì ní mo bú ọ ní mi tí ìbọn bẹ́ẹ̀, àwọn kan sì ń ṣépè lábẹ́lẹ̀ tán láwọn máa pàyà wọn, àwọn máa pa bàbá wọn, àwọn abí ẹ̀dá kó jáde, kó sọ̀rọ̀, kó reply, a máa ṣe gbá, a máa ṣàwó tẹ̀ tí wàá sú mi, àtúnlẹ̀ sọ̀rọ̀ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ó kì í sìn mo fẹ́ kùtì kankan fún yín o, mo dẹ̀ tún fẹ́ fún yín láṣìírí kan lórí hòtẹ́ẹ̀ kí tó máa lọ. Now, nígbà tí wọ́n ní tí wàá tún ní pé ẹ̀yin àfáà pé ó yẹ kẹ́ ẹ lọ́lẹ̀ má mi ilé bàbá, ó dẹ̀ bá wọn sọ̀rọ̀ ni, ẹ wá ganu síbí. Number one tó record yẹn, ó ní fault. Number two, ṣe é rántí pé Oríyọmí Hamzat tẹ bá lọ́bẹ̀ ní èdè Yorùbá kan tí yàrá wò gangan, èdè yẹn náà dàbùkù àwọn èèyàn gbé ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí Ẹgbẹ́nu sí máìkì gan.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tí yàrá bá tún wo èdè yẹn, èdè àbùkù níbọ̀ kò nítumọ̀, nítorí pé Yorùbá wò wípé àlè kárù nǹkan bẹ́ẹ̀ yẹn kún. Ẹ wá jẹ́ sọ ọkọ fún yín, ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí yìí, last one ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kí tó tún sọ̀rọ̀ míì, ẹ jọ, ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń lo hòtẹ́ẹ̀lì, yálà ó lọ sọmọ ní o, yálà ó wà ó ń lọ on the trip, kò sọ́nà, yálà ẹ wá ṣe meeting, ẹ wá ṣe meeting òṣèlú, yálà ẹ wá ṣe business meeting lóòtẹ́, yálà ẹ pàdé, tó bá ti mú yín sùn mọ́jú, ẹ bá mi screenshot àárín yìí.
Ẹ fẹ́ ṣe photoshoot, ẹ kàn nídìí àtàṣọ àti purse àti bàtà tẹ́ máa Àwọn bàtà tó àwọn Italian shoes.
Tẹ́ ẹ bá ti sùn mọ́jú, ẹ jẹ́ fi Pad kìíní ṣe tí wọ́n bá ti fún yín, tẹ́ ẹ bá ti bá ọṣẹ nínú yàrá òtẹ́ẹ̀lì kí n tó lọ, tẹ́ ẹ bá ti fi lè bá ọṣẹ, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí o, ìwọ tó o bá ń sùn òtẹ́ẹ̀lì tó jẹ́ pé òtẹ́ẹ̀lì ló ń sùn in any way, bóyá business ló bá lọ o, bóyá o gbé girlfriend ẹ lọ ni o, bóyá wà ọkọ àti ìyàwó náà ń lọ òtẹ́ẹ̀lì nígbà mi tẹ́ máa kún ní pẹ̀kọ́ fẹ́ lọ ṣe fàájì àbẹ́ lọ́bẹ̀ àbí anything tí ò bá àwùkẹ́ lọ ṣe lóòtẹ́ẹ̀lì, wọn ṣeré ń bẹ̀ a lot ni. Ṣé ní ọṣẹ tẹ́ ẹ bá ti bá ní òtẹ́ẹ̀lì, ọṣẹ tẹ́ ẹ bá bá ń bẹ̀ tó bá jẹ́ tuntun, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pé mi máa ń mú nǹkan wá, àwọn èèyàn ló fẹ́ sọ mí lẹ́nu ní mi fẹ́ fi àwọn àṣírí kéékèèké kan lẹ̀. Tẹ́ ẹ bá ti bá ọṣẹ tuntun lóòtẹ́, tẹ́ ẹ bá ti já ọṣẹ yẹn, mo mọ̀ pé máa ṣépè fún mi torí nǹkan tí mo gbọ́ ni ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni. Tẹ́ ẹ bá ti bá ọṣẹ lóòtẹ́ẹ̀lì yẹn, tẹ́ ẹ bá ti já ọṣẹ yẹn, tẹ́ ẹ lò ó, tẹ́ ẹ bá ti lu ọṣẹ yẹn, mo fi Ọlọ́run bẹ̀, mú ọṣẹ yẹn kó máa mú lọ́lé. Ṣé ní àlòkù ọṣẹ tẹ́ ẹ bá filẹ̀ lóòtẹ́ẹ̀lì, ó ti dọ̀bẹ̀ o. Latest ni mo sọ fún yín yẹn. Èmi ti ṣe tipẹ́. Kódà tí bá ń lọ sí hòtẹ́ẹ̀lì gan, mi ò ń lo ìlú òyìnbó nìkan láti ṣe, mi ò ń lo towel hòtẹ́ẹ̀ láti fi nu ara mi, kò sí báyìí lè fọ́ tó. Ó better kí n jẹ́ kó mi yẹn gbọ́n mọ́ mi lára, ọ kí n wọ jàlábí àlè láàrin 2 minutes títà atẹ́gùn bá fẹ́, ó máa gbẹ. Ẹ má ever mú ọṣẹ tẹ́ ẹ bá lò ní hòtẹ́ẹ̀lì mọ́. Kò bá jẹ́ lọ dóra yín ni o, ẹ jẹ́ kúkú làmọ́lẹ̀, kò bá jẹ́ lọ ṣe one shot ní lẹ́kọ̀ọ́ ní kẹ́ wẹ̀ wá ní kò sáré pàwọ̀dà, jẹ́ clean up. Wọ́n ti fọṣẹ tuntun síbẹ̀, ó já ojú ọṣẹ yẹn, ó fi fọ ara ẹ, ó fi táwọ̀, ó fi ṣe kọ́, ó wá mú ọṣẹ yẹn, ó fi lẹ̀. Brother mi, you are gone o.
The baby of Yorùbá
Iṣẹ́ tí wọ́n tún ti latest confirm ní fáwọn olórí ibú tó ń ṣoògùn owó yìí o.
Ó mu àbí òmu?
Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn, àwọn náà máa mú ọṣẹ yẹn. Ẹ máa ní pẹ́ lómi ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì, ẹ kàn máa ní kó park mọ́tò, ẹ máa wò pé ah, salary wọ ọ̀gbẹ́ni yóò ju 50,000 lọ. Níbo ló ti ní mọ́tò 10 million tó ń lò? Ó ní iye tí wọ́n gbà mí ìmọ̀ iye ò tó mi fẹ́ sọ. Àlòkù ọṣẹ tó bá ti mú, ó ní iye tó fi ń gbà. Tó bá wù ẹ́ kó láàrẹ̀ ń parọ́, kò má like mi, kò má tún follow mi pé ààrẹ wà láì tàlá símọ́ bíi láì làṣírà oníkùn ewì wà láì tàlá kí nìyẹn ò fọ́ ni o.
Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ nídìí àwọn agbádá up and down.
Wà láì tàlá Àbùkù lè kún anybody bọ́ ilé ìdẹ́mi sọ fún yín, mo ti kúrò lórí ọ̀rọ̀ àfa ọ̀pọ̀, mo ti pe àwọn àfa. Ẹ lè wú, ó lè wí kẹ́ ẹ gbọ́. Ẹ má ṣe pé fún kéwọn mọ́ ṣẹ́ni àfa àti ò lẹ́nu ó ló máa forí kọjá bíi kíní tí mo ṣe yìí, kéwàá ń wo gbogbo nǹkan everybody ń sọ yìí ní kéwàá ń rí. Gbogbo advice tẹ fílẹ̀ ní kéwàá ń rí. Báyìí bí kéwàá ò rí case fún àṣẹ̀dẹ̀ sí bàbá wípé bàbá ẹ̀rù ọ̀kọ́tà rẹ sọ. Èmi ò sọ̀rọ̀ káwọn olówó òlu yìí kan máa wò, kì í ṣe pé mò ń jánu, nítorí pé mi ì sínú gbogbo elépè, mi ò ń fìyàn sí pé mi ò dẹ̀ ní sọ̀kan tí ò dáa. Eléyìí tèmi sọ, mo kò tún mú wá fún yín ni. Ẹ̀yin brother mi, sister mi, ẹ̀yin ìyá mi, tó o bá ti lọ sóòtẹ́, tó o bá lu ọṣẹ, tó o bá fi ọṣẹ lẹ̀, kó má lọ jẹ́ pé o máa kàn délé wàá kàn ní pé ara ń yún àbí nǹkan kan ń ṣe é, àbò kàn ní pé nǹkan kan ń dàrú. Tó o fẹ́ gbọ́, brother mi, wọ́n ti lu ọṣẹ àlòkù. Ṣe mọ̀ pé ńgbà kan pátá rè ní ìgbà tó yá, wọ́n sọ gbogbo àwọn ìyàwó wa, wọ́n sọ wọ́n do ní fúdámẹ́ǹtì. Ẹ má bínú, gbogbo àwọn ìyàwó ilé àtàwọn, ẹ má jẹ́ níyàwó ilé, àwọn sisi, àwọn ọmọ tó wà ń gbòòrò, wọ́n sọ ọ́ dẹni tí ò wọ́n pátá mọ́. Ìkìlọ̀ ẹ̀mọ́ tó fà nígbà tó ti di pé pátá náà ń gbà, tó bá yá sí wọn tó máa lé bram oríṣiríṣi. Àwọn ọkùnrin gangan, wọ́n kọ̀ láti wọ boxer. Gbogbo àwọn obìnrin sì fúdámẹ́ǹtì ní tiwọn. Tẹ́ bá wọ jeans, obìnrin mi ò wọ pátá. Obìnrin kò sí bóyá ìmúra, kò ní wọ kankan, ó kàn máa wọ underwear ni.
Underwear náà pátá ni wọn ò ní wọ́n ní tí pátá nígbà tó ti jẹ́ pé tí ń gbà lójú wọn. Ọṣẹ oná tó ń lò ó. Tó bá wá wù yín, ẹ bá mi ṣe ẹ o. Tó bá wù yín, kẹ má ṣe ẹ. Èmi owó tèmi ní òní mo yẹ ẹ̀yàn ọmọ Yorùbá o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Lẹ fún gbogbo wọn tí o bá ní ìpolówó ọjà tó fẹ́ ká bẹ́ẹ̀ gbé sáyé, ẹ contact ààrẹ Almaroof lórí +201 +1 202 855 1748. Tó ti yé yín, ẹnìkan ti tún sọ̀rọ̀ níta náà tó ń bú o. Ẹ bọ̀bọ̀ tó pàṣẹ yẹn lèmi náà blame o. Èmi náà ti sọ nínú ọ̀rọ̀ mi, fún ìpolówó ọjà, ẹ fẹ́ tajà ni, ẹ fẹ́ polówó ọjà ní, gbogbo nǹkan tí ò bá wù yín tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ contact ààrẹ +1 +1 202 855 1748, business only. Aago yẹn, ẹ dẹ̀ lè send message sí mi kí n má gbé ńjọ́ 3 torí kò ń ṣaago tí mò ń mú jáde bọ̀. Mo tún fi eléyìí ràn yín. Ẹ Ọlọ́run níjà olùgbàdì ayé o. Ẹ ní nǹkan tí mo mú dání, ẹ rí pé bí ọṣẹ ló rí ọṣẹ kọ́ o. Kí ni earpiece ni o. Ẹ jọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ti lọ gbọ́ra yín lóòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ lọ ṣègbádùn ilé ayé ni àgbọ̀dọ̀ má gbádùn. Tí ọkọ̀ bá láàrẹ̀ sọ̀sọ̀kùsọ̀ kàn mú rẹ̀ ń gan ni, kò sí ẹni tó ń kádìí alẹ́. Tẹ́ ẹ bá ti lọ gbádùn ara yín, ẹ má fi ọṣẹ tẹ́ ẹ fi fọ ìdí, tẹ́ ẹ fi fọ apá, tẹ́ ẹ fi forí, tẹ́ ẹ ti fi fọ abẹ́ yín, ẹ má fi ilẹ̀ lóòtẹ́ẹ̀lì. Tẹ́ bá ti ṣe, ẹ má ṣe mọ́ o.
Ẹ má jẹ́ kó tán yín.
Owó tèmi ní ni mo yá yín o. Ó bá wá wù yín lẹ́yìn ilé, ẹ lè gbé mi ṣe pé ó ti mọ́ra. Èpè tó ń gbé mi ṣe bẹ́ẹ̀ ni mò ń ṣoríire sí ní kí ni mo kàn ń gòkè. Àkàbà mi, Ọlọ́run ní jẹ́ ó jábọ́. Àkàbà tí yín náà ò ní jábọ́. Mo kí gbogbo yín, gbogbo ìbọ́dà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Alpha, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó mu àbí òmu? Ó mu yes àbí òmu? Ẹ̀rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ àbẹ́ ẹ̀rẹ́ kọ́? Ẹ̀rí pé ó lágbára gan, fantastic. Ẹ̀rí pé ó pakasọ, ó gbẹnu tán. Hey! Jésù o. Anyways, kò sí atótónu kankan tí mo tún fẹ́ rò lẹ́jọ́ mọ́, kí fídíò yìí kó má bàa gùn jù. Ohun tí mo wá fẹ́ sọ fẹ́ ìyá yìí bàbá nísìnyí pé ẹ wá bá mi raṣọ. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ nídìí àwọn agbádá up and down tó fine dáadáa, kò ń ṣe nǹkan tí mo lè máa tú yẹyẹyẹ. Ká ní ohun tí showroom wà sí, nínú showroom ló yẹ kí n nà sí. But tẹ́ bá nìdẹ̀, ẹ pè mí kájọ ṣe video call kí n fi wọ́n hàn yín. Àbí tẹ́ bá fẹ́ wo look ẹ̀ bó ṣe máa rí, ẹ pè mí, máa send ẹ̀ sí yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé mi ní mú òfò fún yín tí n bá sọ fún yín wípé àtàtò ìyọ́dún ó ta lẹ́nu, ó mú yes, ẹ trust me. Bákan náà dẹ̀ ni mo ní àwọn tí ò ṣàgbádá. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ long sleeve tọkùnrin, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ three quarter hand tó jẹ́ àwọn senator wears, ìbá bí ìbá ṣe wù kẹ́ ga tó, bí ìbá ṣe wù kẹ́ sanra tó, ẹ pè Lady K. Ẹ bá tún mọ̀ wá sanra àbí kẹ́ má ga púpọ̀ lẹ̀, ẹ pè mí. Mo ní wọn ní size by size, mo dẹ̀ ní wọn ní fine fine colour. Tẹ́ bá fi aṣọ white tẹ́ lè lò lọ sí wedding àbí tẹ́ lè lò lọ síbi burial, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo láṣọ white fọkùnrin, mo láṣọ white fobìnrin, ready to wear. Ẹ nídàá ti dára yín láàmú mọ́, ẹ nídàá àti máa wò pé à o ṣáṣọ ni ò ní jẹ́ kí n lọ sí party. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ pè mí, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí kẹ́ wá raṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi rajà, ẹ̀yin náà rí i pé yes, ó mú yes gidi. So aṣọ wà ń bí báyìí fún ẹ̀yin mummy, ẹ̀yin daddy, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ fẹ́ ṣe photoshoot ni, ẹ kàn nídìí àtàṣọ àti purse àti bàtà tẹ́ máa lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo wà ń bí ní sẹpẹ́ fún yín o. Sorry, ẹ aṣọ àti purse àti jewelries, mi ò ní bàtà, but ẹ bá fẹ́ kí n fún yín ní phone number yín tó ń ta bàtà, àwọn bàtà tó mú yes, àwọn Italian shoes, máa fún yín ní phone number wọn. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ rí bí face mi ṣe ń glow lẹ́nu ijọ́ mẹ́ta, kí láṣìírí ẹwà yẹn? Iléeṣẹ́ Danari Skin Care ni. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí face yín kó glow, tẹ́ fẹ́ look good, tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ look beauty, ṣé wọ́n pé birthday mi ti ń ṣe kí ni, ó ti ń load. Ẹ ìwòyí Sunday bá wọn lọ́jọ́ bí èèwọ̀ ẹ̀yẹ́ mẹ́yìn bàbá mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo wà available ní sẹpẹ́ sẹpẹ́ fún yín ní bíbá. Ojú òní tiwa mi ní wáyé tì. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ treat jẹ̀díjẹ̀dí, diabetes, ẹni ìdògùn máa ń pa wà, ẹ pè mí. Ẹ̀yin daddy mi, ẹ má jẹ́ kó fọ̀bẹ yìí jẹ́ yín ní iṣu. Ẹ lè ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ má jẹ́ kó tán yín. Tẹ́ bá ń gbọ́, ẹyẹ máa tàn wá. Ẹ má jẹ́ kó tán yín wípé ẹ ti dàgbà, èjì ló fà á tẹ́ fi lè ta bíọ́bíọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níwájú ọmọge, ẹ wá fẹ́ máa fẹ́ kọ́nà alẹ́, fẹ́ máa fẹsẹ̀ palẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀ jọ. Ẹ gbórí wọlé, kẹ́ pè mí, kẹ́ fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal.
TL Natural Herbal, ìlú Nàìjíríà ni wọ́n wà, kò síbi tí wọn ò kí ń send ẹ̀ sí. Mo dàgbà, mi ò lè pakuru wọn mọ́. Irọ́ ni o, ẹ̀ tọ́jú body yín. Tẹ́ bá tọ́jú body yín, tẹ́ lo oògùn tó dáa, tẹ́ jẹun gidi, ẹ máa dóbò dá, ẹ wò, ẹ máa dóbò dáadáa, ẹ máa náwó gidi. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel wa. Ire o.